Insure deal is already a deal. To be precise, let me inform you as we anticipate to see you in attendance in the forthcoming one-day Yoruba World Youth Conference, tailored for Saturday, August 26, 2023, from 11 a.m. American Eastern Time, which is 4 p.m. UK and Yoruba time. Theme: The Role and the Voice of the Youth to Structure Yoruba Nation. Holding globally via the Zoom network. Meeting ID 839 558 83292 and the passcode 790545. This one day Yoruba World Youth Conference will be very remarkable and impactful in our struggle, as many high profile worldwide personalities would be in attendance, ranking from Baba himself, Emeritus Professor Banji Akintoye, Yoruba national leader, also known as the Oracle of our time, Prophet Ayodele Ologunloluwa, youth leader in all diaspora from the United States, Comrade Oluwamayowa Omeyo, youth leader, Yoruba land, and guest speakers include Honorable Dr. Isaac Okebiorun Osi, CPMO Director General, Dr. Tunde Amzat, Assistant Director from Yoruba Land, Comrade Olayomi Koiki, aka White Lion from the United Kingdom, Mrs. Morenike Babington from Yoruba Land, Comrade Anike Praise from Yoruba Land, Comrade Kayode Emola, Assistant Director from United Kingdom, Mr. Babalola Dada from Yoruba Land, and Engineer Chief Muda Dayo Ogunshola from the United States. We also want to inform the entire Yoruba youth globally on how to join the Yoruba Nation Youth, especially those who have been aspiring to work and support this noble cause of liberation of Yoruba race, regardless of your location. You can contact Youth Leader to get registered free of charge. Don't forget, this one-day Yoruba Youth World Congress would be streamed live in all our platforms: Yoruba World Media, Omoboriowo Media, Koiki Media, Yeye Dara Kowe TV, Yoruba Kingdom TV, and all other Yoruba Nation platforms. For more enquiry on this program or how to become a member, contact +234 703 717 3355 or contact Prophet Ayodele Ologunloluwa, the Diaspora Youth Leader, directly on +1 803 846 1116. Yoruba Nation Youth, these days dog chases the rabbit proficiently. Announcer, Prophet Ayodele Ologunloluwa, Youth Leader in all diaspora for Yoruba Nation Youth. Insure deal is already a deal. To be precise, let me inform you as we anticipate to see you in attendance in the forthcoming one-day Yoruba World Youth Conference, tailored for Saturday, August 26, 2023, from 11 a.m. American Eastern Time, which is 4 p.m. UK and Yoruba time. Theme: The Role and the Voice of the Youth to Structure Yoruba Nation. Holding globally via the Zoom network. Meeting ID 839 558 83292 and the passcode 790545. This one day Yoruba World Youth Conference will be very remarkable and impactful in our struggle, as many high profile worldwide personalities would be in attendance, ranking from Baba himself, Emeritus Professor Banji Akintoye, Yoruba national leader, also known as the Oracle of our time, Prophet Ayodele Ologunloluwa, youth leader in all diaspora from the United States, Comrade Oluwamayowa Omeyo, youth leader, Yoruba land, and guest speakers include Honorable Dr. Isaac Okebiorun Osi, CPMO Director General, Dr. Tunde Amzat, Assistant Director from Yoruba Land, Comrade Olayomi Koiki, aka White Lion from the United Kingdom, Mrs. Morenike Babington from Yoruba Land, Comrade Anike Praise from Yoruba Land, Comrade Kayode Emola, Assistant Director from United Kingdom, Mr. Babalola Dada from Yoruba Land, and Engineer Chief Muda Ayo Ogunshola from the United States. We also want to inform the entire Yoruba youth globally on how to join the Yoruba Nation Youth, especially those who have been aspiring to work and support this noble cause of liberation of Yoruba race, regardless of your location. You can contact Youth Leader to get registered free of charge. Don't forget, this one-day Yoruba Youth World Congress would be streamed live.
In all our platforms: Yoruba World Media, Omoboriowo Media, Koiki Media, Yeye Dara Kuwait TV, Yoruba Kingdom TV, and all other Yoruba Nation platforms. For more enquiry on this program or how to become a member, contact +234 703 717 3355 or contact Prophet Ayodele Ologunloluwa, the Diaspora Youth Leader, directly on +1 803 846 1116. Yoruba Nation Youth, these days dog chases the rabbit proficiently. Announcer Prophet Ayodele Ologunloluwa, Youth Leader in all diaspora for Yoruba Nation Youth.
Mo kí gbogbo wa pé a very good afternoon and welcome. Níbikíbi tí ẹ bá ti ń gbọ́ wa, tí ẹ ti fẹ́ wò wá ní èní, as we are still almost into the conversation, mo kí wa pé a kú weekend ti olóyin. Èní ní 19th August 2023, and it's good to be back after some few days off. Let's say welcome to those of you that have joined us. We are still some few platforms away to set up the transmission. Saturday, 15:28 p.m. local time in London. We take one more from the upcoming. There's a lot of events coming up in the next couple of days and weeks. I'll be telling you everything we need to know. Let's sit back and let's enjoy the broadcast. Saturday, beautiful weather outside, and I hope the weather is great on your own side as well. My name is Olami Koiki, Koiki Media, Yoruba Nation activist, a journalist, and also Yoruba Come First.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá.
Ohun tó bá ti yá kan ò kì í pẹ́ mọ́. Ní kúkúrú èdè, ẹ jẹ́ ń já yín sí. Torí pé à ń retí ẹ̀yin pàápàá nínú ìjòkó ọjọ́ náà. Nínú àpérò àpapọ̀ ọ̀dọ́ Yorùbá àgbáyé ọlọ́jọ́ kan tó ń bọ̀ yìí. One Day Yorùbá World Youth Conference tí ó wáyé lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé, ọjọ́ 26 oṣù kẹjọ ọdún 2023. Tákọlẹ̀ rẹ̀ ń jẹ́ ipa àti ohun ọ̀dọ́ fún ọ̀kan ọ̀jọ̀kan ètò orílẹ̀-èdè Yorùbá. The role and the voice of the youth to structure Yorùbá Nation. Bẹ̀rẹ̀ látago 11 òwúrọ̀ America Eastern Time, tó jẹ́ agogo 4 ìrọ̀lẹ́ ní UK àti agogo orílẹ̀-èdè Yorùbá tíá. Lórí ìtàkùn ayélujára Zoom ni ó ti máa wáyé. Meeting ID 839 558 83292, nígbà tí password sì jẹ́ 790545. One Day Yorùbá Youth Conference yìí máa fàmì ọ̀tọ́lẹ̀ ó dájú. Àwọn ìlú mọ̀ọ́ká gbàgbọ́ jọ̀gbọ́ ọlọ́gbọ́n gbogbo ni ó wà níkàlẹ̀ lọ́jọ́ náà. Bẹ̀rẹ̀ látòrí bàbá wa Emeritus Professor Banji Akintoye, Yorùbá Nation leader, aka Oracle of our time, Prophet Ayọ̀délé Ológunlolúwa, youth leader in all diaspora láti USA, Comrade Olúwamáyọ̀wá Òmíyọ̀, youth leader láti ilẹ̀ Yorùbá. Lára àwọn olùbánisọ̀rọ̀ ọjọ́ náà sì ni Honourable Dr Isaac Òkèbíọ̀run Òsì, CPMO Director General, Dr Tunde Hamzat, Assistant Director láti ilẹ̀ Yorùbá, Comrade Káyọ̀dé Emola, Assistant Director láti UK, Comrade Ọláyọmí Kòìkí, aka White Lion, láti UK, Mrs Morenike Babintin láti ilẹ̀ Yorùbá, Comrade Anike Praise láti ilẹ̀ Yorùbá, Engineer Chief Muda Ayọ̀ Gúnṣọlá láti USA, Mr Babalọlá Dàda láti ilẹ̀ Yorùbá. Bákan náà láti ń fàkókò yìí sọ fún ọ̀dọ́ Yorùbá gbogbo wípé àǹfààní sì sílẹ̀ láti darapọ̀ mọ́ wa láti jẹ́ aṣojú tàbí ara wa lẹ́yìnkéyìí ìlú tẹ́ ẹ bá wà, nítorí wípé afẹ́kọ́wọ́jà ìkárí ayé ní kò pẹ́ kò jìnnà. Ẹ lè darapọ̀ mọ́ àpérò yìí live lórí ìkànnì Yorùbá World Media, Ọmọborí Owó Media, Koiki Media, Yèyé Dára Kowé TV, Yorùbá Kingdom TV àti gbogbo ìkànnì mìíràn tó sọ̀rọ̀ sókè fún ìjàgbara ilẹ̀ Yorùbá. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí tẹ́yin pàápàá bá fẹ́ darapọ̀ mọ́ wa lẹ́yìnkéyìí ìlú tẹ́ ẹ bá wà, ẹ lè pè tàbí kẹ́ WhatsApp +234 703 717 3355, tàbí kẹ́ pè Prophet Ayọ̀délé tí wọ́n jẹ́ youth leader in all diaspora gan lórí +1 803 846 1116. Yorùbá Nation Youth, ajásẹ̀yìn ló mọ ehoro òsì yín lé. Ìkéde ń dé sí tìgbẹ́ látọwọ́ Prophet Ayọ̀délé Ológunlolúwa, youth leader in all diaspora, lórúkọ gbogbo ọ̀dọ́ Yorùbá pátápátá.
Mo kí gbogbo alẹ́ nǹkan sí i níbi tí ẹ ti ń fi gbọ́ wa, tí ẹ ti máa wò wá. Mo kí gbogbo wa lẹ́ǹkan sí i. Let me first make some of the few announcements so that before ká tó máa wọnú ètò lọ. Lágbára Elédùmarè, àwọn Think Yorùbá First are coming up with an event tó máa wáyé ní London ní September 23rd, 2023. Think Yoruba First. They will be holding what we call Yoruba Day London Festival. Ìyẹn máa wáyé lágbára Olódùmarè, like I said, ní on the 23rd of this month. No, sorry, next month. Think Yoruba First. For you to know more details, tẹ́ bá lọ sórí Twitter and wọn. The importance of indigenous language in technology advancement. Advancement. That is going to be the theme of the day. They have a lot of guest speakers that will be coming. It's a ticketed event, so you might want to check them out on yorubaday.event. That is Think Yoruba First. Mo kí àtóbi mi lọ́mọ lẹ́ẹ̀kan sí i pé ẹ káàsán níbikíbi tí ẹ bá wà. Mo kí Professor Adébánjí Akíntóyè. Mo kí bàbá wa Chief Banji Ayílóge. Mo kí olóyè Dr. Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Bẹ́ẹ̀ ni mo kí YSDM. So lẹ́ẹ̀kan sí i, before we go into that again, Think Yoruba First. You can check them out on Twitter. I Think Yoruba First. They have quite a lot of ẹ̀gbọ́n mi máa wà níbẹ̀, ẹ̀gbọ́n mi sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ̀gbọ́n mi Barrister Ogun. I might see if I can play something on some of his speech. Barrister Ogun máa wà lórí ìjókòó níjọ́ náà lọ́hùn. And this is also in collaboration with Yoruba World Congress as well, Oduduwa TV and Radio. Quite a lot of collaboration there. Think Yoruba First. Also, next month, the mega rally. A ti sọ fún yín tẹ́lẹ̀ pé rally is part of the movement. Ọ̀pọ̀lọpọ̀ a máa béèrè pé why rally, why rally, why rally? Everywhere people protest and people rally. So rally is part of the movement and it's always been part of the movement. So ní next month, tẹ́ ẹ̀ bá wà aware, there's what they call the United Nations General Assembly. The United Nations General Assembly 2023. And I believe Tinubu will be making his way there as well next month, just as Buhari did for 8 years. So the United Nations General Assembly that is holding from the 18th of September 2023 títí dé 26. The Yoruba Mega Rally will be holding as usual, what they've done in the past àti tí wọ́n mọ̀ ṣe jù. Wọ́n wá ní ká kéde fún gbogbo ọmọ Yorùbá tó ń bẹ nílùú Amẹ́ríkà pé gbogbo ẹni tí ó bá ti gbọ́, ẹ fàyè sílẹ̀ ní kíákíá. Shalom, ká darapọ̀ mọ́ ètò tó ń bọ̀ ní Amẹ́ríkà, ìyẹn ní next month, tá a mọ̀ sí General Assembly, the United Nations General Assembly. It's a big event. Gbogbo world leader àti tó ń bára wọn jà. I'm sure maybe Putin might be going as well. I don't know. The only country that might not be going is Niger. Bí gbogbo wa ṣe mọ̀ pé there's a lot of crisis going on as we speak right now in Niger. So I'm not sure whether Niger coup junta will be allowed to travel to America to attend such an event. But I know that it's an event that brings in the good, the bad, the ugly of all the world leaders. Èmi ò mọ̀ èyí tó jẹ́ good, èmi ò dẹ̀ mọ̀ èyí tó jẹ́ bad. But what I know is that there's so many world leaders that are holding us back when it comes to Africa. So lágbára Ọlọ́run, fún gbogbo ẹni tí ó bá ní ààyè, ẹ make sure pé ẹ lọ sí America, especially those of you in America anyway. You don't have to travel down there. All you need to do is just attend the event. So more information and details will be communicated to you as we continue to promote this agitation. So ìyẹn máa wáyé lágbára Ọlọ́run, ìyẹn lọ bẹ́ẹ̀. Next week, Saturday, there is also going to be an event put together called the Yoruba Nation Leaders Office, and the CPMO is called the Yoruba Nation Youth. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ wa wọn àwọn care. "I'm not interested in Yoruba Nation." That's fine. We just hope that it will not be too late before you be part of the movement. That's all I can say. We cannot force you to be part of what you don't want to be. We can encourage you to support it, especially in tó bá jẹ́ ọmọ Yorùbá. I'm not talking about Igbo, I'm not talking about Hausa. Ọmọ Yorùbá ni mò ń bá sọ̀rọ̀. Ìwọ tó bá jẹ́ ọmọ Yorùbá, tó bá ní kò sí tó kùn ẹ́ pé you are not interested in this movement, you prefer to be called Nigerian, that's okay. Nobody argues with you and we're not going to fight you. It is your own prerogative to decide whether you want to be part of it or not. But lágbára Ọlọ́run, the next week Saturday, the Yoruba Nation Youth event is going to come up under the leadership of our leader, Emeritus Oracle Professor Adebanji. Gbogbo ẹni tẹ́ bá ń ṣe flyer, ẹ bá máa fi Adebanji sórúkọ bàbá. Very, very important, because Ade means a lot when we are putting names out, not just Banji. His name is Adebanji Akintoye. He's the Yoruba Nation leader. A ní Afẹ́nifẹ́re tí Pa Fáṣọ̀rántì àti àwọn bàbá tí ó kù tá mọ̀ sí Banji, no, yeah, Pap Adebanji, yeah. What's that other one name? The Afẹ́nifẹ́re. But when we talk about the Yoruba Nation struggle, Baba Akintoye ló wà ní lead. So don't mix it up. A ní ọ̀pọ̀lọpọ̀ àgbàlagbà nílẹ̀ Yorùbá, but tá a bá ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation campaign movement, Adébánjọ. Yeah, I met him in Nigeria, but unfortunately, won't allow me kí n ṣe live or recording to confirm part of what he was telling me and Igboho, but that's fine. But I know it's part of Yoruba Nation campaigner, but àwọn kan ṣe tiwọn lábẹ́lẹ̀ ni. So next week Saturday, ní agbára Elédùmarè, EST, which is aago 4 àwa máa sọ pé ní London. So this time next week Saturday, a ti máa prepare for this event. Kọ́lọ́n kó dé mi sí kó ṣọ́wa dìgbà yẹn. I pray nothing happens to any one of us, whether we are outside Nigeria or we are inside Nigeria. It does not matter wherever you are. I pray that we will be alive to witness many years. People die every day anyway, so not literally in Nigeria alone. People die every blessed day. Ẹni tásìkò bá ti tó, kò sí tó máa dá dúró, ó máa lọ náà ni. Àkànbẹ Ọlọ́run pé kí Ọlọ́run kó fún gbogbo alẹ́ mi gígùn, ká dẹ̀ witness ètò àgbédání. So ní next week, bàbá wa Akíntóyè tún máa láǹfààní àti jókòó ti àwọn ọmọ wọn. Kò ń ṣe pé gbogbo àwọn bàbá tó kù náà, they are not bàbá fún wa. Bàbá náà ni gbogbo wọn jẹ́. Ó kọ́ ẹ pé direction àti ibi táwọn wọ́n believe pé restructure Nigeria can still work. I don't know. I'm not too sure if that is going to happen, but we see how it goes. Àbúrò wa, ẹ̀gbọ́n wa, ọmọ wa dáadáa tó ń ṣiṣẹ́ takuntakun nílé, kò sẹ́ni tó máa sọ pé òun ò mọ ẹni tó ń pè ní Òmeyọ̀. Tó o bá mọ ẹni tó ń pè bẹ́ẹ̀, bí àfòdí kan àbí ìdí kejì, just for us to show you the image, that's Omeyo. Very hardworking, dedicated. He's a youth. Kò mí pé tá a bá sọ pé youth, àìmọye youth náà ti ní ọmọ lọ́wọ́ tó ti di bàbá, but when you are still below 40, you are a youth. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí tí ẹ ti ń darapọ̀ mọ́ wa. Ẹ jẹ́ kí n ṣe àwọn announcement yìí because ó ṣe kókó, because this announcement is important when it comes to Yoruba Nation conversation. So Comrade Olúwamáyọ̀wá Omeyo, òun ni youth leader nílé, ó máa wà lórí ìjókòó ní ọ̀sẹ̀ tó ń bọ̀ lágbára Elédùmarè. Bẹ́ẹ̀ ni bàbá wa Prophet Ayọ̀délé Ológunlolúwa is also a youth. Èmi mọ̀ bí bàbá ṣe jẹ́ youth báyìí o, in all the diaspora, but youth náà ni wọ́n. Ẹni tó bá pé 50 náà, ọ̀dọ́ náà ni, kò ṣe bẹ̀rẹ̀ ayé jẹ náà ni, àbí kò yé yín nísìn? Ìyá tó bá pé 50 náà, ọ̀dọ́ náà la máa pè é, but ẹ bá ti ń pé 60, ó yẹ ká máa fún yín ní bus pass ní o, kẹ́ máa fi travel kiri. Tó bá yẹ pé àti ní country tiwa, à ní mummy, no, mummy kẹ̀, grandma, ó yá, ibo lẹ fi lọ? Ẹ farabalẹ̀ tá a bá ń sọ̀rọ̀, a ní kankan ṣe òmeyọ̀ o. A ní program wà next week. Ara ń ta ṣe máa ń repeat ọ̀rọ̀ léraléra torí pé bí gbogbo wa ṣe fẹ́ gbọ́rọ̀ yàtọ̀. Kí ló ṣẹlẹ̀ sómeyọ̀? Ṣàṣọ pé òmeyọ̀ kankan ṣe nísìn. A ní next week, a fẹ́ ní program tó jẹ́ ọ̀dọ́. Òmeyọ̀ ni youth leader nílé. Tá a bá ti ń sọ̀rọ̀, device tẹ bá ń lò tó bá da, ẹ fọmọ́lẹ̀ kẹ́ lọ rà míì. Earpiece tó bá ń dà yín láàmú, ẹ jù sígbó kẹ́ lọ rà míì, torí pé it takes time àti over 30, 40 minutes láti ń try láti set up. Kò dẹ̀ ní wá da ká máa sọ̀rọ̀ kẹ́ má gbọ́n tá à ń sọ. So bí a ká tó increase the volume yẹn níbí by there. Mo bẹ̀rẹ̀ kí ọkàn máa pe line mi, because ẹ mọ̀ pé tí bá ti wà on, ìgbà yẹn lẹ́lòmíì máa mọ̀ pé òun fi pè. Do not call me when I'm live, please, and I'm not going to turn my phone off because of you. And I will know tó bá pè mí, moment tó wà lórí program, moment tó ti change orúkọ wọn, especially àwọn tó ti tẹ̀lé campaign Dúpẹ́ Wèrè lọ, wọ́n sì fi wá gbọ́n tí Kóìkì fi sọ àti pé níbo ló ń lọ. So tẹ́ bá ṣẹ̀ wọnú program, ẹ farabalẹ̀. Ìsídà kẹ́ lọ sí the platform tẹ́ ti lè rewind, but along the line we will continue to repeat the same thing. So ní next week, Yorùbá Nation Youth event ń bọ̀. Gbogbo intan ṣe yìí, ọ̀pọ̀lọpọ̀ àtún máa béèrè pé kí lẹ̀ ń ṣe gan, kí lẹ̀ ń ṣe gan lórí ọ̀rọ̀ Yorùbá Nation, torí pé bó ṣe yé. Kí ni mo tẹ̀ fi tọ́ná fún àtọ́nájàre máa tún máa jẹ́ iná, kì í ṣe free ní London. So ẹni tó bá ti rí mi ju báyìí lọ, kẹ́ fi torchlight sórí fóònù yẹn, àti lọ tọ́ná nísìnyí, àtún máa jẹ náà náà ni àníìdí náà. Ọ̀sán láwà, ojúmọmọ ni mo wà, so I don't think it's too dark for you to see me. Àwọn kan tẹ̀ ń gbọ́ program yìí tí wọ́n rí mi anyway, audio nìkan ló ń gbọ́. So gbogbo event à ń sọ yìí, èèyàn kan send message sí mi, ó ní Kóìkì, DSS wà lórí program ẹ̀. Mo ní ìwọ́ṣẹ̀ mọ̀ yẹn ni. Ó ní gbogbo Zoom meeting tá a máa ń ṣe yẹn, tá a máa ń fi ID síta, ó ní àwọn DSS náà wà pẹ̀lú wa. Wọ́n ní tí DSS bá wà pẹ̀lú wa nǹkan, kí ni ká wá ṣe sí yẹn? Àtayébáyé ni CIA ti ń pa African leaders, wọ́n pa Thomas Sankara, gbogbo àwọn tó ti padà nù. So kì í ṣe awo la gbé dání ni. Bó bá wọn DSS kó jókòó, kó máa follow tá à ń sọ. Ó wá ní kájọ káyé máa fi Zoom link síta. Mo ní gbogbo Zoom link tá a bá fi síta, ìtì bá fẹ́ gbọ́ direct, tí mo fẹ́ gbọ́, tí mo dẹ̀ fẹ́ kí gbogbo yín gbọ́, tí mo dẹ̀ fẹ́ kí CIA àbí CIA, màá fi sétí mọ́ sí mi, màá whisper sétí mọ́ sí mi, màá wá lóyá, màá wá tẹkọ̀, ó yá, máa lọ Benin Republic. Tó bá ti wá dé Benin, bá mi tún sétí Ìgbòho again, torí pé àkì mọ̀ Masbi lè wà níbẹ̀, àwọn tó kù náà wà níbẹ̀, kọ́ má bàa gbọ́n tẹ fi wá sọ. Ìdí tí mo ṣe ń rán ìyá mi lọ sí Benin Republic nìyẹn. Màá tẹ bá tó wá dọ́dọ̀ bàbá wa Professor Adébánjí Akíntóyè, ẹ tún bá mi whisper sí létí. Ẹ̀hẹ́n. That way, kò sẹ́nì kankan tó máa gbọ́n tí mo fi rán wọn. And I've done that three times now tí mo sì mi ti lọ sí Benin. Wọ́n bá mi lọ jíṣẹ́ ni fún Ìgbòho, torí àwọn kankan wà tí mo fẹ́ sọ fún Ìgbòho. Ìgbòho dẹ̀ ní kí n má tí wà, pé kí n ṣe sùúrù, ó lè mi ò ní láti wá. So táwọn kan bá wá ń béèrè pé kí ni à ń ṣe gan lórí ìrìn àjò yìí, ara ẹ̀ náà ni eléyìí tí wọ́n tún fi ṣe lọ́sẹ̀ tó ń bọ̀. Gbogbo ìgbà náà là ń ṣe. Technology ti wà. Mo wà away kò mean anything.
Mo wà ní London, kò mean anything. Ìjọ ní níjẹta kọ́ ni, almost a bẹ̀rẹ̀ meeting yẹn ní 2 o'clock, 1, 2, 3, 3 hours. Àwa NUJ, kò ń ṣe àwọn NUJ tọ̀dọ̀ tí yín ní Nàìjíríà o, torí àwọn yẹn ti compromise. NUJ tí mo jẹ́ member wọn ní UK, àwa ṣe àwọn ìpàdé kan, Zoom ní gbogbo wa lò, gbogbo wa kọ́ la wà ní the same location. So gbogbo ìfẹ́ ṣe lórí online yìí, nǹkan pè ní technology nìyẹn. Àbí nǹkan fi make sure pé kò ní nǹkan tí mo gbọ́dọ̀ fi síta, torí n tí bá ń ṣe live, ẹlòmíì náà. Mo sọ fún yín pé ní Sultan of Sokoto, wọ́n ní studio fún mi, so gbogbo nǹkan tí bá gbé síta, wọ́n gbọ́dọ̀ capture lẹ́sẹ̀kẹsẹ̀. So mo fi make sure pé, sorry, every, mo sọ fún yín pé mi ò kì í ṣe blogger, èmi ò dẹ̀ ń ṣe vblog, mo dẹ̀ ń ṣe blogging, journalist ni mí. Ó lè tí mò ń san every month as a member. Àwa ṣèpàdé. So tẹ bá ní kí là ń ṣe lórí Yorùbá Nation, ìwọ náà wá darapọ̀ mọ́ tó fi ṣe ní next week. Tó o bá tẹ̀ fẹ́ Yorùbá Nation, a ní kẹ́ má support olóṣèlú, a dẹ̀ ní kẹ́ má support àwọn politicians yẹn. Ta ló ilé ayé ìdẹ́ ẹ̀dùn gan sẹ̀? Ṣé nígbà tó fẹ́ mọ́mọge ní títì àbí tó fẹ́ mú ọkùnrin ní títì, ò ṣáà sọ fún mi bó ṣáà ṣe wọn ló ṣáà ṣe lọ mu ẹ̀? So o lè gbé Yorùbá Nation gan dání kó tún jù sílẹ̀, kò matter. But àwa kan ti takú ti Jésù, àti takú ti ànábì, àdẹ̀ takú ti oníṣẹ̀ṣe. Ó ṣe gbogbo nonsense tó ń lọ ní gbogbo ẹ mọ̀ pé mi èyí tí máa fi dá wọn lóhùn. Àwọn kọ́tà ń pè mí, Kóìkì ò ṣe program lórí tó lọ ni. Mo ní èmi ti dá wọn lóhùn lórí social media platform tèmi. Àwa gbọ́dọ̀ remain focus. Àwọn kan ní àwọn ọmọ kinní kan state yẹn, a máa ń gbọ́ yín dáadáa. Bomb bastard, kò ní dáa fún gbogbo yín, bomb bastard ní. Tá bá ti gba country wa tán, UK dí pẹ̀lú gbogbo àwọn tó fẹ́ ní extreme view. Mo mọ bó ṣe dí pẹ̀lú wọn. So ẹ̀ ń gbọ́ mi, kí ló wá matter? Èmi ò bẹ́ anybody pé kó gbọ́ mi, ẹ bá máa gbọ́ mi. In tó máa yẹ kẹ́ gbọ́ Yorùbá Nation, ó súnmọ́ bọ̀ ni. Bí Tinubu ò bá lọ sógun yẹn, ọmọ àlè ni. Ó gbọ́dọ̀ lọ sógun yẹn pẹ̀lẹ́ ECOWAS. Mo ní sọ jù bẹ́ẹ̀ lọ. Àìtí ìbẹ̀rẹ̀ tó mo sì ń ṣe preambles ni, ó tó jọ mẹ́ta. Mo kí ìyá tó bí mi lọ́mọ, mo kí gbogbo ẹ̀yin alálùbáríkà tẹ̀tí gbórí wọlé. Ìyá wa Ìyábọ̀ Olúbùnmi, mo rí ìyá mi Grace Olúṣọ̀tọ̀. Ojú kọ̀ọ̀kan báyìí mo fi ń wo gbogbo kámẹ́rà. One, two, three, four. A ti padà sórí Twitter. Mo wà live lórí Twitter báyìí, I hope so. Mo ti rí ṣe díẹ̀, àdúrà wa gbà. So mo ní láti máa fi fóònù ṣe mọ́ nìyẹn. Àkọ́ máa make sure pé ìjọ́ ta bá fẹ́ lo fóònù, fi wà lazy díẹ̀ nìyẹn. So ẹ jẹ́ kí n wo àwọn ọmọ Biafra kúkú fẹ́ gbọ́n tí mò ń sọ bọ̀, kò yé wọn ẹ̀. Àwọn Yorùbá sí lórí Twitter. A ti ṣe Twitter space méjì, ààrẹ nìkan kan ààrẹ pẹ̀lú bá ṣe post ẹ̀, a post ẹ̀ káàkiri. A máa wà lórí Twitter, a máa wà lórí Twitter space. Àwọn ọmọ Ìgbò yẹn ó jókòó síbẹ̀ pa, even though pé òyìnbó náà làwọn ọmọ yẹn sọ. Ààrí Yorùbá kankan lórí Twitter space. Ah, mo wà lórí Simon Ekpa lánàá. Bó ṣe wọlé báyìí, wọ́n ti wà ní 700, 800 tó fi gbọ́n tó fi sọ. Àwa nísìn gossip, ẹni fẹ́ èèyàn kan náà fẹ́ kó sómi, wọ́n ní kò wá kó sómi. Èèyàn kan yàtọ̀ wà kó sómi kan, tó bá kó sómi, kí ni ìyàtọ̀? Àwọn táwọn pariwo Yorùbá Nation fún tọ̀dá wa lóhùn kàyí má jù in tó dùn lọ́kàn ni pé ọkùnrin kan tọkùnrin pọ̀ nílẹ̀, ibẹ̀ kan ni mò ń lọ. A ní kẹ́ wá sórí Twitter, ẹ wá sórí Twitter. Àwọn kan tí ní kí n ṣàlàyé fáwọn báwọn làwọn ṣe máa ṣe Twitter. Twitter space méjì làwọn ọmọ yẹn ti ṣe. Ẹ̀rìn yẹn kan béèrè long time. Ẹ wá sórí Twitter. Twitter space méjì, ìkẹta ló máa ṣe lálẹ́ yìí pẹ̀lú topic tó dùn dáadáa, tó dùn dáadáa. Àwọn Ìgbò yẹn jókòó pa síbẹ̀ wọn nítorí pé Yorùbá media ni. Ààrẹ àwọn Yorùbá rárá ní Twitter space, ààrí Yorùbá. Anyway, ní next week, lágbára Ọlọ́run, Yorùbá Nation Youth Event ń bọ̀. So wọ́n ní ká kéde fún yín, ká polongo fún yín, kẹ́ pàdé wa. DSS tó fẹ́ wá gbọ́ náà, ìwọ náà máa bọ̀.
Bí ẹbí tó bá ti ń gbọ́, wàá sí létí. Sójà tó fẹ́ wá gbọ́ máa bọ̀. Ah, wọ́n náà pata tí wọ́n sójà, ó máa ṣe ilé ló lọ tààràrà. Kọ́lọ́n fọ́run kẹ́wọn. Nigerian soldier, wọ́n ambush Nigerian soldier. Ṣé o mọ̀ pé tó bá ti ambush Nigerian soldier, ìwọ gan safe? Ìwọ tó ń wò mí, èmi náà safe ní bíbá, torí nǹkan kan lè ṣèyàn, anything lè ṣẹlẹ̀. Kọ́lọ́ à ń bẹ Ọlọ́run náà ni. But Nigerian soldier tó ń ambush, o mọ̀ pé kò sí security Nàìjíríà. Ìlú yẹn lẹ wá ní káwa wá jókòó sí kẹlẹ̀ bá kidnap wa. So ní next week, ẹ pàdé wa. Mú pen àti paper. Tó bá tẹ́bi bá ń ṣe program, ẹ gbọ́dọ̀ ní pen and paper lẹ́gbẹ̀ẹ́. Ẹ máa jot nǹkan kan sílẹ̀. Lecture room lẹ́wà, orí Zoom ló ti máa ṣẹlẹ̀. Ẹ wá mú pen and paper. Tí bá ti ń pe nọ́mbà yìí, ẹ máa kọ sínú comment section. Ẹlòmíì kò ẹ pé nínú lecture, a mọ̀wé jura wa lọ, brain yìí ṣiṣẹ́ jura wọn lọ. Ẹlòmíì lè accumulate ní quickly, ẹlòmíì á máa dissolve díẹ̀ díẹ̀. Ó yá, kọ nọ́mbà yìí sílẹ̀. Zoom ID number 83955883292. Ṣé n tó pè ṣé mo pa àwọn kan ní capture ẹ̀? Zoom ID tẹ́ fi wọlé next week. Bóun ẹ̀ kó wọlé as fake person, kò matter. Níta fẹ́ sọ bẹ́ẹ̀ ju pé Yorùbá nation lọ. Ṣó rò pé tá a bá fẹ́ sọ̀rọ̀ àṣírí, inú Zoom yẹn náà láti máa wá sọ̀rọ̀ àṣírí? Ẹ a máa sọ̀rọ̀ àṣírí, a máa sọ̀rọ̀ àṣírí nínú Zoom. Ṣé mi mo ní Zoom ni? Tèmi bá fẹ́ sọ̀rọ̀ àṣírí, ọ̀rọ̀ àṣírí mẹ́ta ni mọ̀mísí mi ti gbé lọ sí Bẹ̀nẹ̀ fún mi, tí kò sẹ́dá kan tó tún lè mọ̀ ju èmi àti mọ̀mísí mi àti Ìgbòho lọ. So Zoom ID yẹn lẹ́ẹ̀kan sẹ́kọ́ sílẹ̀: 83955883292. Òun lẹ máa fi wọlé ní next week. Ó wá ní passcode. Wàá wá fi passcode yẹn sínú ẹ̀. Wọ́n ń pè ní 790545. Tó bá ti wọlé, wàá gbọ́ àwọn ọ̀rọ̀ ìdí. Ọmọ ìdí tèmi ń sọ ó lè tún yàtọ̀. Wọ́n fèmí náà ní topic tí máa sọ̀rọ̀ lé. Kọ́lọ́n jẹ́ ń rí ṣe ní next week lágbọ́rọ̀ Ọlọ́run. Bàbá wa Dr. Isaac Òkèbí ọ̀run kò sí. Màmá ìtì fọ àti ìrówó rà mí. iPad mi ti máa fi ń ṣe monitoring àti fọ àti ní kọ́ rà mí fún wa, ọ̀rà mí. Ẹ̀rín àtẹ̀ máa pa mí. Mo wà nínú meeting àwọn àti journalist ní níjọ ọ̀sẹ̀ yìí náà ni. Ṣẹlẹ̀ tẹ́ ń gbọ́ BBC, tó bá ṣì ń follow BBC Yorùbá, ó yẹ kó delete kó anyway máa nánà bí alẹ́ nǹkan kan ṣáwó lò. Tó bá rí bá ṣe ń knock BBC off, ṣé o mọ̀ pé BBC ò employ black people ṣá? Mo sọ pé èmi ò kì í ṣe blogger. A wà nípàdé journalist, àwọn àgbààgbà journalist. Mo rí àwọn Yorùbá bíi mẹ́ta kan níbẹ̀. Profile wọn mo kà á, àwọn yẹn ti UK ń bẹ̀ lọ́wọ́, àwọn gbòógì journalist làwọn náà. Àwa jọ pàdé ẹ̀ nínú àkójọpọ̀ ẹgbẹ́ la wà nínú ẹ̀. Mo wá ń wonder tá a bá rí àwọn Yorùbá tá a bá ń BBC Yorùbá ló ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, ẹ̀yin ẹ máa pọ́n BBC lé báyìí o. Tẹ bá rí àwọn òyìnbó bó ṣe ń knock BBC, tó ṣe ń knock ẹ̀. Ta ló náà sí lórí Twitter? Àdúgbò lẹ́yìn wà? A wà lórí Twitter. Azeez, mo kí ẹ jàre. Mo ti Koiki Media. Mo ń bọ̀ ní Miami agbára Ọlọ́run. Ẹni bá ní mò ní wá Amẹ́ríkà rọlẹ̀ pa, mo fẹ́ dé tán. BBC tẹ́yìn pọ́nlé yẹn, mo ì tí bẹ̀rẹ̀ program, mo sì ń ṣe preambles ni. Tẹ bá rí bọ́ ṣe knock BBC, mo wá ń wonder táwọn ọmọ Yorùbá ẹ wá gbé BBC, ẹ wá gbé BBC yẹn lé, wọ́n gbé BBC pọ́nlé BBC, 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 BBC Yorùbá. Tó bá rí àwọn àgbààgbà journalist tó ń sọ̀rọ̀ nípa BBC, wàláì, ò ní fẹ́ gbọ́ BBC mọ́ láyé ẹ̀. Kò matter àti BBC ti bí àti ti ok nígbà tí ti bí báyìí bá wà bias, BBC ti UK ó wà bias. Ìwọ wá expect BBC Yorùbá kó wà ṣé pẹ̀lú mobile phone wọn tó máa fi ń ṣe streaming? Tó bá ti wá bẹ̀rẹ̀ streaming, ẹ̀ wá rérò, èrò á máa lọ síbẹ̀, èrò, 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 èrò. Tó bá gbọ́ analysis tó 3 hours la fi wà nù pàdé yẹn. Tó bá gbọ́ àwọn analysis tó ń sọ̀rọ̀ lórí BBC, tó bá rí statistics, wọ́n ní wọ́n jẹ́ kí dúdú lọ sókè nínú ọ́fíìsì wọn ní BBC. Wọ́n employ wọn débi pé wọ́n máa promote wọn. Mo pity àwọn ọmọ yín tó ń bẹ ní UK tó fẹ́ ṣe journalism àbí journalist àbí tó wà into media. Ọlọ́run á jẹ́ kọ́ employ wọn sí BBC. Wọ́n ní jẹ́ kó lọ sókè, ojú kan ló máa wà. That conversation yẹn, ó deep débi pé kò ṣe máa ṣàlàyé fún yín, but báwo ló ṣe fẹ́ yé yín? Tòtẹ́ mi bá jókòó sígbà tí mò ń sọ̀rọ̀, torí pé èmi ti lọ gbọ́n táwọn èèyàn ń sọ, àwọn àgbààgbà journalist láti ọmọ Asian, àwọn ọmọ Pakistan, àwọn tó torí wọn tó ń ṣiṣẹ́ burúkú burúkú. Bèbí kan ní BBC lòún bá ṣiṣẹ́, wọ́n promote ẹ̀ nígbà wo lè fi promote ẹ̀? BBC yẹn lẹ́yìn wá pọ́nlé. So next week, ẹ darapọ̀ mọ́ wa lọ́n the 26 lórí Zoom. Bàbá òkè bí àrùn kò sí máa sọ̀rọ̀ níbẹ̀. Ẹ mọ̀ọ́lá, Comrade Káyọ̀dé mọ̀ọ́lá, ó máa ń kọ article every weekend. Tó bá kọ article ẹ̀, inú àwọn máa dùn. Engineer Chief Muda Dayo, àwọn náà máa sọ̀rọ̀ ìyẹn ní next week. Assistant Director Mr. Tunde Amsat, àwọn náà máa sọ̀rọ̀. Ìyá wa Anike Praise, ìyá yẹn ń ṣiṣẹ́ takuntakun, látẹ̀ ti bínú sí mi, sister mi dáadáa ni. Ní Mr. Koiki, mo ti pè é títẹ̀ dá mi lóhùn. Mrs. Morenike Badminton Aṣáyè, àwọn náà máa sọ̀rọ̀. Mr. Babalọlá Dàda máa sọ̀rọ̀. Mo ti rí yàn kan, ó ní irọ́ pọ̀, irọ́ pọ̀. At least èmi ò ṣáà tí ì dàbí Tinubu. Ẹ jẹ́ mo yóò yà, mo ń bọ̀ lọ́dọ̀ yín. Mo wà very comfortable níbi tí mo wà. Bí àṣà bàbá Èkìtì, kọ́lọ́ bá ń dúró ti bàbá yẹn, á wà nù. Ah, máa ń like serene view bàbá Èkìtì yẹn pé ah, kémi náà ríru environment yẹn, kí n dúró sábẹ́ igi, kátẹ́gùn máa fẹ́. Aná àwa tá a wà ń lo òyìnbó, tó bá fi ra mọ́tò, bá ní £500 wà ra mọ́tò, insurance ló kọ́ máa ṣẹ́ léṣe. Ìyàwó mi láàárọ̀ ìhun tẹ̀mọ́ tó ń wá, ó ṣà ń kó gbóúnjẹ yẹn bọ́ lẹ́nu freezer mọ́ àwọn pé ṣé kò ń ṣe pé a fẹ́ dànù ṣàtórí àìtí lówó rà mí o. Jẹun kálukú wà òkè. Tó o bá ti kọjá àyẹ nílùú òyìnbó, tó o dẹ̀ wọ mọ́tò tó o ní ṣé ọ̀n tẹ̀lé wọ mọ́tò tó ní brake nílùú ìṣà? No, èmi ni kò máa dúró dè. Mo fẹ́ dé Nàìjíríà tọ̀ òmùgọ̀. Ó ní kí n máa bọ̀ Nàìjíríà. Daddy ẹni kó lọ sọ fún kó máa bọ̀ Nàìjíríà. Born bastard. Mo ti fẹ́ wá mú Nàìjíríà. Nàìjíríà tẹ̀ ń pààyàn, tẹ̀ ń gé tẹ̀ ń gé abẹ́ àwọn èèyàn. Girl nọ́ọ̀sì kan lọ gé abẹ́ ẹ̀, wọ́n gé dànù nìbàdàn bẹ́ẹ̀. Mo ń bọ̀, mo ti dé tán. Èmi ni kẹ́ máa dúró dè. Tó bá yá, gbogbo yín máa bọ́ sójú títì. Born bastard. Ẹ yẹ ká play anthem ká wá máa wọnú ètò. Mo kí ẹ wà látà, èèyàn ti Koiki Media. Mo dé tán, èmi ni kẹ́ máa dúró dè. Ẹ máa dúró dè mí, ẹ máa dúró dè Ìgbòho, ẹ máa dúró dè bàbá Akíntóyè. Tó bá yá, everybody máa bọ́ sójú títì. Ṣùgbọ́n ti ní kó máa pín palliative fún yín nísìn. Ṣó ti dádúgbò ẹ̀ àbó sì kù díẹ̀? Kò tí dádúgbò ẹ̀. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí. Ẹ rò pé èrò lèmi nídìí ní bíbá. Èmi ò nídìí èrò. Àwọn ọlọ́pọlọ tó lè digest, tó lè gbé nǹkan kalẹ̀, tó lè farabalẹ̀ gbọ́n tá à ń sọ. Nígbà tí mo ti ń sọ̀rọ̀ BBC nísìn, àwọn tó wà ní UK wọ́n ti ní understanding tí mò ń sọ kíákíá. But ẹni tó wà Nàìjíríà ní sáà máa pé kí ni Koiki ń sọ, BBC, ah, BBC Yorùbá, BBC Pidgin, ẹ lè ní understanding ẹ̀, ó difficult fún yín. Ẹ má dá lóò, mo ti gbá wèrè ẹ̀ dànù. Ọmọ àlè ni. Ojú mi ká gbogbo tó ń lọ nínú platform. Ẹni tí bá fẹ́ response máa response, ẹni tí bá fẹ́ response máa ní response. Ẹ̀yin born bastard, ó yá, gbóhùn sókè. Iṣẹ́ wà fórílẹ̀-èdè. Ẹ jẹ́ ká máa gbéga, ká gbéga, ká gbéga. Ìgbàgbọ́ o, bá ti bí ẹrú o, Ká ṣiṣẹ́.
Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá.
Ìṣọ̀kan.
Ìṣọ̀kan àtòmìnira.
Ní kẹjẹ́.
Ní ẹ jẹ́ ká máa lépa.
Tẹ̀síwájú.
Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára.
Ẹ̀yọ́ ọmọ Odùduwà.
Ọmọ Oòduà dìde.
Ẹ ká bọ́ sípò.
Bọ́ sípò ẹ̀tọ́ rẹ.
Àwa ni
Ìwọ ni Ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
ìmọ́lẹ̀. Kẹ̀kẹ́ kántì Nàìjíríà, èèyàn máa lè kí ló wà Nàìjíríà tí mo fi wá mú Nàìjíríà, ìlú tẹ̀ ń jẹra yín lẹ́sẹ̀.
In short, deal is already a deal. To be precise, let me inform you as we anticipate to see you in attendance in the forthcoming one-day Yoruba World Youth Conference, tailored for Saturday, August 26, 2023, from 11 a.m. American Eastern Time, which is 4 p.m. UK and Yoruba time. Theme: The Role and the Voice of the Youth to Structure Yoruba Nation. Holding globally via the Zoom network. Meeting ID 839 558 832 92 and the passcode 790545. This one day Yoruba World Youth Conference will be very remarkable and impactful in our struggle, as many high profile worldwide personalities will be in attendance, ranking from Baba himself, Emeritus Professor Banji Akintoye, Yoruba national leader, also known as the Oracle of our time, Prophet Ayodele Ologunloluwa, youth leader in all diaspora from the United States, Comrade Oluwamayowa Omeyo, youth leader, Yoruba land, and guest speakers include Honorable Dr. Isaac Okebiorun Osi, CPMO Director General, Dr. Tunde Amzat, Assistant Director from Yoruba Land, Comrade Olayomi Koiki, aka White Lion from the United Kingdom, Mrs. Morenike Babington from Yoruba Land, Comrade Anike Praise from Yoruba Land, Comrade Kayode Emola, Assistant Director from United Kingdom, Mr. Babalola Dada from Yoruba Land, and Engineer Chief Muda Dayo Ogunshola from the United States. We also want to inform the entire Yoruba youth globally about joining the Yoruba Nation Youth, especially those who have been aspiring to work and support this noble cause of liberation of Yoruba race, regardless of your location. You can contact Youth Leader to get registered free of charge. Don't forget, this one day Yoruba Youth World Congress would be streamed live in all our platforms: Yoruba World Media, Omoboriowo Media, Koiki Media, Yeyedara Kuwait TV, Yoruba Kingdom TV, and all other Yoruba Nation platforms. For more enquiry on this program or how to become a member, contact +234 703 717 3355 or contact Prophet Ayodele Ologunloluwa, the Diaspora Youth Leader, directly on +1 803 846 1116. Yoruba Nation Youth, these days dog chases the rabbit proficiently. Announcer Prophet Ayodele Ologunloluwa, Youth Leader in all diaspora for Yoruba Nation Youth.
Mo fi tẹlẹ́dùmarè tọba tó dá gbogbo ọmọ ẹ̀dá ádámọ̀. Bẹ́lẹ́dùmarè ti dá gbogbo àgbáyé ó yàtọ̀. Tó bá like irú fìlà báyìí, ẹ̀ máa sọ website tó ti lè get ẹ̀ fún ẹ. Ẹ̀yin tẹ́ wà lamẹ́ríkà, tẹ́ bá like irú kan báyìí tí mo dé yìí, ó ní website kan tẹ́ ti lè máa get ẹ̀ lamẹ́ríkà, máa send ẹ̀ sí yín. A ṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ ètò báyìí ní 6 minutes past 4 p.m. nílùú òyìnbó, a ní 6 minutes past 1600 hours. Mo kọ́kọ́ kí ọba Elédùmarè tó dá gbogbo àgbáyé, the global world. Ó dá olúkálukú síbi tó wù, ó dá àwọn kan sí Canada, gbé àwọn kan lọ sí Libya, gbé àwọn kan lọ sí Iran, Czechoslovakia, Russia. Ó dá wa káàkiri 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 káàkiri. Ó wá dá àwọn ẹ̀dá kan, ó dá wa dáadáa.
Dá wa náà síbi tó dá, ó fi omi síbẹ̀, ó fi nǹkan tí a lè máa lò tó lè sustain wa. In another 100 years, we're all dead, gone, maximum 200 years. Gbogbo etí tó ń gbọ́ mi lénìí. Wọn náà bọ̀ kí n kú, ọba máa ń wàjà ní ikú bàbá yèyé left us. Ìtàn wọn la kàn máa sọ nísìn bó ṣe máa rí níjọ́ kan fèmí àtẹ náà nìyẹn. Kó wá imagine àwọn tó bí bàbá ikú bàbá yèyé kó tó bí ikú bàbá yèyé. Ọba tó dá wa yẹn, ó dá wa dáadáa, but because of the ayé tá wà, àwọn kan wà satisfied, àwọn kúrò ní location kan, wọ́n bọ́ sí location míì. Mo wá kí ọba Elédùmarè yẹn, bó dẹ̀ ṣe dá wa, làákàyè gbogbo wa ó yàtọ̀, kò mí ìpá wa la best nípa ọgbọ́n àtòye. Tinubu could be on the right direction, I don't know. Ó dàgbà jù mí lọ. At least a bá ní ká wọjọ́ orí Tinubu, they don't expect me to call him president. Tàbá pọ́nlé nìyẹn. Rishi Sunak, Rishi Sunak ni mò ń pè. Tí bá fi pọ́nlé ni màá ní prime minister. Boris Johnson, Boris Johnson là ń pè. But àwa ní tó ń pè ní ọmọlúàbí, àtún máa fi bàbá sí. Ẹni tó ì tí ṣe tiwa, àmọ́ bí Tinubu máa ṣe tiwa, kò ní ṣe tiwa, àtún máa pè ní bàbá. But ọba Elédùmarè tó dá wa yẹn, mo kọ́kọ́ ṣe ìbà fún. Bó bá jẹ́ pé lé aláwo lọ bí ẹ sí, awo ni wàá máa ṣe. Wọ́n ń ṣe fá ní London. Wàláì, ṣe mọ̀ pé wọ́n ṣe ọdún Ọ̀ṣun Òṣogbo, wọ́n ṣe ní UK. Wọ́n ń pe river kan ní River Wendy, lọ́nà South London ló wà. Níbẹ̀ ni odò yẹn wà. I'm not joking. Wọ́n ṣe ọdún Ọ̀ṣun Òṣogbo ní UK. Bó ṣe ń ṣe ní ìlú Ọ̀ṣun, wọ́n ń ṣe níbí báyìí náà. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń ṣe ọdún Iléyá. Ìyàtọ̀ kan ní pé àwọn ń fẹ́ràn ọjà níbí is against the law. Kò wá gbé ẹran inú tẹ̀ ló ti fẹ́ rẹ ẹran, àfi tó bá bẹ ní farm tó yẹ pé wọ́n ló ní farm yẹn, ó wá máa sìn wọ́n. Bọ́tọ́ bá mú ẹ pé òfin jà, ó ti rófin. Bí àwọn Kìrìsìtẹ́nì ṣe ń ṣe Lent náà ni wọ́n ń ṣe lọ́dọ̀ yín lọ́hùn. So ọba Elédùmarè ó dá gbogbo wa dáadáa, but ìdílé tó bá bíyàn kankan sí, ó ṣeé ṣe kó jẹ́ pé n tó bá lọ́wọ́ wọn, òun ló máa máa ṣe. Ìyẹn la ṣe ń júbà ọba Elédùmarè. Whether you are a Christian, whether you are a Muslim, whether you are a traditionalist, kò matter. Ìtó bá wọn ló lè ṣe. But ọba kan dá wa, but things were reversed and taken away from us. Ìyẹn ló ṣe ń prove difficult pé are we doing the right thing? Àti pé ṣé àwọn tí wọ́n ń lead wa, ṣé wọ́n ń lead wa dáadáa, àbí wọ́n kàn ń gbé wa lọ báyìí, gbé wa lọ báyìí? I can confirm again today that àwa Yorùbá wà in a safe hand. Ṣé mọ̀ pé nígbà táwọn Afẹ́nifẹ́re ń ṣiṣẹ́ tiwọn náà lọ, in a safe hand la wà pẹ̀lú wọn. Mo rò pa doubt Afẹ́nifẹ́re rí, pa Adébánjọ, pa Fáṣọ̀rántì àtàwọn tó ti kú bí ẹ̀gbọ́n mi Òdùmákin. Èmi láǹfààní àti pàdé bàbá wa Òdùmákin, kọ́lọ̀ bá ń foríjì gbogbo ẹ̀ṣẹ̀ tó bá dá, kó wá bá ń dúró ti ìyàwó wọn àtàwọn ọmọ. At least I met him, I think, twice. Very nice gentleman. Kóìkì ò jẹun ní ìwọ àti gbowó ẹ̀ ní jẹun, ẹ̀ ní jẹun, èmi ń jẹun lọ nìyẹn o. Very nice guy, very nice man. Ó ti lọ. Ìtọ́ ṣe kalẹ̀ làkànlè máa sọ nísìn.
So gbogbo wa náà, at some point, full stop máa wà, whether right, good, bad, nǹkan kan máa stop ẹ̀mí tó ń lọ tó ń bọ̀ yìí, because ẹ̀mí ló máa ṣe pé o ṣì wà láyé. Ìjọ tẹ̀mí yẹn bá ti dákẹ́, that is the end. Màá kọ́ máa, ah, bọ̀bọ́, ẹ̀gbọ́n yẹn, ah, ìyá yẹn, yé, kí ló ṣẹlẹ̀? Ó ti lọ. So mo kí bàbá wa, mo kí gbogbo àwọn leaders tó jẹ́ ti Yorùbá pátápátá, gbogbo wọn náà lọ la believe pé we are in the safe hand with them. Ṣé àsí ní safe hand pẹ̀lú àwọn Afẹ́nifẹ́re ni látẹ̀lé wọn for 30 years? Whether ìwọ jẹ́ member ò jẹ́ member, in tó bá ti mú ẹjọ́ mọ Yorùbá, tó bá wo linking tó wà tó ń jẹ́ Afẹ́nifẹ́re, ìwọ náà wá, ìwọ náà yà automatically a member. So pé àwọn kan ní àṣẹ Yorùbá nation, àwọn àṣẹ Yorùbá nation o, Yorùbá nation wọn lè ń ṣe, kò yé wa, àṣẹ Yorùbá nation, but automatically Yorùbá nation náà nìyẹn. So we are in a safe hand as well pẹ̀lú bàbá Akíntóyè. We are in a safe hand pẹ̀lú bàbá wa Chief Banji Ayílóge. We are in a safe hand pẹ̀lú Ìgbòho Òòṣà, and we are in a safe hand pẹ̀lú àpapọ̀ ẹgbẹ́ tó ń pè ní YSDM, pẹ̀lú àwọn tó kù tí a knock off. We are in a safe hand. So tó bá ní o ò ṣe Yorùbá nation, Kóìkì, mo ìlú ò ṣe Yorùbá nation o, politics mo fẹ́ máa ṣe, ó wà ní safe hand pẹ̀lú àwọn politician nìyẹn. That is how far we say it. Tó bá ní èmi ò fẹ́ ṣe APC, Àtíkù mo fẹ́ ṣe, that means pé ó wà in a safe hand pẹ̀lú PDP, Àtíkù. Ah, tí Sowore ni mo ń ṣe, mo tẹ̀rí tó lọ wẹ̀ lódò. Ẹ àyà mi tẹ̀ máa ń já ti bá rí Sowore tó bá àwọn risk kan wà tó máa ń take, ó ti take too much risk, ó gbọ́dọ̀ slow down. Tẹ bá rí ibi tó ti lọ wẹ̀ ní Kaduna. Ẹ ìwọ tó bá ní tí Sowore ló fẹ́ ṣe revolution now, ó wà in a safe hand. So gbogbo àná la wà in a safe hand nínú ayé ta wà yìí. Àmọ́ ṣó mọ̀ pé àwọn kan á wà lágbàáyé, ní gbogbo ayé tá à ń gbé, wọ́n fẹ́ yẹ ká wà in a safe hand. In tó ń fa wàhálà nìyẹn. Ọ̀rọ̀ yẹn ò tí yẹ sórí àgbáyé ta wà yìí, àgbáyé yìí, ẹ̀ tó bá yẹ pé wọ́n fi wá sílẹ̀ jẹ́jẹ́ bá ṣe wà nínú Nàìjíríà, nǹkan fi wá sílẹ̀ kájọ máa fìgbò kanra wa, a máa wà in a safe hand. But Tinubu nísìn, ó fẹ́ jàjà safe hand fún West, kọ́ba gbé epo ní wọ́n rọ̀pọ̀ fẹ́ gbé. No, mò ń bọ̀ níbẹ̀, mo sì ń kọ́kọ́ yin ọba Elédùmarè. Ṣé Nàìjíríà work ni? Ẹ̀ ń béèrè pé, do you still think Yorùbá nation can still work? Èmi ń béèrè pé, ṣé Nàìjíríà work? Tó bá tí Nàìjíríà bá ti work, ẹ wà in a safe hand náà nìyẹn, ẹ ní láti worry. Ẹ̀yẹn kàn máa gbọ́n táwa ń sọ, kẹ̀dẹ̀ máa yín mú sí wa pé lórí irọ́ irọ́ ló bá dé. Ṣe mọ̀ pé 24 years náà lẹ ti ń bá democracy bọ̀ láti 1999 títí di wákàtí? Ṣe mọ̀ pé irọ́ ló bá dé, àbó sì bọ́ títọ́, àbí work in progress? Ọ̀rọ̀ yẹn ò yá àwọn èèyàn. Ṣé work in progress ní Nàìjíríà? Tó bá jẹ́ work in progress, ìwọ náà kọ sábẹ́ comment yẹn pé Koiki is work in progress, a sì máa dé destination wa. Gbàdúrà tí mo kàn wá ń bẹ̀ ni pé kọ́lọ̀ má jẹ́ pé ìwọ ò ní dé destination yẹn, nítorí pé problem tó ń bẹ nínú Nàìjíríà ó pọ̀. Èèyàn kan pè mí, kò sínú Nàìjíríà. Nígbà tẹ́ni yẹn wọ́n bá mi sọ̀rọ̀, ó ní wọ́n fi oúnjẹ lọ́hún, òun ò jẹ́. Ó nígbà tẹ́bi yìí dé, òun sọ pé kó gbé wá padà. Ọ̀rọ̀ yẹn ò yẹ. Wọ́n kò sínú Nàìjíríà o, ìta ló wà. Oúnjẹ wa pọ̀, ọmọ ọwọ́ fún oúnjẹ yẹn lọ, ọwọ́ ní gbà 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 gbà, wọ́n ní gbà gbà. Èèyàn kan ní nothing is in progress. Irọ́ lẹ pa o, torí pé àwọn kan ní Nàìjíríà is working. So àwọn tó bá ní Nàìjíríà is working yẹn, ẹ wà in a safe hand, ẹ wà lọ́wọ́ safe hand Tinubu. Tinubu máa make everything happy fún yín. Jagaban, àwa ń gbàdúrà fún kọ́lọ̀ fún lẹ́mi gúngùn. Ṣèyí Tinubu, mo rí fídíò ẹ pẹ̀lú ẹ̀gbọ́n kan tó ṣe, well done, ọmọ presido. Normally, àwọn kan tẹ̀ ń bínú pé security tí Ṣèyí Tinubu ń gbé, ẹ ṣọ́ra yín o. Tọmọ Joe Biden bá lọ, ẹ mọ security tó ń tẹ̀lé ni, ẹ mọ SSS tó ń tẹ̀lé ni, ẹ mọ CIA tó ń tẹ̀lé ni. Wọ́n gbọ́dọ̀ protect ọmọ president. Àtayébáyé nìyẹn.
But tẹ́yìn bá ti wà in a safe hand, kékeré kí lẹ́yìn wà bother fún? Kí lẹ́ wà bother nípa security Ṣèyí Tinubu? Ẹ̀yin ò ní láti worry as long as tí wọ́n bá ti pa sójà tó máa protect yín, tí ọlọ́pàá ò dẹ̀ compromise. So gbogbo wa wà in a safe hand. But lórí Yorùbá nation táwa gbé dání o, òun lèmi sọ̀rọ̀ nísìnyí lé lórí pé àwa wà in a safe hand pẹ̀lú bàbá Akíntóyè, Chief Ayílóge, Dr. Ìgbòho Òòṣà, YSDM àti gbogbo àwọn ẹgbẹ́ tó ń bẹ lábẹ́ wọn. Oh my God, ẹ gbàláyé tí mò ń sọ ṣá. Mr. Taiwo ní peace to you, Mr. Koiki. Èmi náà ní peace to you as well. Owó labí Àlàbí, ìwọ ń bínú ni oní no future. Níbo? Ta ló sọ fún ẹ bẹ́ẹ̀? Àwọn èèyàn ní future ń bẹ nínú Nàìjíríà, pé ká ṣe sùúrù. Mo ní a ti ṣe sùúrù náà. Tinubu ti wà níbẹ̀, ẹ jẹ́ kó máa bá economic reform lọ. Ó dà ń pé owó yẹn tuntun ti já wálẹ̀ díẹ̀. Bàbá Tinubu, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kówó yẹn túbọ̀ já wálẹ̀. Ṣẹ́ni bó ṣe wà lókè yẹn kò tẹ́ mi lọ́rùn, torí pé ó ń ní mi lára. Tí bá send 20,000 sáwọn èèyàn, wọ́n ní kò tó àwọn, ẹ bá ń já wálẹ̀ sí ₦500 to £1. Ìyá mi Bukky ní hello my Koiki, tell them. Ah, mo náà mo sọ, mo ní gbogbo aláwa in a safe hand. Ẹni tó wà lábẹ́ PDP gan, ẹ wà in a safe hand, torí Àtíkù promise pé ó máa ṣe Nàìjíríà, but ó sì ń bá Tinubu, ó náà fẹ́ rí, ó náà fẹ́ gba result Tinubu. Mo sì ń yan ọba Elédùmarè tó dá gbogbo àgbáyé pátá, tó dá ìran Yorùbá dáadáa, tí gbogbo wa ti mọ ohun tó dá. Àmọ́ nǹkan kan ló ń stop ìran yẹn tí kò jẹ́ kó progress. Nǹkan kan ló ń stop ìran wa tí kò jẹ́ kó progress. Kí ló ń stop ẹ̀? Èmi ò mọ̀. Ìwọ náà máa rò ní ọkàn ẹ pé, "Ah, ẹ̀gbọ́n mi Yẹmí Fátókẹ́ ní Lagos Island, Kóìkì, kí ló rò pé ń stop ẹ̀ náà?" Èmi náà mọ̀, èmi náà ń béèrè ní, torí pé àwọn tó ní Tinubu ló máa ṣe, mo ní no problem, tí Tinubu bá ti máa ṣe, why not? Frank Abiola, èyí tẹ̀ lówó tẹ̀ fi ránṣẹ́ sílé. Ok, ìyàwó lẹ send owó sí tó ń ṣe girlfriend, wọ́n náà wọ́n send £200, ₦200,000 ní ẹ̀. Olówó lẹni tó gba 200,000 lọ́wọ́ yìí. Kí ló dé tó jẹ́ pé ilẹ̀ ń send owó tẹ́niyàn send? Mọ́mísì tèmi sọ fún mi pé àwọn èèyàn, àwọn máa ń send owó, àwọn èèyàn sì ń ṣe o. Àwọn èèyàn máa ń send owó láti Nàìjíríà wá síta, kò dẹ̀ ń ṣe owó olè, kò ń ṣe owó yahoo yahoo. Àwọn billionaire wà ní Nàìjíríà o. Mo wo YouTube kan, àwọn ọmọ boys kan, wọ́n náà máa ń ṣe forex àbí kíní. Billionaire gidi, ti bá rí mọ́tò tó ń gùn ní ah nínú Nàìjíríà yìí náà. Ọmọ ẹ wá ní káwọn yẹn support Yorùbá nation, wọ́n ní support Yorùbá nation. Mo sì ń yan ọba Elédùmarè pé kí la ṣe, kí ló dé tó jẹ́ pé ìlú kan ò fẹ́ jẹ́ kí ìlú kan gbérí? Ọ̀rọ̀ mi ò yẹ. Òun ní kẹ́mi máa bọ̀ nílé, èmi ò lè wálé torí pé ìlú yìí ní má lọ sí Nàìjíríà, Nàìjíríà ò safe fún ẹ. Lọ Amẹ́ríkà, lọ any other country, but má ti lọ Nàìjíríà. Tó bá máa lọ Nàìjíríà, ṣàrà wà lọ́wọ́ Èkó. Gbogbo ẹni tó bá fẹ́ rí ẹ ní kó máa bọ̀. Àná àwọn ìlú kan ò fẹ́ jẹ́ kí ìlú ọba aládé, wọn ò fẹ́ jẹ́ ká gbérí, ẹ̀dẹ̀ ń bínú. So ẹ̀yin tẹ́ bá ní ẹ wà nínú safe hand pẹ̀lú àwọn politician, inú safe hand náà lẹ́wà náà. Ṣèbí Tinubu ti release 500 billion, ó ti ní kó pín rice fún yín, ó ní kó pín àgbàdo, ó ní kó pín gbogbo ohun tó yẹ kó pín fún yín. Ó ti dọ́dọ̀ tiẹ̀? Tó bá ti dọ́dọ̀ tiẹ̀, ó kù díẹ̀, wọ́n máa tó pè ẹ́, wọ́n máa fún ẹ ní call, wọ́n máa pè é nísìn. Ta ló wà ń bẹ̀? Mr. Dinom, ẹ tí gbàgbàdo ti yín ni àti rice àtowó, ó fẹ́ tó kàn yín. But ìyàtọ̀ kan ní pé lọ́dọ̀ tiwa ní bíbáyìí, automated ni, alert ní ìpẹ̀kẹ̀. Àwọn kan tí mọjọ́ tó wó máa ń wọlé sínú àkáǹtì wọn láti government, àwọn kan tí mọjọ́ tó wó máa ń wọlé sí wọn láti ọ̀dọ̀ ibi tó ti lọ ṣiṣẹ́ owó. Àwọn kan ò gba benefit nílùú yìí láti jọ́ tẹ́tí dé ìlú yìí. Èmi ò ní right to benefit nílùú yìí. Bẹ́ẹ̀ ni wọ́n ní ìwọ tó sáwá láti Nàìjíríà, kí ló tún fẹ́ máa gba benefit? A máa fún ẹ níwèé, lọ máa ṣiṣẹ́. Ẹ̀yin lẹ wá ń bú mi nísìnyí pé kí n lọ ṣiṣẹ́. UK náà sọ fún mi pé kí n lọ ṣiṣẹ́. Ẹ̀yin kọ́ lẹ́sẹ̀ máa sọ fún mi pé kí n lọ ṣiṣẹ́. UK gan sọ fún mi pé lọ ṣiṣẹ́. Tó mo sì ń yan ọba Elédùmarè. Ṣe wá rí ọba yẹn? Àwọn kan wá ní ẹ àwọn Christian ò dá, àwọn Muslim ò dá. Kò sí tó pọ̀ pẹ̀lú yẹn. Muslim ò dá, Christian ò dá, problem tiẹ̀ kọ́ nìyẹn. Jẹ́ kí society ṣiṣẹ́, kó wá mọ̀ bí a méjèèjì máa ṣiṣẹ́ together. À ní society tó ń ṣiṣẹ́. Ẹni tó bá ṣẹ̀, ó gbọ́dọ̀ fi jófin. Ẹ gbọ́ mi dáadáa. But ó ní protocol, ó ní system tó máa fi ṣe pé Kóìkì, ó ti ọ̀rọ̀ tó ń sọ yẹn ti pọ̀ jù, gbogbo yẹn ló ń bú ẹnu ẹbí tó ń wa rọ́ọ̀fù yẹn. Ìwọ máa bọ̀ Nàìjíríà, tó bá wá Nàìjíríà, máa dì pẹ̀lú ẹ̀. Ẹ̀yin ò ṣe dì pẹ̀lú mi láti bíbà. Ìyẹn béèrè pé what is my point? Bí a mo bẹ̀ kó wá jókòó sí bíbà. A ní kó farabalẹ̀. Ní what is my, ìwọ ló máa kán journalist lójú ni.
Ọ̀rọ̀ àlùfànṣá lórí pé mò ń sọ níbí báyìí ni. Ní what is their point? Mo ní o wà ní safe hand, o sí safe hand ni. O wà Nàìjíríà, o wà ní safe hand pẹ̀lú politician yìí. Ẹ ṣáà ti dìbò, ẹ wà ní safe hand. Èmi wá ń sọ pé point tèmi ni pé àwa náà a wà ní safe hand. Ẹ mo I just dey make mouth. Òun náà mo ṣe wà London, torí tí bá make mouth yẹn, máa pààyàn Nàìjíríà ni. Ẹ̀yàn máa lè ibo ni Daddy Yati wà nísìn? Ìyẹn lèmi ṣe jókòó sí UK kí mo fẹ́ wá ṣe Nàìjíríà. Nàìjíríà ò sí system tó máa jẹ́ pé tí bá sọ̀rọ̀, tí bá ṣẹ̀, a gbọ́dọ̀ jọ lọ sí court. Mo dẹ̀ gbọ́dọ̀ gba owó lọ́wọ́ government. Tí o mọ̀ pé tíyàn bá lọ sí court nílùú yìí, ó dà pé ẹ mọ̀ pé tó bá pè mí lẹ́jọ́ ní bíbá nísìn, màá tún ní kí government fún mi lówó mo fẹ́ fi ṣẹjọ́. Èèó, UK dùn gan sẹ́ẹ̀. UK ni mo mọ̀ pé tó bá pè é sẹ́jọ́, tó bá pè mí sẹ́jọ́ nísìn, pé any one of you tẹ́ bá pè mí sẹ́jọ́, owó UK ni màá fi ṣẹjọ́ yẹn. Màá gba tó ń pè ní support láti lọ fi ṣe case yẹn. So at the end of the day, ara ń ta gbogbo yín. Ẹlòmíì ò lè wọ London. Ó ti gba, ó ti apply fún visa bí ẹ̀mẹ́ta, wọ̀ fún ẹ. Ó ti apply fún America, wọ̀ fún ẹ. Ó wá fi máa kanra mẹ́mi. Ẹ lọ kanra mọ́ àwọn tó sọ fún yín pé Nigeria is safe. Ẹ lọ kanra mọ́ wọn. Èmi kọ́ lè máa kanra mọ́. Ẹ lọ kanra mọ́ wọn. Ẹ lọ kanra mọ́ àwọn tó sọ fún yín pé a máa tún Nàìjíríà ṣe láti 24 years. Àwọn oníkẹ́ ẹ lọ kanra mọ́. Àmọ́ àwọn kọ́ ni wọ́n ń ṣètò Nàìjíríà. Àwọn tó ń ṣètò Nàìjíríà yẹn, ìta làwọn wà. Àwọn tí wọ́n ń control Nàìjíríà, ìta làwọn jókòó sí. Wọ́n ní láti wá Nàìjíríà. So ẹni tó ń control Nàìjíríà wá sí Nàìjíríà, ẹ wá ní kémi tí mo fẹ́ transform ẹ ní kémi náà máa bọ̀ Nàìjíríà. Ẹ ti ń fa gbaná, ẹ ti ń fa cocaine. Ṣẹ́yìn ọmọ pé àwọn tó ń control Nàìjíríà, wọ́n náà ní láti wá Nàìjíríà? Kí ló fẹ́ wá ṣe Nàìjíríà? Wọ́n jókòó síta, wọ́n ń control yín, wọ́n make sure pé right ẹ wọ́n ti gbà kúrò lọ́wọ́ ẹ. Ó wá ní kémi náà máa bọ̀ ní that same country. Àwọn yẹn lèmi ń bá fa wàhálà lọ́wọ́ pé no, intent ṣe yẹn ò dáa. Báwo lọmọ òyìnbó nísìnyí ṣe máa lọ sọ́lìdè táwọn ọmọ Nàìjíríà ò lè lọ sọ́lìdè? Ó máa ní di visa. Ìyẹn wọ́n sọ pé àwa wà on a safe hand pẹ̀lú bàbá Akíntóyè. Àwa wà in a safe hand with Professor Banji Akintoye. Ẹ̀yin ò sí in a safe hand, but irọ́ tó pa fún yín ni pé ẹ wà in a safe hand, pé kẹ́ ṣe sùúrù díẹ̀. Orí sùúrù yẹn lẹ jókòó sí láti 24 years of the democracy. Orí sùúrù pé ẹjá ṣe sùúrù, ẹjá ṣe sùúrù, ẹjá ṣe sùúrù, ẹjá ṣe sùúrù, orí sùúrù yẹn náà la ṣì wà títí di wákàtí. Orí sùúrù yẹn la ṣì yọ wà. So kò sí problem. You have a government in place, that's fine. Government yẹn gbọ́dọ̀ ṣe gbogbo ohun tó yẹ kó ṣe gẹ́gẹ́ bí ìlú fún yín, so that ká má bàa break Nàìjíríà. In tí kò bá mú Tinubu ṣe tó yẹ kó ṣe, a gbọ́dọ̀ break Nàìjíríà ni. In tí kò bá mú Tinubu ṣe tó yẹ kó ṣe, a gbọ́dọ̀ break in tó ń pè ní Nàìjíríà, nítorí pé Tinubu ṣì ń listen sáwọn West tí kò fẹ́ kẹ́ gbérí. Tinubu sì jókòó pé n tí France bá sọ, òun lòun máa tẹ̀lé. Èmi dẹ̀ sọ pé no, o ò gbọ́dọ̀ tẹ̀lé tí France sọ, torí pé èmi tí mo jẹ́ diaspora gan sef, as a citizen of Nigeria tó wà níta, tí bá fẹ́ travel lọ sí Nigeria nísìn, tí o mọ̀ pé tí bá lọ wọ Air France, wá tún ní mo ní di Shanghai visa, torí pé kò make sense. Èmi tí mo wà níta ni mo ń sọ yìí o. Èmi ò sọ̀wọ́ tó wà nínú ilé, torí pé wọ́n tó wà nínú ilé, o kọ́kọ́ gbọ́dọ̀ dé stage ibi tèmi wà, because before you leave Nigeria, tó bá jẹ́ pé citizen ìlú kan, ó máa lọ gba visa. So for the fact that àwọn tí Tinubu ń listen sí wọ́n tí rectify gbogbo àwọn tó ń bẹ ní Dubai pé ìyà tó ń jẹ wọ́n lọ́wọ́lọ́wọ́, báwo la ṣe fẹ́ ṣe? So what is the essence of that citizenship? Wá ṣàlàyé kí ni meaning citizen. I am a citizen of Nigeria. Kí ni meaning citizen yẹn? Wá ṣàlàyé fún mi, torí pé kò yé mi, mo ní understanding ẹ̀. I'm a novice. Ẹ bá mi ṣàlàyé kí ló ń pè ní citizen. I am a citizen of Nigeria. I am a citizen of Nigeria. I love Nigeria. I am a Nigerian. Okay, fine. Wá ṣàlàyé citizen yẹn fún mi. Má worry nípa Yorùbá Nation. Ìwọ wá ṣàlàyé fún mi, wá ṣàlàyé fún mi.
Eléyìí ó dà pé ó ń dùn àbí onímọ̀ ń suffer ní bíbá ẹ mọ̀ ń suffer àti mo ṣàbẹ̀tà jẹ́ tó wà Nàìjíríà lọ. Ẹ lè má wàá gbọ́ program mi. Ẹ ti sá kúrò lórí YouTube, ẹ ti sá kúrò lórí Facebook, ẹ ti wá sórí TikTok. Ó ní òun Ọ̀túnba of New Jersey. Àmì sẹ́kọ̀ọ́ ló pa ọ 419 ní o, ara àwọn hush puppy nìyẹn. Ó ní òun Ọ̀túnba of New Jersey. Tàbá wo lọ wo bọ̀ nísìn, kò níran, bomb bastard. Èmi ni bàbá yín, èmi lẹ gbọ́dọ̀ wá gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. Ọ̀túnba òṣìwò Ọ̀túnba, ta ló fẹ́ jẹ́, ta ló fi olè jẹ Ọ̀túnba? Àmì Ọ̀túnba of New Jersey, 419. Olè ní gbogbo wọn ń jà l'Amẹ́ríkà. 419 ni wọ́n, gbogbo wọn pátápátá olè ní wọ́n, nítorí pé olè tán rí jà yẹn l'Amẹ́ríkà, òun lọ́ fún wọn oppress yín nílé. They are born bastard. Olè ní wọ́n. Ẹlẹ́mi mo sọ bẹ́ẹ̀. Kó credential jáde, kémi kó tèmi jáde tó wà ní Amẹ́ríkà, kàdé wá independent person tó máa vet àwa méjèèjì pé láti jọ́ tó ti ń gbé l'Amẹ́ríkà ó ṣó ti tọwọ́ bọ̀ ṣọ̀bọ̀lọ̀. 419, wọ́n rí credit card náà mọ́. Ẹnu mi ló pa Sunday Igboho. Ó rí pé Sunday Igboho ti kú, ẹ̀rí pé fẹ́ pa, ẹ̀rí pa Igboho ṣà, wọ́n pa tì. Ẹkùn ọkọ̀ Fúlàní olóyè, wọ́n fẹ́ pa, wọ̀ rí pa, wọ́n gbólógbò lọ, wọ́n gbé òkú àdògán lọ, àrí yẹn gbà. Ó ní ẹnu ẹ̀ ló pa, ẹnu ẹ̀ ló pa Ìgbòho, ẹnu ẹ̀ ló pa Ìgbòho. Olè ìyẹn kọ́ ni mò ń sọ. Kó credential tiẹ̀ jáde, kémi kó tèmi jáde, kájọ vet ẹ̀ kí n mọ̀ bíá Ọ̀túnba tó ń pè yẹn bíá ò tí ṣe crime rí. Èmi anybody, olè ní gbogbo yín. You are all 419, 419 ní gbogbo yín. Lára ìtẹ́ ìfẹ́ ká gba Yorùbá Nation nìyẹn. 419 ní gbogbo yín. Ṣèbí lára yín náà lára mọ̀ ṣáà ṣe ká máa dárúkọ. Tẹ́fẹ́ kí n dárúkọ, tẹ́fẹ́ kí n dárúkọ, máa dárúkọ. 419 ní gbogbo yín. Ẹ̀ ń ná kéní. Ẹ bá ti jí gbogbo owó tán, ẹ wá fi ra mọ́tò wá sí Amẹ́ríkà. Láti Amẹ́ríkà ẹ wá sí Nàìjíríà, ẹ wá máa ṣe big, wá wá sí ṣọ́ọ̀bù káàkiri sí gbogbo Sùúrùlérè. Ó lè ní gbogbo wọn. Gbogbo àwọn tó ń ta mọ́tò ní Sùúrùlérè yẹn, ní Kóìkì ló sọ bẹ́ẹ̀. 419 ní gbogbo yín, bomb bastard náà. Wọn Ọ̀túnba, ta ló fi ẹjọ́ bọ́dọ̀ ti jẹ àwọn ọba wèrè ló fi ẹjọ́ Ọ̀túnba? Is that, and this is why we are saying that some people are comfortable with that system. In tó lè dánwò l'Amẹ́ríkà, wọ́n ná àwọn ọmọ 16 16 years old nínú ilé wọn, wá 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 sí Nàìjíríà, wọ́n á máa kàn àwọn ọmọ 16 years old. So àwa wà in a safe hand. So Yoruba Nation is in a safe hand. Let's come back to the conversation. So when people are saying that ṣé Yorùbá Nation yìí náà ṣó ti wá di ẹ, Tinubu ti débẹ̀, àgbọn kankan mọ́, ẹ Kóìkì, kí ló ṣẹlẹ̀, gbogbo ẹ ti dákẹ́ lọ́lọ́, gbogbo ẹ ti dákẹ́ lọ́lọ́, gbogbo ẹ ti dákẹ́ lọ́lọ́, ní tó fi ń pè ní movement nìyẹn. Gbogbo tó ń lọ lágbàáyé ó ń create baba impact in Nigeria today. Ẹ wọ́n pé journalist lèmi. I keep telling you, mo gbọ́dọ̀ máa sọ fún yín torí pé èmi ò ń ṣe àwọn tó ń join ní fídíò papọ̀, tó máa join fídíò tó. No, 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 no. Tó bá lọ wọ page mi, ò lè rí pé mo join, mo lọ mú fídíò ní fídíò, mo wá gbé sórí page mi. No, ẹ nítorí owó la fi ń ṣe Yorùbá Nation lórí YouTube. Ṣé mọ̀ pé Arise Television, wọ́n ń ṣe advert lórí YouTube channel wọn? Ọmọ ìta Arise ń gbà every month. Ooo, ẹ mọ̀ yẹn, bomb bastard. Ṣé mọ̀ pé Arise News, Arise News gbẹgbẹgbẹnu sáà, kí mo fẹ́ lọ ṣe Nàìjíríà? Bomb bastard. Ó máa wà níbẹ̀ wo ló ó sì máa fọ́ fóònù ẹ̀ mọ́lẹ̀ torí èmi ò níbi tẹ́mi fẹ́ lọ. Kí mo fẹ́ lọ ṣe Nàìjíríà? Kí ló wà Nàìjíríà? Kò sí kankan tí mo fẹ́ lọ mú Nàìjíríà náà. Why should I go to Nigeria? I was there for 6 months. 6 months ni mo lò. Olóyè gan ló tún ní Kóìkì oní family lọ́run àlọ́jọ́ kò sí family ẹ̀ pa fọ̀rọ̀ ìta ṣe ń bá lọ, kó sì máa lọ, kó máa lọ. Ẹ lọ jókòó sí Nàìjíríà, kẹlẹ̀ bá jí mi gbé bẹ́ẹ̀ ṣe jí, kẹlẹ̀ bá jí mi gbé àgbè bẹ́ẹ̀ ṣe jí àwọn ará Ìlọrin gbé. Kí ni bàbá tó gbé ní Ìbàdàn yẹn? Mo ń padà bọ̀ níbẹ̀. Èyí tí mo fẹ́ kó yé wa ni pé we are in a safe hand with Yorùbá Nation. Yorùbá Nation is still ongoing. How you doing? Mo fẹ́ lọ sí Nàìjíríà. Kí ló wà Nàìjíríà? Nàìjíríà náà ló wá Nàìjíríà. AY comedian kan ti sá lọ sí Atlanta báyìí nísìn, ìbílẹ̀ ti jó, kọ́lọ́n bá wa dá ìgbà padà fún un. Ẹ má dá lóhùn mọ́mí wa búkẹ́ fi àná lè níṣẹ́ olè ní gbogbo olè lọ́njà l'Amẹ́ríkà, mọ̀ wọ́n. Ẹ̀yin lẹ́ ń waste time ara yín. Ẹ jẹ́ kó wà ń bẹ̀. Èmi ò ní láti block ẹ̀. I don't block people. Africa Confidential, mo rí ẹ tán aláì. Ó ní kí lọ Nàìjíríà, kí mo fẹ́, ó wà lórí TikTok. Kí mo fẹ́ lọ ṣe Nàìjíríà? Kí mo fẹ́ lọ mú Nàìjíríà? Bomb bastard. Mo ní Máa comment níbẹ̀. Kẹ́mi Olúnlọ́yọ̀ gan ti sá kúrò Nàìjíríà. A ní Nàìjíríà kì í ṣe country, oníkẹ́mi lọ Nàìjíríà. Onídàá fún bàbá tó bí ẹ, born bastard. Now, are we in a safe hand? We are in a safe hand with Yoruba Nation. Just as we were in a safe hand with Afenifere. For 30 years, l'Afẹ́nifẹ́re ló fi ń jà pé kíran Yorùbá kó lè ní àlàáfíà, kíran Yorùbá kó tẹ̀síwájú. Adẹ̀ṣì wà in a safe hand with them because Afẹ́nifẹ́re believe, Afẹ́nifẹ́re gbàgbọ́ pé ọ̀nà tí a lè fi lọ òun ni pé kó restructure Nigeria. So we were in a safe hand with them. But àwọn bàbá kan tó wá gbé yẹ̀wò pé ọ̀nà yẹn ó fẹ́ máa mẹ́hẹ̀ díẹ̀. A ti ń sọ̀rọ̀ pé a fẹ́ restructure Nigeria for the last 30 years, àríṣe. And the reason that ṣe fi ríṣe ni pé there are some countries around the world. America jẹ́ ẹ̀kan nínú ẹ̀, UK jẹ́ ẹ̀kan níbẹ̀, France jẹ́ ẹ̀kan níbẹ̀, German jẹ́ ẹ̀kan níbẹ̀, Russia, Canada jẹ́ ẹ̀kan nínú ẹ̀. These are countries that are not ready to let you go. Wọ́n dẹ̀ mọ̀ dáadáa. Wọ́n mọ̀ dáadáa. Màá tún dárúkọ Amẹ́ríkà tẹ́ rí yẹn. Tẹ́ bá rò pé Amẹ́ríkà máa jẹ́ kẹ́ lọ, no. America doesn't want Nigeria to be free. But ìwọ tó bá lè ráyè dá Amẹ́ríkà, why not? Ìwọ máa free. But ìwọ tó jọ́mọ Nàìjíríà ò lè free nínú Amẹ́ríkà, nínú Nàìjíríà. So the topic today is focused on, are we in a safe hand? Okay, ọwọ́ ta la fẹ́ safe sí? Òṣèfẹ́ safe sọ́wọ́ West. The West have actually destroyed what is called Africa. Wọ́n ti destroy it to the extent that tó bá ń gbọ́ damage tí wọ́n ti ṣe sí Africa, wàá máa realize pé òun ló ń fa ìjà láàrin gbogbo abáyé náà nísìn. Torí pé nítorí kí gbogbo aká focus lójú situation kan, ah, ìwọ ló ti gbowó pa. Ọ̀rọ̀ mo ti gbowó pa ló wà nílẹ̀, àbí pé ká fèsì tó wà nílẹ̀, kájọ kúrò nínú ẹ̀? Wọ́n ní no, Ìgbòho ni wọ́n ti pa, ìyẹn làwọn dì mú, because they cannot think. Torí pé ibi táwọn rí dé mọ nìyẹn, ibi tí làákàyè wọn dé mọ nìyẹn, làákàyè wọn ò lè kúrò níbi tí ó wà. À ń sọ̀rọ̀ pé are we in a safe hand lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà? Some of you say we are in a safe hand. I don't argue with you. Tó bá ti wà in a safe hand, no problem. Ìbáwọn olówó wà Nàìjíríà, àwọn èèyàn ṣe, wọ́n ṣe dáadáa Nàìjíríà. So as long as you are in a safe hand, that's fine. But àwa ti rí future pé a sí in a safe hand anymore in what is called Nigeria. A ti wà locked in into what is called Nigeria today, and that literally means that a gbọ́dọ̀ pull out. But àwọn West, gbogbo wa la ti gbọ́ oríṣiríṣi analysis láti ìgbà tí wàhálà Niger ti ṣẹlẹ̀. Àṣé wàhálà Niger, àṣé gbogbo èèyàn mọ̀ nípa pé problem wà láfíríkà. Wọ́n wá fẹ́ point finger mọ́ àwa freedom fighter nísìn pé àwa la fẹ́ dá wàhálà sílẹ̀, àwa là ń dá wàhálà sílẹ̀. So ṣé èmi ni West tó dá wàhálà sílẹ̀ in so many years tí wàhálà yàn tí kúrò ní bá ṣe ń sọ̀rọ̀ báyìí? Mo kí gbogbo alẹ́ nǹkan sí. Mo kí ọmọdé, mo kí àgbàlagbà tó ń bẹ lórí ètò, mo kí ajúnilọ, mo kí gbogbo nǹkan ń pè ní ilẹ̀ Yorùbá. Are we in a safe hand? Kò síbi tó safe lágbàáyé. Lánàá, ẹni tó bá wà ní UK, wọ́n ní nọ́ọ̀sì kan pa àwọn ọmọ kéékèèké, tó bá ṣe ń bí wọn ló ń pa wọ́n. Mo wá ń sọ fún ìyàwó mi, wá ní ṣe mo rí news yẹn? Mo ní mo nígbà tó kì í ṣe dúdú, tó bá jẹ́ pé èèyàn aláwọ̀ dúdú ló commit irú crime yẹn, wá ti detected tipẹ́tipẹ́. Ṣe mọ̀ pé àwọn òyìnbó ń fi passport ara wọn fi ń travel tí wọ́n kì í stop wọn? As long as tó bá ti rí pé British passport ni, British tẹ̀ ló bàjẹ́ ju kínní yẹn, àwọn ló bàjẹ́ jù. Tó bá ti rí British passport lọ́wọ́ ẹ̀ as a dúdú, you are still likely to be stopped. But tó bá rí òyìnbó ẹgbẹ́ woman kan ti travel, ìlú tó ń lọ ló ti wá dé lọ́wọ́, sọ fún pé, ah, passport yìí ò ń ṣe passport tiẹ̀ náà ló wá ní, ah, airline lè gbé, torí pé wọ́n value àwa as human being. Àwa la máa wá sọ pé a gbọ́dọ̀ value ara wa. Ìyẹn la ṣe ń sọ pé lórí bàbá Akíntóyè o, àwa ṣì wà on a safe hand. Kò ń ṣe pé lórí Afẹ́nifẹ́re àsí in a safe hand. Ẹ̀yin tí ẹ sọ pé lórí Tinubu náà, ẹ wà in a safe hand, Because Tinubu fẹ́ stabilize Nàìjíríà. Ó ní wọ́n ti kówó jẹ, kówó jẹ, kówó jẹ, wọ́n ti jalè, jalè, jalè. Ó wá ti kó gbogbo àwọn team ẹ̀ together, ó ti yan minister, ó ti bẹ̀rẹ̀ sí fẹ́ máa ṣètò ìlú kí ìlú bá tẹ̀síwájú. Ẹ wà ní safe hand nìyẹn, no problem, no problem. But problem táwa kan sọ nísìnyí pé ṣé Tinubu ó lè sustain tó fẹ́ ṣe yẹn, kó kẹ̀ keep ẹ̀, kó dẹ̀ pé tí Tinubu bá ṣe tán, àbí Tinubu náà máa wá padà sọ pé òun fẹ́ ṣe third term, bí bàbá Ọbásanjọ́ ṣe sọ pé òun fẹ́ ṣe third term? Because Tinubu gbọ́dọ̀ guarantee pé gbogbo ètò tó ń tò láti fẹ́ stabilize Nàìjíríà, tó bá ṣe tán ní ọdún 4, torí ọdún 4 làwa fún lórí program wa, lẹ́yìn ọdún 4, ó gbọ́dọ̀ lè guarantee pé tóun bá lọ àbí tóun bá padà dé, torí pé ọ̀nà méjì ni: ó lè lọ kó win second term, ó lè má win second term, ó lè rig ẹ̀. Kò ń ṣe Nàìjíríà nìkan ló ti ń rig election, àgbáyé ni. Amẹ́ríkà gan wọ́n ń dọ́gbọ́n dọ́gbọ́n sí. So, but the point ni pé ṣé tí Tinubu bá stabilize Nàìjíríà yìí dáadáa, tó dẹ̀ fi gbogbo tó yẹ kó fi síbẹ̀, kó máa jẹ́ pé kí Nàìjíríà kó save, káwa Nigerians lè remain as Nigeria, ṣé tó bá lọ tán, ṣé ẹlòmíì ò tún ní dé tó máa wá tún wá yí gbogbo ẹ̀ padà? Ṣé ẹlòmíì ò tún ní dé tó máa da gbogbo ẹ̀rú? Nítorí pé Tinubu is an accountant, ó mọ nípa owó, ó mọ láti lè bá wa tọ́jú owó. Mo kí ẹ must be, thanks for the call. Bàbá Akíntóyè, Bàbá Bánjí Ayílóge, Ìgbòho Òòṣà, YSDM, we are still in a safe hand with them. I disagree pẹ̀lú ẹ̀yin tí ẹ sọ pé Tinubu náà, torí pé Tinubu is an ẹ wà in a safe hand pẹ̀lú Tinubu. Ẹ̀yin tí ẹ fẹ́ follow Afẹ́nifẹ́re tó ń béèrè fún restructure so that àwọn máa knock Tinubu pé o gbọ́dọ̀ fún wa ní restructure ká lè padà sí 1960, ká lè rí regional government, ẹ wà in a safe hand. Èmi rí àwọn bàbá yẹn, mo rí bàbá Adébánjí, Adébánjọ, èmi rí wọn, kò ń ṣe méjì, kò ń ṣe mẹ́ta. Mo délé wọn níjẹ̀bú, Ìjẹ̀bú Igbó, very beautiful house, but smelly smelly ní gbogbo àdúgbò yẹn. Ọlọ́run ló ní pé mọ́tò tá gbé lọ pẹ̀lú Ìgbòho Òòṣà, àwọn mọ́tò tó dáadáa tó ṣe tó lè rìn títì, torí pé tó bá ti ń lọ sẹ́gbẹ̀ẹ́ kan báyìí, ẹ dẹ̀ rò pé erosion ti pa gbogbo side ibẹ̀ yẹn. Tó bá mọ tó ń pè lẹ́ erosion, tó bá dé gbogbo ṣẹ́rí gbogbo ojúde ọba tó ń ṣe yẹn, inú stadium yẹn nìkan náà ni ó. Tó bá ti ń ṣe tán báyìí, olúkálukú ń ya lọ sẹ́kọ̀ọ́ ni. Ẹni láti bẹ̀ bá ń padà sí abroad ni. Ẹlòmíà sùn sọ́tẹ́lì lẹ́kọ̀ọ́, ẹlòmíà kọ̀ sùn Jẹ̀bú yẹn. Kódà tó bá fún lóúnjẹ, kò ní jẹ́, tó bá fún lómi, kò ní mú, torí pé ó rò pé àwọn tó máa fún òun lóúnjẹ yẹn, wọ́n gbọ́dọ̀ pa òun kóun tó padà sí Èkó àbí kó tó padà sí abroad. That is the safe hand tá à ń sọ o. Láyé ìgbà kan, èmi ọ̀rẹ́ mi kan tá a jọ lọ sí school, this was years kó tó dípa bẹ̀rẹ̀ Yorùbá Nation. I'm talking about time tí máa wá Nàìjíríà. Ẹ mọ̀ pé àwọn tó wà ní side yìí tó ń ṣe tó ń gbélé kò, ó kọ́lé sí bí Ṣàgámù, mo rántí area, I can't remember. Ilẹ̀ tí wàá ṣú, ó wá ní, "Kóìkì, níbo ló fẹ́ sùn?" Mo ti mọ ibi tó ń lọ. Ó fẹ́ test mi bóyá mo lè sùn sọ́dọ̀ ẹ̀ mọ́jú tílẹ̀ máa fi mọ́. Kábíyèsí Elédùmarè, mọ́nádọ̀ ẹ̀ náà ni máa sùn. Ah, ayé ẹja, torí pé ó rí mi as ẹ mọ̀ ní tó bá wá láti abroad, because I haven't been home for a very long time. Ó wá wò pé, ah, báwo ló ṣe máa manage lọ́dọ̀ òun tí calculate lórí ẹ̀, mosquito máa jẹ mí, gbogbo kinní yẹn. Èmi dẹ̀ wọ́n pé small thing. Mo sùn sílé ẹ̀ comfortable tílẹ̀ fi mọ́. Èèyàn mélòó ló lè ṣe, especially pẹ̀lú the current situation of things tá à ń rí ní Nàìjíríà? Ìyàwó ẹ̀ ṣe ṣu, mo bá jẹ́ ọbẹ̀ ata tọ́ ní nǹkan tó ní mo bá wọn jẹ́. Kò ń ṣe pé lẹ́yìn wà to the standard tí yàn lè sùn mọ́jú, but in táwọn ń gbé nìyẹn. Ilé tá o fẹ́ wẹ̀ nínú bathroom, aláǹgbá ń lọ lórí tí ló ń lọ lára wọ̀. Ṣé ìwọlé wọnú bathroom yẹn? Tó bá yẹ pé ní London, l'Amẹ́ríkà, o wá fẹ́ o fẹ́ lọ wẹ̀ láàárọ̀ yìí nísìn, aláǹgbá wa ń rìn káàkiri nínú ilé yẹn, o ní sọ pé bí aláǹgbá yẹn wọ́n rán wá sí ẹ. Gbogbo yín ti mọ̀ ẹ ti mọ̀ àwọn ilé tí mò ń sọ yẹn. Ẹ mọ̀ ẹ tẹ́ ń dípẹ́ mọ́dẹ́mi ni last man standing yín. Ayé ẹ já, mo fẹ́ dárúkọ ẹ̀. Bàbá yẹn dẹ̀ kàwé gan, activist lòun náà, ní Ogun State ló wà ń bẹ̀. Mo nílé ẹ̀ náà ni máa sùn, tó bá dẹ̀ dàárọ̀, wà á dẹ̀ lọ drop mi. Ayé ẹja.
Nǹkan ń pè ní ìfẹ́ nìyẹn. Ò ní wo wàá torí nǹkan ń ṣàwání tí ni pé ọ̀pọ̀lọpọ̀ wa a lè tá bá ti wo surroundings, ṣé bíbá ẹni máa sùn mọ́jú? Kò possible. Kàkà kílẹ̀ wàá máa lọ sékòó. Bẹ́ẹ̀ ni ibi tó bá ti ń lọ sékòó, ọlọ́mọ àìkí kidnapper jí ẹ gbé. Ṣé mi ò tẹ́ mọ̀ pé gbogbo táyà táwa tẹ̀ ń lọ́lé yẹn, mi ò tẹ́ mọ̀, èmi máa wọnú gbó lọ, màá ní mo fẹ́ ṣe farming, wàá máa mú mi wọnú farm, wàá ní kí wàá lọ wọlé, ká wá lọ wọlé. The question tí ọmọ Nàìjíríà máa bí rẹ̀ ni pé, are you, mo kí ìyàwó ayẹyẹge ìwà pẹ̀lú àmókè ẹ, tẹ́ bá ti ní ẹwà in a safe hand, there's no problem. But ṣé mọ̀ pé àwọn àgbáyé kan wà wọ́n ò fẹ́ jẹ́ ká wà in a safe hand? A lè wà in a safe hand pẹ̀lú Tinubu, and I'm not joking now, I'm being honest now. A lè wà in a safe hand pẹ̀lú Tinubu kó put structure in place, but tí Tinubu bá lọ tán, ṣé mọ̀ pé bọ̀bọ̀ tí ó tó ṣe Tìchání yẹn, bọ̀bọ̀ Nìjẹ́ yẹn, ṣé mọ̀ pé Amẹ́ríkà trade ẹ̀? Ẹ gbọ́ mi dáadáa. Ṣé mọ̀ pé ẹ rántí General Dombozo tá máa ń play? Ṣé mọ̀ pé the same person tí ó create coup tó ń bẹ ní Nìjẹ́ lọ́wọ́lọ́wọ́ nísìn, ṣé mọ̀ pé òun náà train America? So now tí Tinubu bá wá ṣe gbogbo structure yẹn tán, tí Amẹ́ríkà rí pé, ah, ó dà pé irú ìgbésẹ̀ tí MKO Abiola fẹ́ gbé lélẹ̀ ta fi yanjú ẹ̀dànù, ká pàdánù, a lè rí Tinubu pa. Ọlọ́run lè ní jẹ́ kẹrí pa. Ẹ̀ ní rí Tinubu pa, ó máa wà títí tó máa fi parí tenure ẹ̀ bí Buhari náà, dead or alive, ẹ̀ ní rí pa. But the question is, tí Tinubu bá wá lọ tán, tóun bá wa ṣe gbogbo structure yẹn, tẹkọnọ́mì Nàìjíríà, ẹ rántí gbà tí Ọbásanjọ́ náà, wọn náà Ọbásanjọ́ sọ gbèsè oríṣiríṣi, but kò make impact kankan fún life wa o. A kàn ń gbọ́ pé Ọbásanjọ́ san gbèsè, Ọbásanjọ́ san gbèsè, Ọbásanjọ́ san gbèsè, but gbèsè tó san yẹn kò really, not that pé Nigeria is still working. Bá ṣe ń sọ̀rọ̀ nísì, Nigeria will continue to work until everything collapse. But àwọn kan ní ẹ má yẹ kó collapse, ẹ jẹ́ kí a jẹ́ kó safe. But how much longer la lè make it kó safe fẹ́mi àti wọ lẹ́yìn ìgbà tá a bá ti kú tán? Nítorí pé ikú bàbá yẹyẹ nísìn, ó dá wàhálà sí wa lọ́rùn nísìn, kò parí ẹ̀. Ẹ wo gbogbo àwọn bàbá bàbá balẹ̀ Yorùbá tó ti lọ nísìn, gbogbo wàhálà tó dá sílẹ̀ tó yẹ kó bá wọn yanjú, wọn ò yanjú ẹ̀dẹ́lẹ̀ tán. Ìmí bẹ̀rẹ̀ halfway, ó parí ẹ̀, kò parí ẹ̀. Àwọn ọba tó kù nísìn, àwọn náà ń play game, olúkálukú ń play game. Wọ́n sọ Nàìjíríà di game, wọ́n ń play game, Nintendo game, no problem. But kọ́ máa rántí pé àtọ́balẹ̀ Yorùbá kò sọ kì í sọ pé ọba kú nílẹ̀ Yorùbá, ẹ máa wàjà pa ni, gbogbo ìmọ̀ máa wàjà ni. Torí pé in tí à ń sọ pé ìran Yorùbá ti wà nínú problem tí ẹ fẹ́ bá wa yanjú ẹ̀, tẹ́ ẹ̀ ń sọ pé a wà in a safe hand, tó bá dé stage kan, ẹ máa lọ náà ni. Ṣé Olúbàdàn tí lọ? Èyí títà náà ni mò ń sọ, kò ń ṣe títè ní kọ́lọ́ ń jẹ́ kí títè ní kẹ́mi ẹ̀ gùn, kó gùn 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 gùn, kó pẹ́ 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 pẹ́, kí bàbá pẹ́ dáadáa. Tó bá sọ fún mi pé ikú bàbá yìí máa lọ ní táìmù tó lọ yẹn, àyà mi á já. Ikú òkì kò ń kú náà, kò ń ṣe méjì, kò ń ṣe mẹ́ta. Mo délé bàbá yẹn, ẹkùn pé máa ń pè mí nìyẹn, Kóìkì ọjọ́ kò tí mi lẹ́sẹ̀, máa fara kún bàbá yẹn pé, ah, ọmọ ọbalẹ̀ Yorùbá. Ó dàbí ìgbà tí èèyàn lọ bá queen ni. Èèyàn mélòó lórí queen tó fi kú? Orí screen lẹ ti máa rí. Ìyẹn la ṣe ń sọ fún àwọn ọbalẹ̀ Yorùbá pé ipò tẹ́ wà yẹn, ipò táwa cherish ni. Èmi pàdé queen rí, bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Parliament ni mo sì mi ti ṣe tán, House of Lords precisely. Èmi rí bọ̀, kò gbà mí lọ́wọ́ bọ̀, mo rí báyìí, kò ń ṣe pé nínú kámẹ́rà mo rí point ibi tí mo jókòó sí báyìí, mo ń wo queen báyìí. Kíyàn wá rí ọba alẹ̀ Yorùbá kó wá jókòó tì í, iyì yẹn ò lè tán níbẹ̀. Ohun ọ̀pọ̀lọpọ̀ èèyàn mẹ́ẹ̀ náà kẹ́ ká máa ráwọn ọba yẹn bẹ́ẹ̀, kó tẹ̀yẹ pé kọ́ba tẹ̀ ẹ mọ̀ kẹ́. Èmi ò tẹ̀ mọ́ bí ríjọ ṣe kọ́ àwọn palace àwọn ọba tiwa náà tó máa wá sókè tí kú bàbá yèyè tó máa fi lift, even tí bàbá yẹn ṣe dàgbà tó, even though bàbá ṣì ẹ rántí pé bàbá máa ń ja boxing, tó máa ń ṣe exercise, ara lé tatatata ni. Ṣé wọ́n pa ikú bàbá yèyè ni? Ṣé wọ́n pa bàbá yẹn ni? Ẹ jẹ́ ká mọ̀ nílẹ̀ Yorùbá. Ẹ ní sọ fún wa, ẹ bò àṣírí yẹn mọ́lẹ̀, torí pé bàbá tèmi rí yẹn, ikú ò tí ì sí lójú ẹ̀. Àwọn èèyàn ń dàgbà tó ń dògbò nílẹ̀ Yorùbá. Ṣé wọ́n pa bàbá ikú bàbá yèyé ni? Ṣé ẹ poison ẹ̀ ni? Ṣé ẹ fún ní injection ni? Ta ló pa á? Ẹ jẹ́ ká mọ̀. Ẹ ní sọ yẹn, torí ó láwọn kankan tí bàbá yẹn sọ fáwa tí kò ń ṣe fún public consumption. Máa gbẹgbẹgbẹ ní sọ̀rọ̀ wọ́tẹ́ wọ́tẹ́ ọjọ́ kan, ó ní àwọn ọ̀túnba kìíní kan, ọ̀túnba tí ò rí kú bàbá yèyé tó fi kú, bomb bastard.
Ẹni ọmọ yẹn ìrẹ́ ló ń pa. At least èmi rí, èmi jókòó tí ọba ilẹ̀ Yorùbá, mo gbọ́n tó sọ létí. Kò dẹ́ ń ṣọba kan, kò ṣọba méjì, but I'm referencing back to ikú bàbá yèyé. Ìwọ ò lè láǹfààní àti rí mọ́ torí pé bàbá yẹn ti lọ. Èmi dẹ̀ mọ́ tó sọ fún mi lórí ìrìn àjò yìí. Ẹ̀yin ọ̀dẹ̀, ẹ máa ṣe ìwọ ló ti gbowó pa náà. Bèbí ní gbowó, ṣé bèbí ní gbowó? Ẹ kọ́ tẹ̀kẹ́ sọ fún olóyè, ṣé bèbí ni? Èmi ni mo ti gbowó pa, ẹnu ẹ̀yẹn ló ti gbowó pa. So ẹnu tó fẹ́ pa Nàìjíríà nísìlẹ̀ wà lẹ́nu ẹ̀ nísìn. Tinubu, tó bá bí ẹ̀dá, ìwọ má lọ sógun yẹn, ó gbọ́dọ̀ lọ sógun yẹn ni o. À ń dúró díẹ̀. Tinubu, ó gbọ́dọ̀ kó ECOWAS lọ sínú Niger láti lọ dá constitutional president padà. Tó bá ní bọ́ǹbù Lagos State, ẹnu ọmọ àlè ní mí. Ẹ rò pé ogun dàbí ìjà àdúgbò lẹ́ ń pè ní. Ẹ rò pé tí ọba kógun lọ bá Niger, Niger ò ní ju bọ́ǹbù wá sí Nàìjíríà. Ẹ tí mọ tó ń bọ̀. Ṣé ẹnu tèmi lẹ́sẹ̀ pé kó bá Ìgbòho? Ẹ jẹ́ tètè máa sọ fún Tinubu ní sọmọ lódòdó ẹ pé ẹnu tiẹ̀ kó má lọ kó bá Nàìjíríà níbi tá a wà nísìn. Kò ń ṣọ̀rọ̀ Yorùbá nìkan, I'm talking about the whole of Nigeria, the whole of Nigeria nísìn. Ẹ ti wà ní baba problem pẹ̀lú ẹnu Tinubu. Ṣé ẹnu tèmi lẹ́sẹ̀ pé kó bá Ìgbòho? Ìyẹn lẹ wá ń sọ ní bíbá. Ẹ má tètè lọ sórí social media kẹ lọ máa pariwo pé Tinubu o, tí o bá lọ bọ́ǹbù Niger, wọ́n máa bọ́ǹbù Lagos ní. Fact lẹ gbọ́ lẹ́nu mi. Ẹ tí ogun lẹ fi ṣeré. Ẹ lọ ohun tó lọ ní Russia àti Ukraine. Ẹ wá sọ nígbà yẹn bí ẹ wà ní safe hand, àbẹ́ sí ní safe hand. Ṣèlú mi sọ fún yín nísìsiyìí pé lábẹ́ bàbá Akíntóyè, àwa wà ní safe hand. Ẹ̀yin dẹ̀ sọ pé wà lábẹ́ Tinubu náà, wà ní safe hand, no problem. So àwa lọ bọ́ǹbù, á kó ọmọ ogun lọ. Kódà gbogbo everywhere in the world nísìnyí, wọ́n ní Nàìjíríà ló gbọ́dọ̀ provide the majority of the military tó máa kó lọ sí Niger. Ẹ tí mọ tó ń bọ̀, a ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni. Ìtẹ́mi kan béèrè ni pé tẹ́ bá ti wà ní safe hand pẹ̀lú Nàìjíríà, ẹ ní láti worry. Ẹ lè gbọ́ program wa, kẹ́ bú wa, kẹ́ sọ tó bá wù yín. Ìyẹn ọ̀ma kò make any difference. But one thing is, a lè ever see in a safe hand in Nigeria, and I'll give you a reason why. Oppressor ti pọ̀ jù. Ẹ jẹ́ ká tẹ̀ kọ́kọ́ sọ̀rọ̀ kíkọ sọ briefly, mo fẹ́ mẹ́nu ọlọ́tí bẹ́ẹ̀. Ta ni Ọlọ́run? Ok, ó ṣẹ̀, fine, no problem. Ṣé due process lẹ fi ṣe yẹn? Ṣé due process? Mo gbọ́ ọba Solomon, bàbá dáadáa, mo dẹ̀ ti gbọ́ ìtọ́tún bẹ̀bẹ̀ again. A ní láti kí là ń bẹ̀bẹ̀ fún? Ṣé due process ni wọ́n fi ṣe ìtàn pè ní in tí wọ́n fi gbé Ta ni Ọlọ́run? Ṣé due process ni? Kò ṣe due process. Ẹ ti wà bias. Ok, agree pé ó ṣẹ̀. Mo fẹ́ sọ̀rọ̀ briefly. Ọ̀rọ̀ ìtò ń bẹ tó wà ní Nàìjíríà, ó ju Ta ni Ọlọ́run lọ. Ta ni Ọlọ́run yẹn, wọ́n máa yọ. Kò mọ̀ tí rẹ̀ ni náà. Ìdí tí wọ́n fi fẹ́ gba bail Nnamdi Kanu ni pé wọ́n mọ̀ pé tí Nnamdi Kanu bá jáde, wàhálà ló ṣì máa dẹ́ síjọba lọ́rùn. Wọ́n dẹ̀ fẹ́ pa Ìgbòho. I'm not talking about those two people. Any other person kò sí ní Nàìjíríà. Any crime tó bá commit ní Nàìjíríà, kó pààyàn kan sẹ̀ tó bá lówó, ṣé èyí tó pààyàn sí ìlú Ìbàdàn tó ọmọ kan lọ sùn sótẹ́lẹ̀? So Nigeria is a country where tó bá mọ wí ẹ, wàá jáde níbẹ̀, wọ́n máa gba bail. Tó bá dẹ̀ ti gba bail, gbogbo case dànù nìyẹn. So ẹ jẹ́ ká tẹ̀ agree pé Ta ni Ọlọ́run yẹn pé ó ṣẹ̀ lóòótọ́. Ẹ jẹ́ kí gbogbo agree pé ó ṣẹ̀. Ṣé due process nìyẹn? Ẹ jẹ́ ká wà honest. Ẹ jẹ́ ká wà honest pé tó bá jẹ́ pé sí ìlú tó ń ṣiṣẹ́ ní Nàìjíríà, ṣé due process ni wọ́n fi mú yẹn? Tí ọlọ́pàá bá kanlẹ̀kùn mi lénìí, ọlọ́pàá lè kanlẹ̀kùn anybody, wọ́n lè report mi, wọ́n lè sọ pé àwọn suspect kankan. Number one, district ibi tí crime yẹn bá ti commit ní wọ́n máa gbé mi lọ. Wọ́n bí ọlọ́pàá náà dá kó wá gbé mi láti bíbà, kódà kó wá láti MI5, kó wá kọ́kọ́ ní òun fẹ́ gbé mi kúrò ní district. Wọ́n máa kọ́kọ́ gbé mi dé district tí ó jẹ́ àdúgbò mi, tó jẹ́ ọlọ́pàá àdúgbò mi. This is what we are saying. So tẹ́ bá ní ẹ wà in a safe hand, no problem. Forget about tí Ta ni Ọlọ́run ṣe àbí tí kò ṣe. Ìyẹn kọ́ lèmi sọ nísìn. Èmi sọ pé the bigger picture ó ju Ta ni Ọlọ́run lọ. In tó ń bẹ ní Nàìjíríà ó ju ọ̀rọ̀ Ta ni Ọlọ́run lọ. Ẹ kọ́kọ́ yẹ pé everybody is buzzing, "Hey, hey, Ta ni Ọlọ́run, hey, Ta ni Ọlọ́run, hey, Ta ni Ọlọ́run." By the time tí Tinubu, ọ̀rọ̀ Tinubu àti Niger, ó ti wà ní final stage, wọ́n máa invade Niger. Ìyẹn ọ̀rọ̀ Ta ni Ọlọ́run sọ. Oh, ẹ máa gbàgbé Ta ni Ọlọ́run lẹ́sẹ̀kẹsẹ̀. Mo kí ẹ, ìyá dáadáa. Laptop tí mo gbé síwájú mi, tí bá ń rántí ẹ ní gbogbo ìgbà, Láti jọ́ tá ti bẹ̀rẹ̀ Yorùbá Nation, kò yọ picture mi àti Ìgbòho kúrò lára ẹ̀, even in the midst of wèrè Dagboru Dúpẹ́ Onítìrí tó dé. Àwọn kan ló yà pa pé Kóìkì ní tó bá ti sọ la fẹ́ gbọ́. Ẹlòmíì sì fẹ́ gbọ́n tí Ìgbòho bá sọ. Kí lẹ fẹ́ gbọ́n tí Ìgbòho bá sọ? Àníṣe èmi ò argue pẹ̀lú anybody tó náà fẹ́ Nàìjíríà, but we are in a situation room where the world wọ́n suppress wa mọ́lẹ̀. Kò dé ń ṣe ni lọ́tí ń suppress wa. Gbogbo pé à ń táwọn síra wa, à ń búra wa, ìyẹn kọ́ ló matter. Gbogbo yẹn small do náà, ọmọ Yorùbá ni a parí ẹ̀, à parí ẹ̀ láàrin ara wa. But ǹjẹ́ a lè parí wàhálà tí Nàìjíríà tí wọ́n ń rí láti ta as their own source of revenue? Ìyẹn lèmi fẹ́ bá yín discuss. Ẹ̀ ń bú mi, ẹ gbogbo yẹn small do nìyẹn. Ẹ̀yin tẹ́ ní kí n máa bọ̀ Nàìjíríà, tí bá dé Nàìjíríà, tó bá rí mi, kí ló fẹ́ ṣe? Tí bá wá Nàìjíríà, kí ló fẹ́ ṣe? À ń bọ̀ sí bọ́ sí mo ní láti wá Nàìjíríà, because kí ni mo fẹ́ wá mú Nàìjíríà? I don't have any business in Nigeria for now. Kò sí nǹkan tí mo fẹ́ ní Nàìjíríà tí kò lè dé wá bá mi. And moreover, tí bá fẹ́ wọ Nàìjíríà, òwò fẹ́ mọ̀gbà tí mo fẹ́ wọ Nàìjíríà ni. Mo lè wọ Nàìjíríà anytime. Mo dẹ̀ ní láti máa fún yín ní details yẹn. Nàìjíríà 6 hours ni. But what we are saying is, ìwọ tó ń gbọ́ mi nílé, are you in a safe hand? Na mouth you get, na mouth you get. Ọ̀dẹ̀, bàbá ẹ̀ ò ní mouth, ìyá ẹ̀ ò ní mouth. Ṣé bàbá ẹ̀ ò ní mouth? Èmi ní mouth, mo fi ń sọ̀rọ̀, mo fi ń pariwo, ẹ gbà wá o, wàhálà ti dé o, ẹ gbà wá. Ẹ̀yin ní wàhálà ò ti dé, no problem. Economy yín nísìn ó ń crumble lójoojúmọ́, ẹ ní wàhálà ò ti dé, no problem. In tó máa jẹ́ kẹ́ rí wàhálà ó ń bọ̀. Forget about ọ̀rọ̀ church kọ́ lélẹ̀, ọ̀rọ̀ mọ́ṣáláṣí kọ́ lélẹ̀, ọ̀rọ̀ oníṣẹ̀ṣe kọ́ lélẹ̀. Are you in a safe hand? Òun ni question tí mò ń béèrè. Sórí gbogbo ẹ na mouth I get, ìwọ fìyẹn sílẹ̀. Na mouth I get, látàyè báyìí làwọn èèyàn ti ń lẹ́nu. Ó lè jà, ó tún lẹ́nu. Ṣèbí bàbá tí yóò lè sọ̀rọ̀ lèmi ṣe ń sọ̀rọ̀ nísìn. Tó bá yẹ pé bàbá tí wá ti sọ̀rọ̀ àti bàbá tiẹ̀ ti sọ̀rọ̀, eléyìí tá à ń ṣe nísìn, à níní láti ṣe. Are you in a safe hand? Are you in a safe hand? Because àwọn tó ń control Nàìjíríà, àtìta ló wà. Àwọn tó di Nàìjíríà mú, àtìta ló wà. Mo sọ fún ẹ pé tó bá sórí ẹ rí àwọn picture tí mo ṣe post ní London Bridge. Oh, àwọn young young boys, àwọn young young girls, these are the people determine the price. Àwa la ní gas, Nàìjíríà ló ní gas, but wọ́n determine price gas ní stock market ní London, ní bíbà ní Bishopsgate. Àwọn lọ sí iṣẹ́ láàárọ̀, àwọn lọ́mọ àwọn máa yọ zero yẹn, 0 0.0. Ìwọ máa wá máa play game. Olówó wa máa ra shares pé, ah, ọmọ shares bọ̀bọ̀ yẹn lọ sókè. Ẹ̀yin ò ní ẹ ní fundamental understanding pé gbogbo natural resources tó ń bẹ nínú Nàìjíríà, UK ni wọ́n ti ń fún wa ní price ẹ̀. UK ló ń fún wa ní price ẹ̀. Are you in a safe hand? Are we in a safe hand? That is why la ṣe ń sọ pé bàbá Akíntóyè wá pé gbogbo wa pé, ẹ̀yin ọmọ mi, ẹ súnmọ́ bí, ẹ̀yin ọmọ mi, ẹ súnmọ́ bíbà. Let's talk about Nigeria. Is this country still working for us? Is this country still honest with us? Bàbá yẹn wá tí wọ́n ń sọ̀rọ̀, kò wá ń ṣèní ni bàbá yẹn ti ń sọ̀rọ̀. Bàbá Akíntóyè ti ń sọ̀rọ̀ for a very long time. Tẹ bá wo gbogbo interview tó ti grant káàkiri káàkiri. I love this particular one. This was 5 years ago. Eré tẹ́fẹ́ gbọ́ yìí, 5 years ago. Ẹ yé disturb ara yẹn, ẹ yé bá àwọn èèyàn jà lórí comment section, fi wọ́n sílẹ̀. Understanding olúkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ má waste energy yín. Ẹ̀yin máa gbọ́n tẹ́ wà ń sọ. Àkúkú ní ayé ti Tinubu nísìn, àdẹ sọ pé kó kú. Kódà èmi mò ń gbàdúrà fẹ́mi gúngùn fún Tinubu. Kò gbọ́dọ̀, kódà kò gbọ́dọ̀ síkì pé ó ń lọ sí Paris kó gbé fún Shettima, torí pé wọ́n lè overthrow government ẹ̀. Ọmọ olódò ọdẹ òun náà ti gbọ́n, ó yà fi Yorùbá fi yé gbogbo tí kò trust Shettima bó ṣe wà yẹn. Ẹ máa gbàdúrà fún Tinubu pé kò gbọ́dọ̀ ní any reason láti lọ ṣe one week on medical ní France, but nítorí pé òun náà ti rí pé ọmọ bó ṣe fẹ́ lọ ẹ̀, ó yà fi Ribadu sí ibì kan bẹ́ẹ̀. Ribadu, wọ́n máa monitor gba àwọn sójà yẹn, àwọn wèrè sójà, torí eléyìí tó ń gba ìjọba ní Nìjẹ́, tó ń gbàjọba ní káàkiri, ní káwọn àgbàjọba lọ́wọ́ èmi náà. Ó yà mú security, ó kó Yorùbá sábẹ́, ó ti Yorùbá pọ̀, ó fi wọ́n síbẹ̀. A máa gbọ́ bàbá Akíntóyè nísìn bàbá. Ẹ jẹ́ ká farabalẹ̀.
You don't have to agree with Baba Akintoye. You don't have to agree with him. But I just want us to digest into face oil. Baba Adebanjo, they are on the right track. Tinubu is on the right track. Ẹ máa tó pé Koiki, kí ló tún sọ lẹ? Bẹ́ẹ̀ ni, because Tinubu believes that he is doing the right thing for Nigerians, not literally for Yoruba. Bàbá Adébánjọ sọ pé no, Afẹ́nifẹ́re làwa, ẹ jẹ́ a ṣe fún afẹ́ Nàìjíríà, àmọ́ ẹ jẹ́ a jẹ́ kó pọ̀ sọ́dọ̀ tiwa dáadáa. Àwọn Yorùbá Nation sọ pé ẹ jẹ́ ká ṣe immigration, gbogbo ẹni bá fẹ́ gbé pẹ̀lú wa, ẹ jẹ́ ká mọ̀ wú ká wá jẹ́ pé àwa la máa control sovereignty yẹn gangan. Èwo lẹ prefer nínú mẹ́tẹ̀ẹ̀ta? Option mẹ́ta mo fún wa nísìn, option mẹ́ta. Àwọn tó ń support Tinubu, Tinubu ní ká má worry, ẹ̀yin Yorùbá náà máa gbádùn nínú Nàìjíríà, ẹ má worry nípa gbogbo ẹ̀rọ epo nǹkan kan, owó ẹ máa já, ó máa wálẹ̀ nísìnyí. Dangote Refinery máa ṣiṣẹ́ láìpẹ́ yìí ní 2025. But apart from that, ó promise wa ní Port Harcourt Refinery, ó ní Port Harcourt Refinery ó máa ṣiṣẹ́, pé kí gbogbo akáfọkànbalẹ̀. Ìyẹn Tinubu ló sọ bẹ́ẹ̀, ìyẹn ìjọba ẹ̀. So ẹ̀yọ kan nìyẹn. Àwọn bàbá Adébánjọ ní ọ̀hún Tinubu rọ́ ló ń pa, àní support ẹ̀bọ̀ Peter Obi, Peter Obi, Tinubu ní Peter, bàbá fi Peter Obi sílẹ̀, ẹ jẹ́ kí mi máa bájọba lọ ná. Àwọn Adébánjọ, bàbá Adébánjọ Afẹ́nifẹ́re wa ní ìta máa ṣe ni pé a máa demand fún restructure Nigeria. Restructure Nigeria ní pé ó máa pọ̀ sọ́dọ̀ wa dáadáa, because during the regional government, gbogbo ala ti gbọ́ tàn yẹn, àní láti ṣe máa tún máa fabricate ẹ̀, máa lọ sẹ́yìn, máa lọ síwájú káàkiri bí wàá tá a fẹ́ jẹ pọ̀nmọ́ àtẹran. Àwọn ní no, restructure Nigeria, restructure Nigeria, orí ẹ̀ làwọn dúró lé. Àwọn bá ọ̀nà àìsè ṣe, wọ́n ní àwọn ọ̀nà àìsè náà ní restructure Nigeria. Àwọn Arẹwà kọ̀ọ̀kan náà ní restructure Nigeria. Àwọn Middle Belt, àwọn ẹ̀dá ní ẹ jẹ́ ká restructure this country. Ìyẹn dúró bẹ́ẹ̀. Àwa Yorùbá Nation náà wá dé, àwa tẹ̀wá ní no, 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 a fẹ́ take sovereignty. Ọmọ tó ń pè sovereignty, a fẹ́ gba in tó jẹ́ nǹkan bàbá ní wa. Àwa ṣe ní new foreign policy. Ìwọ tó ń bú mi nísìn, bí àwọn olóṣè máa lọ represent wa ní Canada as a Yorùbá ambassador, inú ọdún sí yẹn. Ìwọ tó ń sọ̀rọ̀ sí wa nísìn, bóyá àwọn olóṣè máa jẹ́ province tó máa bá wa ṣàdúgbò. Mo gba Hackney kọjá lánàá, mo fẹ́ polongo bí tí mo ti ra nǹkan kan níbẹ̀, torí wọ̀sán wá advert fún mi. Nígbà tí mo wọlé, mo dàbí pé mo ní pépà méjì mo mú wá ni. Mo wá mú Hackney Gazette, mo wá mú pépà yẹn. Èmi like tí bá ti jáde, tí bá rí pépà, ẹlòmíì ohun tó lọ́ra ẹnìkan ló máa rà, kò ní mú pépà, torí a ní kí ló kàn pẹ̀lú tó wà ní pépà. Inú pépà dẹ̀ ló ti máa rí àṣírí nǹkan tó ń lọ nínú society, nínú community, nínú environment. Inú ẹ̀ ló ti máa rí scholarship. Ó wá dùn mí gan, mo wá rò pé méjì ni mo mú, mo dẹ̀ ti fi kan, mo ti lò láàárọ̀ yìí, mo ti jù nù. Mo wá kí n tó bẹ̀rẹ̀ program, mo wá káàkiri báyìí, mo wá wọnú lé pé ó máa dùn mí o, but let's leave that. But kí mo fẹ́ fáwọn bẹ́ẹ̀ ni pé nígbà tí mo wo pépà yẹn, máa fi ṣírò pé tó bá yẹ pé Oṣòdì local government, wọ́n generate newspaper lójoojúmọ́ àbí ní every week, nínú ẹ̀ ló ti máa sọ tó ń lọ nínú community yẹn, nínú ẹ̀ ló ti máa sọ tó máa ṣẹlẹ̀ ní in another 3 years, nínú ẹ̀ ló ti máa sọ fún ẹ pé àwọn kan ń jà pé omi ò dádúgbò àwọn, àwọn kan á máa jà pé títí ò ṣiṣẹ́ nínú local government yẹn. Paper local government á máa work. Ìjọ́ òní wọ́n ti gba paper? Níjọ́ wo ló ti ka paper local government? Ìwọ tó ń gbọ́ mi nísìn, free ni o, kò ń ṣe ètò máa lọ kà ní stand o. Èyí tó máa fún ẹ pé gbà ẹ̀tọ́ ẹ ni o gbọ́dọ̀ mọ tó ń lọ nínú community ẹ. So tó bá ní o wà in a safe hand, gbogbo yẹn làwa wá wò, làwa wò together, làwa sọ pé okay, the best option ni pé kí nǹkan lè ní ètò. Kò ń ṣe pé kò létò. Ṣèyí Mákindé ṣàn try. Mo rí i pé wọ́n ti open airport ní Ìbàdàn, very good. Wọ́n ní ₦8,000 ní láti flight láti Èkó lọ sí Ìbàdàn. Kódà wọ́n ní diaspora kan ló wá ṣe business yẹn, no problem. Mo kọ̀ ó pé tí Ṣèyí Mákindé bá lọ tán, the new government tó tún ní ó sọ pé olórí burúkú ni Ṣèyí Mákindé, ó fi kówó jẹ ni, á tún stop ẹ̀. Mo rí cargo èyí tí Dàpọ̀ Abíọ́dún ṣe. Gbogbo wa tí Dàpọ̀ Abíọ́dún máa ń ṣò fún wa, tarmac nìkan ló ń ṣò, kò ṣò building. Èmi ò ríru project yẹn rí láyé mi. Ìlú yìí ni mo mọ̀ pé tó bá sọ pé wọ́n ṣe project, àwọn engineer ń gbọ́ mi káàkiri gbogbo àgbáyé, wọ́n máa ní website. Wàá wá lọ máa wo ibi tí wọ́n bá ṣe yẹn dé lórí website. Ara iṣẹ́ kan tó máa fún ẹ̀yin nìyẹn. Èyí tí wọ́n fi wá ń bú mi lórí ètò nísìn, iṣẹ́ tiẹ̀ ni pé kó lọ máa input ibi tó bá ṣe yẹn dé, wàá lọ take picture, Wàá kọ report, wàá wá fi sórí website so that irú èmi á lè mọ̀ pé cargo airport is about to start. Èmi á máa wóoru business tèmi náà fẹ́ ṣe níbẹ̀. But n tí mo kàn rí látijọ́ yìí ni pé plane kan land, on take off. That's what we are saying, and all these are why we are saying, nǹkan kan right. Are we in a safe hand? Ṣé ẹ wà in a safe hand pẹ̀lú àwọn olóṣèlú yín ní gbogbo local government, ní state level? Tẹ́ bá ní ẹ wà in a safe hand, àwa sọ pé no, ìyẹn ọ̀dà tó. Ẹ̀yà ẹ jẹ́ ká gbọ́n tí bàbá Akíntóyè sọ. Ẹ jẹ́ gbọ́ díẹ̀. This was 5 years ago. Ẹ jẹ́ gbọ́n tí bàbá yẹn sọ. Ẹ jẹ́ àjọ gbọ́ díẹ̀, kákọ̀ gbọ́ díẹ̀ ni kíkọ́ fi dìde lórí. Mo fi nọọsẹ̀ ní o, kò yé yín. Ẹ̀kan mo ti jókòó díẹ̀ nísìn, ó ti ń lọ pé 1.5 hour. A ṣe bẹ̀rẹ̀ program ni àti dìde. Tára bá wa ń ta ẹ́ pé ìntèmi ń sọ yẹn àti Ìgbòho, ara ń ta ẹ́, wà lọ gba visa UK, wà wá wá sí UK, wà wá nà mí lẹ́gbàá, wà lọ. Èrò pọ̀ ní Ìkẹjà, kí ló dé? Gbogbo ẹ fẹ́ gba visa, kí ló dé? Èrò ti pọ̀ jù níkẹjà. Student visa, almost ₦53 million ni tó bá máa ṣe 3 years course ní Wales University. Tó bá ti ní 53 million, tó bá, èmi ò ṣe visa o, but tó bá máa sọ website tó máa lọ fún ẹ, Wales University, but 53 million ló máa cost ẹ for 3 years program. Nígbà tá a ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀, tí a ní UI, tá a ní University of Lagos, ah, University of àmúti wà pé wọ́n tẹ̀ fáwọn indigene mọ̀. Indigene ló ará Lagos ló tún máa kúrò, á tún náà lọ sí Oṣù. Kí ló ń lọ sóṣù fún? Ṣèbí Lagos lọ bí ẹ sí. O ní result tó lè gbé ẹ wọlé Unilag. Ẹ pẹ̀lẹ́. Mo ti dáhùn tó ti ń ṣe NYSC. I'm a youth corper, I'm a youth corper, I'm going to serve Nigeria. Ẹ kú oríire, ẹ kú oríire. Ẹ bá ṣáà ti serve Nigeria tán, kò make sure pé o bẹ̀rẹ̀ iṣẹ́ after the one year training. I'm a youth corper, I'm a youth corper, I'm a youth corper. You are in a safe hand. Mo rẹ̀ pé àwọn kan ti fowó ṣe, wọ́n fẹ́ gbá àwọn kan lọ sọ́nà north. Ẹ north kẹ̀, north yẹn ò safe o. Ó yà wọ́ọ̀kà rẹ̀, wọ́ọ̀kà rẹ̀. Tó bá yẹ pé Yorùbá country la wà, kí la fẹ́ gbé ẹ lọ fún north fún? Kí ló fẹ́ lọ ṣe ní north? Àwa gbọ́dọ̀ máa advice ẹ pé o ò ní right láti lọ sí north, nítorí pé north wà, ó wà dangerous fún wa. Wọ́n fẹ́ kó àwọn ọmọ Yorùbá láti Lagos, wọ́n fẹ́ kó yín lọ sí Kaduna, wọ́n fẹ́ kó yín lọ sí Borno níbi tí kò safe. Tábàyẹ́pa ní sovereignty tiwa ni, ìlú ìlú làwọn yẹn náà máa jẹ́. So kí la fẹ́? Ok, èèyàn mélòó ló máa lọ sí Ukraine nísìn níbi tó ti ń jà? Ṣèbí gbogbo àwọn Nigerians tó wà níbẹ̀, wọ́n sá padà ní. Èèyàn mélòó ló fẹ́ lọ Sudan? Mo ní visa Sudan, ta ló máa lọ? Kí lè fẹ́ lọ ṣe níbẹ̀? When there is a crisis there, government ìlú ló máa advice àwọn ìlú ẹ̀. Mo ń wo láàárọ̀ ẹ̀, mo ń wo Twitter foreign office wa níbí báyìí, foreign and travel kìíní wa. Don't go to Nigeria, but tó bá máa lọ Nigeria, wọ́n ti earmark gbogbo ibi tó ní lọ. Tó bá wá lọ, you're on your own. Let's continue.
The nature of that country. If you do not do that, you will find the country going to pieces in your hand.
Mo ń bọ̀. Ẹ máa gbọ́ bàbá tó lọ. Ó ti ń lọ sí pieces already.
The architect is an artist who designs a house and does not take cognizance of the important factors in the circumstance, will build a house that will collapse. What type of soil do you have? What type of material is available? What type of workmen do you have? What type of technology do you have to get things together? If you do not put all of that together as an architect, you will push together a house that will collapse. And so my summary of the weakness, the failings, the disastrous failings of leadership in our country is that our leaders have never really asked themselves, what kind of country do we have? And how do we put it together to achieve success? The result is that we have gone from the very highest of our, and it is to be wondered how much more a country can take in mishandling than Nigeria has taken.
Before it breaks up. So, I have seen this country succeed a lot. In 1982, I was a young senator in the Nigerian Senate. I was also an academic. And as a result of the combination of the two, I was invited by the Republic of South Korea to give a lecture as part of the installation of their newly elected president in 1982. And I was to talk about the growing relationship between South Korea and Nigeria. And all
Bàbá, ẹ dúró síbẹ̀, ẹ ṣé gan ni. Are we in a safe hand? Mo kí bàbá wa Prophet Ogundele. Ẹ jẹ́ kí ẹ̀yin tí ẹ ti wà lórí ètò, ẹ má bínú pé I've not been able to appreciate everyone. I do appreciate you regardless of your views on my discussion this afternoon. Very beautiful weather, looking at it from outside. Mo kí gbogbo wa, mo kí Mr. Taiwo Abiodun. On equal exchange, the West determines how much they pay for our resources and how much we pay for their products. Thank you so much. Ẹ kí n pin ọ̀rọ̀ ẹ mọ́lẹ̀ ni. Ẹ ṣé gan ni, mo appreciate it. Mo kí ìyá wa First Bank, mo fi máa dárúkọ wọn. Ìwọ tí ò ń bú mi, grandma wa yìí, níjọ́ tí mo bá wọn sọ̀rọ̀ ní 2 years ago, tó ṣe breakdown inú banking fún mi, àyà mi já. Mo kí our Grace Olùṣọ́tọ̀. Just reason I cite you. Mo kí Mr. Adebayo. Mo kí gbogbo ẹni tẹ́ wà lórí TikTok without even Ọ̀túnba tó ń bú mi yẹn, mo kí àwọn náà. But mo kàn mọ̀ pé fraudsters ni wọ́n ní America. He's a fraudster. I know that most of them are fraudsters, but a kí gbogbo yín náà. Ẹ̀ ń gbọ́ tí bàbá ń sọ díẹ̀díẹ̀ bẹ́ẹ̀ tẹ̀ catch gbogbo ẹ̀. For the last 5 days, ẹ máa wonder pé what have I been doing? I've done a lot that is not for public consumption. That is my own prerogative. But I've been just watching a lot of things away from so many of the things tó ń ṣẹlẹ̀ ní Nigeria. I love to go around the world and see things from a different angle. So that tí bá jókòó síbí báyìí, mo fẹ́ mọ tí mo fẹ́ bá yín sọ. Nǹkan pè ní journalist nìyẹn. A lot of things ni mo ti catch up pẹ̀lú kí n tó lẹ́ẹ̀kan sí. Next month, lágbára Ọlọ́run, ní United Nations, àwọn mega rally, wọ́n máa ṣe ìtàn pè ní rally tá a máa ń gbé jáde lọ́dọọdún, every year náà ní United Nations General Assembly. So káwọn kan wá sọ fún wa nísìnyí pé ẹ irú àwọn ìjìnlẹ̀ maggot àti Wálé Àlè àti Black Gold àbí Black Devil àti àjàkálẹ̀ àrùn, káwọn máa sọ fún yín pé ah, nídìí di protest mọ́ àti gba country. Sórí ìbọn tó ń lísì sí gbogbo àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, o mọ bí ayé, o mọ the real world, o mọ bí ayé ṣe ń operate. Tó bá mọ bí ayé ṣe ń operate ni, ó tẹ̀ ní máa gbọ́ pé a ti gba country, tí country yẹn ó wá wà lábẹ́ òkùnkùn, ó wà lábẹ́ shield. Àwa ni tọ́gbọ̀n mi tó bá ń sọ̀rọ̀ wọn ni ẹ má yẹ káwọn àwọn bàbá Kítóyè kọ́mọ tá à ń sọ o. Màmá wọn dà, ṣáwọn ilé nílà káyè ṣá, ṣáwọn ilé sọmọ bí nǹkan ṣe operate. Mo kí ẹ Michael Idowu. Ah, ẹ̀yin tèmi lórí Mixlr, kábíyèsí lọ́rùn, ẹ ti miss mi dáadáa, èmi náà miss ẹ. Comrade Plan B, I have missed your voice seriously. Wàhálà mi ṣe ń ka comment ẹni aláwù bàbá. Mo kí gbogbo ẹ̀yin tèmi dáadáa lórí, èmi náà miss gbogbo yín, but I have to take that bit of time. Like I said, inú ìwé mi, ẹ ka ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Èmi ò ní láti kọ̀wé kankan nísìnyí. Gbogbo ilé tí mò ń ṣe, mò ń document ẹ̀ sílẹ̀. Mò ń ṣe kí ni? Mò ń document ẹ̀ sórí 3 years record ló wà níbí báyìí. Ó dẹ̀ wà ní different places tí mo tọ́jú ẹ̀ pamọ́ sí. So tẹ́ bá jí lè lọ́wọ́ mi, ẹ lè jí tó wà nínú cloud. Kò ṣe jí, kò dẹ̀ ṣe ẹyọ kan, kò ṣe méjì. This is me, this n tó ń wò yìí, ẹ̀ ṣòro bó ṣe rí, bó ṣe kéré, mo ń document ẹ̀ so that àwọn ọmọ mi á lè kọ story yẹn. Èmi náà lè sọ pé bàbá, mo jókòó báyìí, ó yá, daddy, when you were shouting in the house. So I don't trust all these platforms. Èmi kọ́ mo ní wọn. They can do and undo. Màá answer àwọn questions yẹn later. Yìí tẹ̀ ń béèrè àwọn questions, it's not time for question now. Ẹ kọ́kọ́ gbọ́n tèmi fẹ́ sọ, ẹ wá máa béèrè question. Ẹ fi gbọ́n tí mo fẹ́ sọ, ẹ kọ́ fẹ́ máa béèrè question, kò sí àní time yẹn. Now, Hey, my sister, eh? Bẹ́ẹ̀ni bàbá, my sister Igbo Jaye girl. Mo pronounce it dáadáa, ẹ má bínú. She's in Canada, doing very well. Ìjọ tí mo rí sister yẹn tó ń gẹrun, èyí àyè tó ń save owó, ẹ jẹ́ kọ́ ọmọ yẹn lọ gẹrun ní bàbá náà. She's doing very well. Ẹ lọ follow page wọn. Thank you so much. Now let's come back here, and you say you are in a safe, we're in a safe hand with Baba Akintoye. Ẹ̀yin tẹ́ wà in a safe hand pẹ̀lú Tinubu náà, no problem. But I picked up a lot of things while I was in my own, wọ́n ní táwọn kan fún wa ní gift kankan lórí TikTok. Thanks so much. Ẹ̀yin tẹ́ bá fẹ́ support wa, media needs to be supported. It doesn't pay any freelance nìyẹn. You support the media so that my own message will be different from the ones that you're listening to. Ìyẹn lẹ́sẹ̀ wá jókòó síbi àná. Àdéhùn ìbéèrè tẹ̀ ń ka comment, ṣé wọn kì í ba lóyè kí n ka comment? El Rufai Oseni, mo tẹ̀ láìkẹ́ wọn ka comment yìí náà. So for the fact that we are reading your comment, ó yẹ kẹ́ tẹ̀ máa appreciate wa pé so Koiki rí comment mi ló ṣe ń respond. Bẹ́ẹ̀ ni à ń rí ni. That shows that we are interacting with people. Ṣé wọn kì í la olóyè akáwọn gbogbo comment tẹ̀ ń bára yín jà lórí section wọn, wọ́n rí. Ẹ̀yin tẹ̀lé máa ń sọ pé ẹ wọ́n ń ṣe nítorí owó ni. Arise Television ó ń ṣe advert. Ṣé mọ̀ pé gbogbo advert tẹ̀ ń rí nínú channels, revenue ní fún wọn? Ó mọ̀, ẹ ní understanding, ẹ mọ̀ tó ń pè media. Media ń wá revenue káàkiri ni. Revenue ó nídòwó. A dẹ̀ mọ̀ pé channels nísìn, ẹ̀yìn ìjọba lòún jókòó lé, torí ibẹ̀ ló ti ń fund ẹ̀, just like Al Jazeera tí gbogbo yín ní káàkiri àgbáyé yẹn, àwọn Qatar ló ń sanwó ẹ̀. Qatar ló ń sanwó Al Jazeera. Sky nísìn, ọmọ tó ń pè ní Rupert Murdoch, ó mọ agé yẹ nílùú yìí ni ó fẹ́ di monopoly sí wa lọ́rùn. A cut wings ẹ̀ pé láíláí ànígbà fún. Ó ní owó bí ìṣẹ̀pẹ̀rẹ̀, ó ti dàgbà, ó ti gbó, àgbàlagbà òyìnbó ló ti wà in his 80s. Rupert Murdoch, òun ló ní Sky. Àwọn ṣe advert lójoojúmọ́. Sọtá àbáwá jẹ́ pé àwọn ń ṣe Yorùbá Nation torí owó, òmùgọ̀. Lọ sọ fún Channels Television pé kí ló dé tó ń gba revenue lórí YouTube. Lọ sọ fún Arise Television pé ní kó switch off monetization wọn tó wà lórí YouTube. They can't, because wọ́n need revenue yẹn. Ọmọ staff tó ní, ọmọ equipment tó máa ma rà. Ẹ wá wá sí bíbá àwọn ni ẹ donate Koiki Media ní ìjọrí torí owó lẹ ṣe ń ṣe Yorùbá Nation. Is because ẹ ní understanding. Làákàyè yín ó kúrú gan fáwọn tó máa ń ronú bẹ́ẹ̀ ni o. Mummy wa kan, mo sí lórí program almost every day, nìyá ẹ̀ ń send owó coffee sí mi pé for the fact pé mo sí lórí program kò mean anything. Ó ṣàmọ̀ pé máa need owó. Ìyá dáadáa. No Nigerian president have the power to decide anything until they hear from the United Nations. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé American listen sí United Nations? Ṣé Britain listen sí United Nations? Tó bá listen sí United Nations ni, ṣé mọ̀ pé wọ́n ní lọ sógun Iraq? Over 2 million, mo wà lára àwọn tó lọ protest nílùú yìí pé kó má lọ sí Iraq, kó má lọ jà. Iraq kọ́ ló ti lọ jà nísìnyí, wọ́n ti da gbogbo ẹ̀rú. Libya wọ́n ti da gbogbo ẹ̀rú. Niger ló ń bọ̀ nísìn. Ta ló wà lórí president yìí? Tinubu. Oh, àwa Yorùbá Nation lẹ́sìn lọ́mọ́rẹ́ lórí Tinubu ní tó fẹ́ lálẹ́ á ju ọ̀rọ̀ Iraq àti kìíní lọ. Kò ń ṣe pé Nàìjíríà ò lè defeat Niger o, ẹ má get me wrong, or ECOWAS, but ìjà yẹn ò ní tán lẹ̀. Mo kí gbogbo yín tẹ̀ ń kí mi, mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí, mo kí ọmọdé, mo kí àgbàlagbà. Mo rí pé ojú pọ̀ lénìí, ó tó jọ́ mẹ́ta. Mo ń bọ̀ now. Ó ní kankan mo send ẹ̀ sínú email mi, mo fẹ́ lọ pick ẹ̀. Ẹ má bínú, system yẹn ó slow there. I need more system. Ẹ fún wa lówó ká ra system, ká máa dún tátátáátá. Ẹ ṣe ẹ láì ká máa dún tátátá ni. Ẹ̀gbọ́n tí Channels ń sọ nísìn, ṣó yàtọ̀ sí ó fẹ́ jàbí nǹkan tí mò ń sọ ni? Orí Twitter mo ti rí. Tí bá lè rí nǹkan bẹ́ẹ̀, máa ń sáré email ẹ̀ síra mi kí n má lọ gbàgbé, especially when you're working with a lot of things around you. Mo fẹ́ lọ mú jáde. You are safe in Nigeria, no problem. Just listen to these statistics. Ó ń load lọ́wọ́. Lẹ́ẹ̀kan sí, next week Saturday, the Youth Day is coming up. Also, United Nations, àwọn think tank Yorùbá náà fẹ́ ṣe program kan. Wọ́n ti kàn sí wa, wọ́n ní ká bá wọn announce ẹ̀. Ní on the 23rd ni wọ́n máa ṣe program yẹn, ìyẹn ní London. It's a ticket event, but we still have to mention it so that you are aware of that, so that ah, okay, bàbá yìí máa wá.
Olúgbọ́n, bàbá dáadáa nìyẹn. Tó bá wọ London, wọn lè má pè mí. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, bàbá mi Olúgbọ́n Kóìkì, mo wà London. Mo ní bàbá, èmi busy o. Mo mọ̀ kó busy, ó mọ̀ kó bí wọn ní kí n kí ẹ pé wà London. Very nice, very nice man. Kọ́lọ́ bá mi wà pẹ̀lú wọn. Now let's come back to my message. Ẹ lọ sí email mi. Bàbá tó ń play kíní, bó ṣe máa ń fi tiẹ̀ disturb wa nìyẹn. Saturday Saturday, ó dẹ̀ máa wọnú broadcast mi ni. Bó ṣe ń fi tiẹ̀ disturb wa nìyẹn. Now, kí ni headline n tí mo rí yẹn tí mo fẹ́ fún yín? Màá dẹ̀ share pẹ̀lú yín nísìnyí náà, but mo lè post nǹkan kan lórí Facebook because ti block wa, jẹ́ ká post nǹkan kan. Peacefulness, peace, peacefulness. Mo kí ẹ Martins. Peacefulness, gbogbo alamọ tó ń pè ní peace. We want peace. Ta ló fẹ́ peace? Gbogbo ara fẹ́ peace. Tá bá ti jẹ, ta ti mu, tó dẹ̀ jáde, tọ́lọ́pàá bá àrà ṣe, ó ti gba peace kúrò lọ́wọ́ ẹ̀. Tẹ́ economy Nàìjíríà bá knock ẹ, economy bíbá ẹ náà bá knock mi, ó ti gba peace kúrò lọ́wọ́ mi. Ó kàn jẹ́ pé ó yàtọ̀ síra wọn ni. Kò sí bó ṣe lè le koko tó ní abroad, ìyàtọ̀ sì wà náà ni. Kò ń ṣe pàwọn náà ní problem tiwa. So headline tí wọ́n lò yẹn, àwọn global index, Global Peace Index, Global Peace Index. Mo sọ fún pé tẹ bá ti ń wo program, ẹ máa ní pen and paper kẹ máa fi jot nǹkan kan sílẹ̀. Global Peace Index. Mo kí Mr. Adébáyọ̀, wọn náà wọn kí mi fún program, èmi náà kí Global Peace Index, INDEX, as in X for X-ray. Àwọn ni wọ́n kọ in tí mo fi kọ́ ẹ̀. Is a big kini, almost page 1 to 98, but ti Nàìjíríà lèmi fi yọnu ẹ̀. Ìwọ tó sọ pé o wà in a safe hand, no problem. Tó bá ti ní wà in a safe hand, no problem. So the headline is "Peacefulness Decline in Europe." Ṣé ń gbọ́ ọkọ̀ tó pè? Àwọn wà concern nípa Europe pé peacefulness ó ń decline in Europe, driven. Tó bá sọ pé driven, tó bá wa motorcycle náà, driven, ó ń drive ẹ̀. Tó bá wa kẹ̀kẹ́ náà pẹ̀, ìwọ tó wà nǹkan kan náà, tó bá ti jókòó síbẹ̀, wọ́n ń drive ẹ̀. Ẹ̀hẹ́n. Driven by deteriorations in the violent, farabalẹ̀ kó gbọ́ bíbá dáadáa, violent demonstration, neighboring countries relation, political instability. Political instability ó ń bọ̀ Nàìjíríà in another few months or few years, whether ECOWAS goes to war or not. Political instability is in Nigeria. El-Rufai náà wò bá Tinubu ṣe, ó ti bínú sí i. Tẹ́rùfà bá dẹ̀ ti bínú, kò ń sọ English mọ́. Wèrè, short man devil. Tó bá ti bínú, Haúsá ló máa sọ, kò ní fẹ́ ká gbọ́n tá à ń sọ. El-Rufai ó ti bínú pa nísìn. Tinubu, èmi tí mo campaign fún ẹ, kí ló ń ṣe ẹ̀ náà? Mo wá fẹ́ jẹ mínísítà, oníkan máa lọ máa vet mi bẹ́ẹ̀. Ọmọ ṣe sùúrù, ó ti bínú, ó ti bínú tán. Wọ́n lè align padà. Olórí burúkú làwọn politician. Ẹ̀yẹ́ jàjà politician. Farabalẹ̀ kó gbọ́, kó gbọ́ topic lẹ́ǹkan sí. Peacefulness, wọ́n ló decline ní Europe. Wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀. Tí ECOWAS bá gbé ogun yẹn lọ sí Niger, gbogbo Morocco, Algeria, wọ́n máa flood ibẹ̀ yẹn pa. Tó bá dẹ̀ flood ibẹ̀ yẹn pa, wọ́n máa wọ Spain, wọ́n máa wọ Italy. Arábìnrin kan wà ní Italy tó jẹ́ opposition. Ẹ lọ gbọ́ nǹkan tó ń sọ pẹ̀lú Macron pé olórí burúkú wọ Macron. Bó ṣe sọ lèmi, èmi kàn fi Yorùbá sọ kó lè bá dùn ní o. Olórí burúkú wọ Macron, ẹ̀yin ará France, ẹ̀yin lẹ̀ ń dá wàhálà sílẹ̀ tí kò jẹ́ kó sí peace ní Italy. Àwọn Nigerians àti Africans tó ń bẹ ní Italy, wọ́n sùn bí omi. Wọ́n ní ọkọ̀ kan fẹ́ dé láti orí omi, ó fẹ́ wọ Italy, wọ́n dá padà, wọ́n ní láyé, kó máa lọ sí Paris. Ìyá mi Ìyábọ̀ Olúbùnmi, gbogbo 32 ẹ̀lẹ́kú bọ́tà mo ṣeré. Tí ECOWAS bá gbé ṣẹ́rí, instability tó ń sọ yẹn kékeré ni. Ìyàtọ̀ tó kàn wà níbẹ̀ ni pé a máa pẹ́ dé Europe tí ogun bá bẹ̀lẹ̀. Ẹ̀ mọ́ wáyé, torí pé nígbà tí ogun bẹ́lẹ̀ ní Syria, ní wàhálà tó dálẹ̀, àwọn West náà ló dá wàhálà lẹ̀ o. Wọ́n dá wàhálà yẹn lẹ̀ tán sí Syria. Tó bá bí West dá kó disagree pẹ̀lú Turkey, Ẹ wá rí èrò tẹ́ ẹ̀ rírí láyé yín. Turkey ló lock gbogbo wọn pamọ́lẹ̀, torí pé walking distance ní Syria dé ọ̀dọ̀ tiwa, dé gbogbo European country, walking distance ni. But in tó ń stop wọn kò ju pé Turkey ti block border yẹn, kò jẹ́ kó jáde. But ní Africa, pressure yẹn máa wà, but wọ́n máa jáde. Pressure pé kẹ́ má bàa cross over lọ through Niger, òun la Amẹ́ríkà ṣe ní base. Lára reason náà nìyẹn ní France ṣe ní base. Is not for terrorism, is to stop ẹ̀yin tí ẹ fẹ́ kúrò ní Áfíríkà tí yà ń jẹ, tẹ fẹ́ wá sọ́dọ̀ tiwọn, torí pé púpọ̀ nù wa wọ̀ fún wa ní visa. Àwa tó fún ní visa gan alọ́kì ni. Bẹ́ẹ̀ ni, èmi lọ ṣe interview ní 1998 l'Abuja. Wọ́n wá ń sọ nísìnyí pé àwọn European o, àwọn European o, kò sí peace. Mo wá ní à ẹ tí rí wèrè, ẹ tí rí mẹ̀mẹ̀, ẹ jẹ́ kí ogun yẹn kó bẹ̀rẹ̀, bí á peace máa wà. Wọ́n ní ìdí tí kò ṣe sí peace ni pé nǹkan tí ń deteriorate. Ó mọ̀ pé tí nǹkan bá ti ìwọ gbé àgbálùmọ̀ sínú ilé nísìn, tó gbé sínú fridge torí pé ò níná, tó bá yá, ìdín á máa yọ níbẹ̀. No, àwọn kan máa ń jẹ ìdín, èmi ò mọ̀ bọ̀. Ṣé ìwọ lè o lè mu àgbálùmọ̀? Tó bá ṣí àgbálùmọ̀, o mọ̀ pé àgbálùmọ̀ tó bá ṣí nígbà míì báyìí, tó bá rí ìdín nínú ẹ̀, ṣé o máa tún continue mu àgbálùmọ̀ yẹn àbó máa sọnù? I don't know. Somebody like me, èmi máa jù nù, torí pé tó bá ní o yọ ìdín yẹn pé ibìkan ló kọ̀ wà, ìdín dẹ̀ rí, ó máa ń káàkiri ní wèrè ni. Tó bá wá mú, ó máa ní impact. Way forward náà là ń sọ̀rọ̀ yìí. We must continue to put the pressure out there, especially fáwọn olóṣèlú wa. So tẹ bá ń béèrè pé kí ni way forward, òun sọ fún yín pé we are in a safe hand pẹ̀lú Bàbá Akíntóyè, but àwọn kan náà wọ́n wà safe pẹ̀lú Tinubu, àwọn kan náà wà safe pẹ̀lú àwọn Afẹ́nifẹ́re. A dẹ̀ disagree pẹ̀lú gbogbo ara wa. Mo kí ẹ̀ jáyà jáyà, mo ti rí ẹ̀gbọ́n mi dáadáa. No one is hearing us torí pé it is still one person that is fighting. Tó bá ti di ibi tó di gbàsgbòs, kó tó di gbàsgbòs, a gbọ́dọ̀ ṣe tó ń pè ní diplomacy tó pọ̀. A kò lè máa lọ dájà sílẹ̀ ẹ̀ ká wá lọ gbébọn tá à ní ká wá ní àwa bẹ̀rẹ̀ sí no, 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 àwa ń bá gọ́ọ̀mẹ̀ntì jà, a lè ṣe yẹn. But their process yẹn lè fẹ́ ká follow. Ẹ jẹ́ ká máa jáde, ẹ kàn fi ń gbowó ni, ẹ kàn fi ń ṣe kinní kan ni. But as we say right now, things is going to fall apart. Bí ìyá mi ṣe sọ níbẹ̀ yẹn, mọ́mí mi dẹ́ nǹkan, ẹ ṣé gan ni gbogbo yín. Mo fẹ́ fún yín ní ibi tí Nàìjíríà wà gangan ni o. Gbogbo tí mo ṣe ń káàkiri bíi parabolate parabolate, ẹ mọ̀ pé journalist, ẹ gbọ́dọ̀ fi ọ̀rọ̀ yí ọ̀rọ̀. Wọ́n dẹ̀ ní bẹ́ẹ̀ mi ṣe ń sọ, bó ṣe máa yé wọ yàtọ̀. Koiki, gbogbo tó ń sọ àyìn jargons ni, no problem, but èmi ń wo tí international ń sọ lórí Nàìjíríà. Èmi farabalẹ̀ gbọ́n tó ń sọ so that èmi á wá lè má jẹ mọ́ ọ̀rọ̀ tèmi náà ń sọ. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo wa. Bàbá ẹ̀ ó mọ̀ pé mo wà on live, ó dẹ̀ tún pè. Mo ṣe ẹ mọ̀ pé mo block ní 2 years ago. I know he's watching me, but he keeps calling. I don't know why he's calling. I'm not taking any call. Kí nǹkan máa pè mí. Ojú ogun ni mo wà báyìí. Sójà ọ̀dẹ̀ ń sùn. Yorùbá àdí sójà òun lò kì í sùn, wọ́n tó wá ti sùn nísìn. Wọ́n nítorí pé there is what they call political instability. Mo wá fẹ́ béèrè ìbéèrè kan: ṣé political instability ti wà ní West Africa? Do we have a political instability? Yes or no question nìyẹn. Koiki, yes. Ani no, ani. Gbogbo ilẹ̀ ń gbọ́ mi. Ṣé a ní tó ń pè ní political instability? Ṣó wà ní West Africa? West Africa is Ghana, Benin, gbogbo ibi tá a bá fẹ́ wà. Tí bá sit down, wá gbé mi dìde. Ṣínà yọ̀mí kò ní dá fún bàbá tó bí ẹ, ọmọ àlè. Ó ní go and sit down, go and sit down. Olórí burúkú, orí fìlẹ̀ bó ṣe rí bí ìfìlà àwọn apẹjapẹja. À ń sọ̀rọ̀ lílà káyè ní bíbẹ̀ olùṣẹ́ wà kọ̀ wá, go and sit down. Èbí mo jókòó náà ni. Ó ní go and sit down. Ṣé kí n dìde fún ẹ? Olóṣì, ṣé n dìde fún ẹ? Ìdí bàbá ẹ ò lè ṣe lèmi ń ṣe. Ọmọ àlè, ogun máa wọlé pa ẹni. Ìdí bàbá àti ìyá ẹ ò lè ṣe, òun lèmi ń ṣe. Yẹn go and sit down, go and sit down. Mandela jàjàjà títí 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 lẹ́yìn olórí burúkú gbogbo ń ṣe lọ sí South Africa. À ń sọ̀rọ̀ tó lọ́pọlọ níbẹ̀, go and sit down, go and sit down. No, ò bá ní kí n dìde ni, olòṣì. Ẹ jẹ́ n bá àwọn èèyàn gidi sọ̀rọ̀. Now there is a political instability in Africa. Kí ló ń fa political instability? Ẹ àwọn distractor ni wọ́n ti náà máa ṣòwò rẹ gan-an, máa ra 2,000 naira data fún yín, ẹ wá máa fi máa sọ̀rọ̀ ní bíbá.
The reason why there's political instability is because there's no justice and fairness. Kò sí fairness ní Africa country, ìyẹn la ṣe ní political instability. Because tí fairness bá wà ní, kí lẹ gbé Tani Ọlọ́run kúrò láti Ìbàdàn tẹ wá lọ jù sí Ìlọrin? Ó yẹ kẹ́ kọ́kọ́ ṣe ẹjọ́ ẹ̀ ní Ìbàdàn. Ara ń tà ń sọ nìyẹn. No, ṣé mo parọ́? That's just, I mean, èmi ò sọ pé tí Tani Ọlọ́run ṣe ó right àbò wrong, ìyẹn kọ́ lèmi sọ nísìn. We are talking about, okay, níbo ni political stability yẹn wà? Ẹ sọ fún mi. Tó bá bí bàbá ẹ̀dá máa bọ̀ ní London. Tó bá yẹ pé London ló wà, sọ fún mi tó wà, máa pàdé ní Trafalgar Square. Tó bá yẹ pé London ló wà, èmi á pàdé ẹ ní Trafalgar Square. Kò ní da fún bàbá tó bí ẹ. Ogun lákàáyé máa wọlé pa àwọn family ẹ. Èmi mo sọ bẹ́ẹ̀. Ó lò sí oní come and talk to me my face. Ta ni wọ́? Èmi tí mo sọ pé máa forí ọba, máa fi fọ́ àgbọn. Ta ni wọ́ tó fẹ́ sọ pé màá sọ lórí ojójú ẹ̀? Tó bá yẹ pé London ló wà, ìwọ máa bọ̀ ní London, kájọ pàdé ní Trafalgar Square. Ọlọ́pàá máa kọ́ àwọn méjèèjì. Kò ní dáa fún ẹ, bomb bastard. Mo wá Nàìjíríà, ìbẹ́ yọjú sí mi, ẹ ṣe yọjú sí mi nígbà tí mo wá Nàìjíríà. Bomb bastard. Mo kí ẹ jàre, àṣà ti ṣe tèmítèmí, ìyá dáadáa, mo kí ẹ. Ayọ̀míkún, mo kí ẹ. Ó ní for 2023 presidential election result, ó ló sì wà ní court. That is a political instability. Ṣe rí ọ̀rọ̀ election yẹn, Tinubu ó win, okay, but àwọn ọmọ Igbo ní kò win, Peter Obi. Haúsá ní kò win, ìyẹn Àtíkù. Political instability yẹn ó ń generate problem sí West Africa. Ibi tí article ti fẹ́ jáde nìyẹn. Ìwọ tó lè gbọ́n tèmi tí tèmi sọ ẹ̀, ó lè gbọ́ lẹ́nu Ṣeun Ọ̀kìnbalóye onígbà and sit down, born bastard, olòṣì, olórí burúkú. Ó rí pé ó lè kúrò lórí program, ó like program, ó rí bó ṣe like ojú mi, wàá fọ́ fóònù ẹ̀ mọ́lẹ̀ tó bá yá. Born bastard, kò ní dáa fún ìyá ẹ̀. Ibi mo sọ bẹ́ẹ̀, kò ní ìyá ẹ̀, ìyá ẹ̀. Ẹ má bínú, èèyàn mi, èyí tí mo lè fi tẹ̀ sí wọn lójú nìyẹn. Ó máa ń dùn wọ́n, ó máa ń dùn wọ́n. Èyí tó wà lábúrò kan ń dùn pé, ah, bọ̀bọ́ yìí ló ń sọ̀rọ̀ báyìí, akíkanjú èèyàn ni. Èyí tí Ìgbòho rí nìyẹn. Ìgbòho rí akíkanjú èèyàn lára mi pé, ah, akíkanjú lélẹ̀. 3 years ago, nígbà tó pàtó olú lọ parí ó ti lé Tony Ages, mo kí ẹ. Èèyàn máa lè ẹ̀yin tẹ́ pé Fúlàní ti bá ìyá yín sùn lọ́sẹ̀ bí yín. Global Peace Index 2023 ni mo sọ̀rọ̀ yìí o. Lórí bíbẹ̀ lẹ ti máa gbọ́n tó ń lọ ní international, torí pé èmi ò ń ṣe àwọn blogger, èmi ò ń ṣe àwọn other media. Gbogbo ẹni mo fi sọ, èmi máa jáde lọ wá nǹkan tó máa ṣàǹfààní láti fi béèrè pé ṣé peace wà Nàìjíríà? Ṣé peace wà Nàìjíríà? Mo kí ẹ, Olúwatóbi Olúṣẹsí. Ah, ìyá dáadáa, ìyá Comfort, mo rí ọwọ́ yín, kò ní bàjẹ́ fún yín, kò dẹ̀ ní tán níbẹ̀. Ṣé peace ń bẹ ní Nàìjíríà? Torí tí peace bá ń bẹ ní Nàìjíríà ni, gbogbo eléyìí tèmi ń pariwo yìí, à ní pariwo ẹ̀. For 63 years, àwọn olórí burúkú òyìnbó wọ̀ jẹ́ ká rí peace. Mo ń bọ̀, mo kí gbogbo alẹ́ nǹkan sí. Ṣé peace ń bẹ ní Nàìjíríà àbí ṣé peace ń bẹ ní Áfíríkà? Kò ní bàjẹ́ fún yín, bàbá mi Ọ̀nà Adéọlá Fọ̀tún. Gbogbo ẹni tó bá ti bú mi, èmi náà máa bú yín padà. Kò ní dá fún yín. Ẹ lọ bú Tinubu, ẹ lọ bú Ọbásanjọ́, ẹ lọ bú àwọn tó jí owó, tó jí owó Nàìjíríà. Ẹ wá sórí bíbà, ẹ máa fẹnu yín sọ jágbajàgba. Mo ní ṣé peace ń bẹ ní Nàìjíríà? Mo ní afẹ́, ok, ẹ jẹ́ kí n kọ́kọ́ tẹ, ẹ jẹ́ kí n test brain gbogbo wa. Mo fẹ́ mọ ibi tí Nàìjíríà wà. Mo ń bọ̀, mo ti ṣí article yẹn. Mo fẹ́ wá béèrè question kan lọ́wọ́ everybody. Ta ló mọ ibi tí Nàìjíríà wà under peace ní gbogbo àgbáyé? We have about 193 countries. Palestine, wọ́n ti fún wọn nílùú, but wọ́n ní say ní United Nations. Gbogbo ẹ̀yin tẹ̀lé ń gbọ́ Dúpẹ́ Onítìrí yẹn, ẹ má bínú, ẹ ní understanding tó ń lọ lágbàáyé o. Ọlọ́run, ẹ mọ tó ń lọ lágbàáyé rárá. Gbogbo jagbajàgba tẹ̀ ń gbọ́ yẹn, fact ni mo sọ fún yín. Ẹ mọ bí the world is working. Tẹ bá mọ bó ṣe ń work ni, ẹ ní sọ jágbajàgba. Mo ń bọ̀. Sub-Saharan Africa náà. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. Happy Saturday níbi tẹ́ bá wà. My name is Olami Koiki. Tó bá mọ tó ń pè kó, èmi náà ń pè ní Koiki Media. Èmi náà tún ní agbẹnusọ Ìgbòho. Ẹ lè yọ kúrò. Ẹ ti gbìyànjú títí títí títí, irọ́ rẹ pa. Ẹ lè dárín èmi àti Ìgbòho rú. Ẹ bá pè pé mo sọ bẹ́ẹ̀, ẹ lè dàrú. Ah, brush yín aside. Ta ló lè sọ bí tí position Nàìjíríà wà? We have 1 to 163. Ẹ máa fi sínú comment section. Mo tí ní sọ fún yín nísìn. Mo ó ní fídíò kan tí mo sì fẹ́ play. Èmi ti jápa láti 1998. Ọ̀dẹ̀ nìyẹn.
Ó rò pé mo ṣe jápa ni. Ìwọ ni kò wá bó ṣe máa jápa. 1998 ni mumsy tèmi ti rí vision pé ọmọ, get the hell out of Nigeria. Mumsy tèmi ti kúrò Nàìjíríà ní 1991. Ẹ̀ mo jápa náà ni ọ̀dẹ̀. Ọmọ reason tèmi ṣe jápa, torí pé mumsy mi rí vision pé olórí burúkú dọ́là, dọ́là ń ṣe lórí burúkú, náírà lórí burúkú, ṣòro lórí burúkú yìí, owó òṣì yìí, n tó mú mumsy tèmi sá kúrò Nàìjíríà ní 1991. Báwọ́ sì fún wọn lọ́yàn mu olòṣì. Ìwọ tó bí ní 1990, olórí burúkú ọmọ àlè. Ìyá tèmi ti rí vision pé Nàìjíríà ó ti di gba dọ́là ní sẹ́lò ní dọ́là. Ẹ jẹ́ ká má confuse ara wa. Country tí a fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀, 1 to 1, the last country lórí chart yìí, ẹ má lọ jíwèé wò, 163. Níbo ni Nàìjíríà wà? Ẹni peace ń bẹ ní Nàìjíríà, ẹ tí mọ̀ nǹkan kan. Wàhálà tó ń bọ̀ Nàìjíríà ó ju ti Yorùbá nation àti Biafra nation lọ. Níbo ni peace wà ní number 1 to 63? Ẹ bá mi bá fi sínú comment section. Mò ń bọ̀, mo tí ní fún iná answer. Ẹ má lọ jíwo. Ẹ bá tẹ̀ máa jíwo gan, ẹ máa láti gbìyànjú nítorí èmi ti mọ ibi tí ó wà. Èhé, ẹ má jíwo, ẹ má jíwo. Níbo ni Nàìjíríà ń bẹ? Àwọn èèyàn ti lọ jíwèé wò. Owó tó fún Ìgbòho, mo ti ná gbogbo ẹ̀, mo ti fi ra mọ́tò sí London. Kí ni problem ẹ̀? Lọ bèrè owó tó jí ní Nàìjíríà, lọ bèrè owó tó jí lọ́wọ́ Nàìjíríà. Àwọn èèyàn, no, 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 ẹ ti ṣe mistake. Kò sí, kò dé 226, 1 to 6, 1 to 163 ni. But àwọn èèyàn ti lọ jí owó ṣá. Ah, kí ló dé? 1 to 163 ní gbogbo ìlú tó wà lábẹ́ country tó discuss. Mo wá ń béèrè pé nínú 1 to 163 yẹn, 163 is the last country. Màá fún yín ní the last country. The last country is Afghanistan, 163. Gbogbo owó tó fún Yorùbá nation, mo ti ná. Ayé máa stress ara yín fún yẹn. Ẹ ti jíwèé wò, gbogbo yín ti jíwèé wò. Àwọn èèyàn ti lọ jíwèé wò ṣá. Ó dà, ẹ jẹ́ kí n fún yín ní exposition yẹn. Mo ní èmi ni media tó máa fún yín ní understanding tó ń pè Nàìjíríà. Ẹ má bínú, ẹ kọ́ ọmọ tó ń ṣe sellotape yẹn. Àwọn èèyàn ti lọ jíwèé wò. Ẹ àwọn ti lọ jíwèé wò. Ìwọ tó ń béèrè owó Yorùbá nation, mo ti ná, mo ti mọ́tò mi lọ park síbẹ̀, BMW. Ẹ orí BMW mi mo park síbẹ̀. Owó Yorùbá nation mo ti ná. Kí ló owó Abacha? Ìwọ béèrè owó tó kó owó Abacha sí ni tó wà $5 billion owó Abacha. Àwọn èèyàn ti jí ìwé wò. Ah, kí ló dé? Mo ń rí 160, mo ń rí 146, mo tún rí 140 something kan. Ṣé kí n fún yín ní answer? Ah, èyí tó wà Nàìjíríà nísìnyí, ó ní, "Hey, Nigeria is working." Àgbáyé rẹ̀ ti bracket wa, wọ́n ti bracket Nàìjíríà, wọ́n ti sọ bí tí Nàìjíríà wà nípa peace. Ìyàn kan ní 142. Mo kí Grandma Lee Ajayi Waris Jinadu, mo kí ẹ dáadáa. Mo kí ẹ̀yin tẹ́ ń wò wá náà, ṣé wọn láòyè, mo kí ń sà, mo kí ọmọdé, mo kí àgbàlagbà, mo kí gbogbo balẹ̀ Yorùbá. Ẹ wọ́n ti ní ká máa bọ́ àwọn ọba mọ́. Kódà Ìgbòho sọ fún mi pé Kóìkì, ìyàn kan gbọ́dọ̀ tú lẹ́nu yìí, mo gbọ́dọ̀ gbọ́ pé bú ọba kankan. Mo ní yes sir. Àwa kọ́ ni number last. Afghanistan ni number last, 163. Ẹ jẹ́ ká sọ bí tí Nàìjíríà wà. As we speak today, when it comes to peace in the whole world, ah, èèyàn kan ní, "You no greet me." O ti ń ṣa, o ti ń jẹ lọ sí nìyẹn. Olúwaṣẹ́gun Tèmítọ́pẹ́, mo kí gbogbo yín dáadáa. Wọn náà wò mí láti Canada. Ọlọ́run bá wà pẹ̀lú yín o. Gbogbo náà tó ń jó káàkiri yẹn, ẹ̀gbọ́n mi kan nísìn, ibi tó ti ń ṣiṣẹ́, wàláì, láti bí ọ̀sẹ̀ 3, bí ọ̀sẹ̀ 4 nísìn, kò ríṣẹ́ ṣe. Iná tó ń jó ní Canada yẹn, ó ti affect iṣẹ́ wọn gan. Ọlọ́run bá ń dúró tì yín o. Mo kí gbogbo yín. One love, one love, one love. Mo kí gbogbo yín, ẹ má bínú. Now, Nàìjíríà wà ní, ṣé kí n fún yín ní exposition yẹn? Juliet Tosin, kí ló ń ṣèwọ? Ah, o ti lọ jíwèé wò jàre. Èèyàn kan ní 172, ìlú yàn dé one seven. Ẹ follow program yìí o. Ṣé mò ń lọ too fast ni? Ṣé kí n slow down? Ṣé mò ń lọ too fast? Ṣé kí n slow down díẹ̀? Ọ̀yà yẹ ká slow down díẹ̀ gbà yẹn. Mo kí láti UK. Báwo ni weather lọ́dọ̀ yín? 163 ní gbogbo ìlú àgbáyé tó wà nínú bíbà. Afghanistan ní number last. Kò sí peace l'Afghanistan, no peace. Wọ́n ní peace l'Afghanistan. Mummy wa ọlá, mummy, mo kí n mà. Èèyàn kan ní 143. Mr. Fab, Nigeria has the biggest economy in Africa and Naira is at the 10th strongest currency in Africa. No, 163 is Afghanistan. All right, let me give it to you. 144. I'm not bringing anybody in. Nobody's coming in yet. Nigeria As at today, from country to 1 to 163, Nigeria rank number 144 when it comes to peace. Nílùú tí kò sí peace. Now, do you think that Tinubu can push us to 100 in the next 4 years or in the next 8 years? Ẹ̀gbọ́n mi Ìjáyà Jaya ní, if there are no Yoruba nation, then there is no peace in Nigeria. Let me take this. Ẹ jẹ́ kí n rọra farabalẹ̀ kí n sọ bíbá fún yín. Mo ní between 1 to 163 countries is not, kò sí one, kò sí nǹkan kan tó ń jẹ́ 195. Ìlú yẹn dé 163. Ẹ farabalẹ̀ kẹgbọ́n tẹ́ mọ̀ sọ àti pé fún yín ní answer. Ẹ má stress ara yín mọ́. A nílùú tó bẹ̀rẹ̀ láti number 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16 títí dé 163. Nàìjíríà dẹ̀ rank 144 nílùú tí kò sí peace. Mo wá ń bi èèyàn ọmọ Yorùbá lénìí, ìjọ lẹ́rù pa máa rí peace ní Nàìjíríà tó tẹ̀ máa wá sókè díẹ̀, tó máa kọjá 144 yẹn, bí ó tó máa tẹ̀ wà ní 1 to 50? Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ ká wà optimistic. Òyìnbó á ní kéèyàn wà optimistic. Mo kí àwọn young can, mo kí gbogbo ẹ̀yin ẹgbẹ́lẹ́gbẹ́. Ẹ jẹ́ ká wà optimistic that Nigeria is going to work. Okay, agree. Ìyá mi, bàbá mi, more international until we break. No, a fẹ́ break. We are not breaking. I mo refuse. I break. We are not gonna break Nigeria. A fẹ́ make sure pé Nigeria padà sí number 1 to 50. How long is it gonna take us? Bàbá mi Arẹwà ní, in fact, this is hellfire. Reason tó ṣe fún yín ní visa lélẹ̀, reason tí wọ́n ṣe marginalize wa, àwa tá wà níta náà lélẹ̀, because ìwọ tó o bá ti ní British passport tó ṣe lo Nigerian passport, you are automatically a Nigerian. Ẹni tó ń lo British passport, ó ti condemn Nigeria, kò tẹ̀ pé lo Nigeria. Ìjọ tó bá fẹ́ lọ Nigeria nìkan ló máa lọ yọ passport yẹn síta. Èèyàn kan ní 100 years, ah, that means I will be 140 plus. Okay, how long is it gonna take Nigeria to go back to 50, number 1 to 50? Màá sọ ìlú tó jẹ́ number one fún yín. Ṣe fẹ́ mọ ìlú tó jẹ́ number one? Ta ló fẹ́ mọ ìlú tó jẹ́ number one? Ìjáyàjáyà náà pé in the next 2,000 years. This is what you are trying to save. Ẹ̀ ń fẹ́ save Nigeria so that Nigeria lè wà peace, peace á lè wà, so that irú bó ṣe lọ gbé Ta ni Ọlọ́run yẹn, ìyẹn á lè, because it's part of the reason tó ṣe sọ pé Nigeria wà peaceful. Bẹ́ẹ̀ ṣe lọ gbé Ta ni Ọlọ́run yẹn, ara ẹ̀ náà ni. I am not saying pé tó ṣe wrong àbí tó ṣe right, but lára ẹ̀ náà ni wọ́n oríṣiríṣi factor lọ máa ń wò kó tó lè sọ pé ìlú kan ní peace, ìlú tó jẹ́ number one ní gbogbo àgbáyé. Mo ní èmi ni journalist tó máa ṣí yín ní ọkàn tẹ́ máa fi mọ̀ pé Nàìjíríà tí wọ́n fẹ́ protect yẹn, ò lè rí protect. Oh my God. Àti sọ answer. Answer ni one, Nàìjíríà wà ní number 1 to 44. Kò tẹ̀ tún ṣe Finland, kò ń ṣe Finland. Ìlú wo lẹ rò pé ó jẹ́ number one? Ẹ má lọ jíwèé wò. Ibi tí mo máa mọ̀ bí àwọn kan ti lọ jíwèé wò nísìnyí yẹn. Ìlú wo ni number one ní gbogbo àgbáyé? Ẹ sọ fún mi. Ẹ tẹ̀lé mi lórí program. À ń sọ pé Nàìjíríà kò ní peace. Nàìjíríà ní number 144 nínú 163 country. Ẹ wá fún mi ní ìlú wo ni number one? Ẹ náà fẹ́ Yorùbá nation. Mo ní no problem. Ẹ sọ ìlú tó jẹ́ number one fún Vietnam kẹ̀. Mo ní kiri answer yẹn. That means pé gbogbo yóò jíwèé wò nìyẹn tẹ́lẹ̀. Èmi rò pé jíwèé wò. Kò ń ṣe Korea, kò ń ṣe Japan, kò ń ṣe Denmark, kò ń ṣe Norway. Ah, ìyàn kan mo ti rí answer kan ní bíbá bọ́, mo fẹ́ sọ síta. British wo? Kò ń ṣe UK. Ìlú wo ni number one tí peace wà níbẹ̀, tó yẹ pé tó bá ń gbé nílùú yẹn, ọkùnrin máa máa balẹ̀, olówó olówó? Ìlú wo ni number one ní gbogbo àgbáyé? Kò ń ṣe Sweden. Ah, àwọn kan ti lọ jíwèé wò. Ìyá mi Grace. Ìlú wo ni number one? Ayọ̀mí kún àìtí gba Yorùbá nation, aṣèwà lórí ẹ̀ náà ni. Singapore kọ́, kò ń ṣe Switzerland. Ṣe ní báwọn yẹn ṣe ń dárúkọ àwọn ìlú yẹn, èèyàn máa kó àwọn ìlú yẹn ní peace wà. Kò sí peace láwọn ìlú yẹn in terms of number one ní gbogbo àgbáyé. Kò ń ṣe Canada, kò ń ṣe Finland. Mo ti rí answer yẹn díẹ̀ lórí TikTok, mo ti rí lórí YouTube, mo dẹ̀ ti rí lórí Facebook. Nigeria can't be peace until we break into three. Okay, kò ń ṣe Sweden sir, àní kò ń ṣe England. Ìyá mi, Ibi ìbàlẹ̀ ti máa gbọ́ àṣírí Nàìjíríà. Ibi ìbàlẹ̀ ni máa sọ fún ẹ pé Nàìjíríà kò sí peace níbẹ̀. Forget about Tani Ọlọ́run nísìn. À ń sọ̀rọ̀ gbogbo àgbáyé lèmi bá yín sọ nísìn. Èmi ni journalist tó máa sọ fún yín bí ó ṣe ń lọ. Mo kí ẹ sẹ́yìn kan ṣiṣẹ́. Ìyá tó bí mi lọ́mọ. Mo mọ star mi ni communication ni. Saudi Arabia wo? Saudi Arabia tó pààyàn sí embassy wọn ní Saudi Arabia. Ẹ̀yin tẹ́ ń sọ pé ọmọ mùsùlùmí ní Saudi Arabia, wọ́n pa citizen wọn sí embassy wọn ní Turkey, wọ́n pa wọ́n ṣaṣí wẹ́wẹ́. Ẹ jẹ́ fún ilá exposition, kò ní bàjẹ́ fún Amiki. Kò ń ṣe United Arab Emirates, kò ń ṣe China. Wọ́n pè ìlú kan ní Iceland, Iceland, Iceland. Èmi ti pàdé àwọn ọmọ wọn kan rí tí mo ṣe ẹ̀hẹ́ tájọ àwọn ọmọ obìnrin nígbà tá ká tó má rì tí bá tẹ̀ wá mọ̀ nígbà yẹn gan sẹ́fì máa ti máa bá wọn lọ. Bọ̀tẹ́ mọ̀ pé mi ò fi bẹ́ẹ̀ like àwọn olúkálukú wa ló ní taste. Nígbà tá a ṣe ń ṣe bọ́ ni mo sọ yìí, wọ́n sunkún torí mi. Tí bá parọ́ kọ́lọ̀ kọ́lọ̀, ẹ má jẹ́ kí n ṣe pé ọ̀rọ̀ tí mò ń sọ ìbí àbí 15 or some 20 years ago. Àwọn ọmọ yẹn má ibi iṣẹ́ ni mo ti pàdé wọn as a waiter. Ibi iṣẹ́ ni mo ti pàdé wọn. Àwọn náà wá ṣiṣẹ́ ní London. Iceland ní number one, Denmark ní number two. Ireland, ẹ̀yin tẹ́ wà ní Ireland, ẹ ní ìfọ̀kànbalẹ̀. Kò ní bàjẹ́ fún gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ ní Ireland. Ẹni tó jẹ́ ọmọ Yorùbá tó ń bẹ ní Ireland tó sọ pé ká wà nínú Nàìjíríà, ah, mo ní ṣépè fún ẹ. Ìwọ wà níbi tí peace wà, níbi tí kò sí peace, ẹ wá ní ẹ ń gbàdúrà, ẹ ń pe Ọlọ́run. Àní kò sí peace ní Nàìjíríà. Ẹ bá pe Ọlọ́run lójoojúmọ́, kò sí peace ní Nàìjíríà. 144 ní Nàìjíríà wà, ẹ lè rí peace níbẹ̀. Ìlú tí ẹ fẹ́ràn ara yín, ìlú tí ẹ ń gé abẹ́ obìnrin, ẹ wá ní kí peace wà níbẹ̀, ẹ lè ní peace. Mo wá ń béèrè pé ó máa take how long ká tó rí peace nínú Nàìjíríà? Mo rẹ́ ní dá mi lóhùn. My God, Dubai wo? Dubai tó burú bí burúkú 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 burúkú. Dubai ni mo mọ̀ pé tó bá wọlé, tó bá bí ẹ̀dá, wọ́n máa jáde. Ìjọ tó bá máa jáde, wá san gbogbo gbèsè. Dubai ni mo mọ̀ tó ń ṣe yẹn. Àní kò sí peace ní Dubai. Ẹ jẹ́ n sọ bí tí Dubai wà fún yín. Dubai wà ní nọ́mbà òwúrà. Ẹ jẹ́ n sáré kàdélẹ̀. Ẹ jẹ́ n fún yín ní nọ́mbà 1 to ìbòlá fẹ́ kàdé. Ẹ jẹ́ n sáré fún yín ní nọ́mbà 1 to 50. Ìlú tó bá jẹ́ ẹ níbẹ̀ tó ń fi pé á ọmọ Kóìkì, ìlú làwọn eléyìí. A ní kò sí peace ní Nàìjíríà. Ìwọ wá lọ sí mọ́ṣáláṣí, òun kírun wákàtí 5. A ní kò sí peace ní Nàìjíríà torí pé ìrun tó ń kí yẹn, ẹ ti fi ṣe wàhálà, ìdààmú fún ọmọ Yorùbá àtàwọn tó ń pè ní Nigerians. A ní kò sí peace. Ìyá mi mọ́ta ní, is it possible in 20 years? I don't think so. Ẹ lọ gbọ́n tí bàbá mi Chief Tọ́lá Adéníyì òkèèrè àwọn ọmọ yẹn ti lo laptop yẹn tán, màá lọ mú fídíò yẹn jáde. Wọ́n ní in 1,000 years, a lè jọ ṣe papọ̀ pẹ̀lú àwọn Fúlàní. Ìyẹn lẹ́yìn wọ́n fi ṣeré ni mò ń pariwo lójoojúmọ́. Ẹni kan ṣe mí, ẹni owó Yorùbá Nation ni mo kó jẹ, ẹni bolo wà. Mo ti fi ra mọ́tò ní BMW mi ni mo park síta yẹn. Ah, báwo mo tún ṣe lè ṣàlàyé Nàìjíríà fáwọn èèyàn báyìí o? Ẹ lọ church ẹ mo rí ìyá àdúrà náà, she's doing very well. Wọ́n ń ṣe philanthropist, ìyẹn mi pé peace máa wà. Bàbá wa Adébóyè, wọ́n ń ṣe revival, kò mí pé peace máa wà. Àwọn white garment, kò mí pé peace máa wà. Bàbá wa kí ó gba gold, gbogbo gbàdọ̀ gbogbo bàbá ló ń ṣe wáàsí fún yín. Kò lè sí peace ní Nàìjíríà. Ẹ lè rí peace ní Nàìjíríà. Ẹlẹ ẹgbẹ́ ìkìyẹ ṣépè fún àti ṣe tọ́tọ̀ ọ̀rọ̀ ìpèlè lẹ́yìn ni. A ní gbogbo àgbáyé ti sọ pé Nàìjíríà wà ní nọ́mbà 144. Kí ló dé tí kò ṣe sí peace ní Nàìjíríà? Ẹ fẹ́ peace ní Nàìjíríà níbo? Kí ló dé tí kò ṣe sí peace ní Nàìjíríà? Why is there no peace in Nigeria? Ẹ wá fún mi ní answer. Ìyẹn kan fẹ́ mọ ibi tí UK wà, má ṣàlàyé fún yín. Nigeria is 144. So how long is it going to take us? Ṣe fi pé Tinubu lè fún wa ní peace in 8 years? I forget about our views on Yoruba Nation. Do you think that Tinubu, ṣé ti bá wá Nàìjíríà nísìn, ṣé mo lè ní peace? Ẹni kí wá Nàìjíríà nísìn torí ẹ mọ tẹ ẹ máa ṣe fún mi, torí pé kò lè sí peace. Come to Nigeria. Peace ni Ìgbòho ń wá, ẹni ẹ̀fẹ̀ peace. Peace ni bàbá Afẹ́nifẹ́re ń wá, but government náà wọ́n ní fún ní peace. Tinubu náà ń wá peace, But how long ló máa take Tinubu láti fún wa ní peace yẹn? Bàbá mi Kẹ́hìndé Dúrójayé ní never in Nigeria will there be a peace. This is in tí mò ń sọ fún yìí is 2023. Wọ́n ṣe release ẹ̀ ní, kò ń ṣe pé dẹ̀nsẹ̀ dẹ̀nsẹ̀. I want peace if Nigeria is going to work. No, if Nigeria is going to work, I want peace. But according to the data, data ń sọ fún mi nísìnyí pé number 144 la wà, àti wà close to number 163. So how do you want me to have peace? Ẹ̀gbọ́n mi Wálé Olúwa Gbémiga Owólabí, ó wá láti Amẹ́ríkà, láti Maryland. Kí ló fẹ́ wá ṣe? Ó fẹ́ wá establish business. No, ó tẹ̀sí establish business. Ẹ máa fún ní peace. Ah, kábíyèsí Elédùmarè, òkú ẹ̀ máa la padà lọ sí Maryland. He died in the hands of a neglected country. Ẹ má ẹ̀ka tó mọ́ ẹni tó wá láti Amẹ́ríkà. Bá mi ṣe, ẹ ti gbàgbé ẹ, bá mi ṣe, ó kọ̀ wọ bus BRT lẹ́kọ̀ọ́. Èkó tí a sọ pé Èkó lè kó lé, Èkó tó yẹ kí protection wà, Èkó tó yẹ kó máa protect gbogbo ọmọ Yorùbá against any other tribe. Bẹ́ẹ̀ ni mo fowó ẹni mo fi sọ. Lagos State gbọ́dọ̀ protect gbogbo indigene tó jẹ́ ọmọ Yorùbá. It does not matter tó jẹ́ ọmọ Èkó nìkan. Ẹ tẹ́ protect àwọn Lagosian débi pé ẹ fẹ́ protect ara Kwara, ẹ fẹ́ protect ara Ọ̀ṣun. Ṣèbí ará òkè lẹ́ ń pè gbogbo àwọn tó bá wá láti ta, àbí nǹkan tẹ́ ń pè wọ́n kọ́ nìyẹn? Ará òkè, ẹ̀yin ará òkè, ará òkè dẹ̀ ló ń ṣe business jù. Àwọn ará Ìlọrin yẹn ń ṣe business ju kí ló dálẹ̀ lọ. Àní peace. Má ṣe kò ń ṣe religion nìkan ló ń fún wa ní problem. Ẹ má máa jẹ́ ká mú religion excuse ní dábàá náà mú religion. Kò sí peace. Gbogbo yẹn ẹ ti sọ reason tí kò ṣe sí peace. Ẹ kàn ní religion, religion, religion. No, wọ́n kó ẹ̀yà 351, wọ́n kó wọn papọ̀, wọ́n ní kẹlẹ́ máa gbé níbì kan, ẹ wá wá peace. Ẹ lè rí peace láyé. Ah, ìyẹn kan ní, "I am very sorry for my thought before joining this live. You are so much amazing, for these people are blind." No, they are not blind. Ẹ tí gbọ́ mi dáadáa. And now our peace ní Nigeria, in a country with 351 different ethnic groups, how do we get that peace? I'm asking the question. I want to live in Nigeria. I want to enjoy Nigeria. I want to make sure that I am not oppressed. I am not molested. I am not killed. I am. If I offend you, gbé mi lọ sí court, ká jọ lọ yanjú ẹ̀ ní court. Ọ̀dẹ̀ eléyìí ní stop saying rubbish. Ṣe rí pé kò ní làákàyè? Ẹ gbogbo tí wọ́n sọ ní sin rubbish ni. Ṣe rí pé faculty gbogbo wa ó yàtọ̀? Ó ní stop saying rubbish. Ó dẹ̀ pé rẹ̀ ní Afro Latino. Oríṣiríṣi orúkọ. Ó ní stop saying rubbish. So gbogbo tí mo sọ ní sin rubbish ni. A ní kò sí peace nílùú, so rubbish nìyẹn. Mélòó ní Iceland? Kí ni population Iceland? Why is Iceland peaceful that Nigeria is not peaceful? Ẹ gbọ́ mi dáadáa. Why is Iceland, Iceland is a country, why is it peaceful that Nigeria is not peaceful? Have you asked yourself that question? Mr. Olini, you force people with different beliefs, ethnicity, tradition, and background together, there will be no peace. Mukimami wa Khadijat. I am not talking about religion now. Ẹ fọ̀rọ̀ religion sílẹ̀. Okay, your Prince of Wales ní Iceland is small. Okay, Iceland is small. Can we also be small so that we can have peace? Ṣé a lè wà smaller káwa náà ní peace, or should we remain big and there is no peace? Mo wá ń béèrè pé how long will it take Nigeria to be peaceful? Mo rí answer látẹ̀kàn. Mo wá ń sọ pé ṣé bàbá Akíntóyè tó ń béèrè fún peace pé a wà safe pẹ̀lú ẹ̀, bàbá Yílóge, àwọn tí wọ́n ń pariwo Yorùbá nation, kò mí pa àwọn tó ń sọ pé politician náà àti àwọn Afẹ́nifẹ́re. Mo kí yan ọba ní Jésù. Ẹ má máa sọ pé ẹ religion ni kò fún wa ní peace. No, I am not talking about religion now. I am talking about àwọn ìlú kan wà lágbàáyé. Fídíò tí mo fẹ́ play, mo ń ṣẹ́wọ́ kò láti fẹ́ play, but tó bá yọ, fine. Màá play the first maybe 5-10 minutes. Tó bá wọn YouTube kò yọ fídíò yẹn later ọ̀kan mute ẹ̀. Lára àwọn fídíò tí mo gbọ́, mo máa ń rò pé British.
To work 9 to 5. But what made me a millionaire Was working a few minutes every day.
Ẹ má bínú. Ẹ ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Mo máa ń rò pé tẹ́lẹ̀ pé British ló wicked jù. Mo á lọ bá ọmọ ayọ̀ fídíò iná, ọmọ mute ẹ̀. So ẹni tó bá débi báyìí ní wákàtí níbi tẹ́ ti ń gbọ́ program yìí, tẹ́ wá sọ pé, "Ah, gbogbo ẹ̀ ṣe wá mute níbí báyìí?" Wọ́n ti yọ. Èmi ò ní sọ̀rọ̀, màá jẹ́ kí fídíò ẹ̀ kó run, audio lẹ́ máa gbọ́. Àwọn kíní ló ní History Veil. One year ago ni wọ́n release video yìí, èèyàn 152,000 ti wò. The difference between French and British colonialism in Africa, òun ni title ẹ̀. Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ bíbá, so that in case ẹ bá ń wá fídíò yẹn lórí YouTube, History Veil, Veil yẹn is spelled as history, then Ville. Èmi máa fẹ́ reference ibi tẹ́ ẹ máa rí information. Eléyìí tí mò ń sọ̀rọ̀ yìí náà nísìn, I can share these into the, we are streaming on multiple platforms as I speak to you right now. And tó bá wò lórí, máa post ẹ̀ jáde nísìn. Scars Gold, I say I cite you, we are streaming on our backup channel and we have about few people that are watching us from there. Mo ní lè post on Facebook because Facebook is not allowing me to post in the last couple of days. Lẹ́ẹ̀kan sí, next week Saturday, there will be a youth gathering or conference, if you want to put it that way. Àwọn Think Tank Yorùbá, àwọn náà fẹ́ ṣe nǹkan kan ní. Yeah, you can ask me question, even though I am not picking question, but I can see I pick things along the line. So if your question is coming up and I say it, I'll pick it and I'll answer it. If I can't answer it, I'll tell you, I can't answer it. Mo kí mummy wa Abimbola Twins, mo kí dáadáa, ẹ káàbọ̀ mà. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ Yorùbá tẹ́ ṣe ń ṣe politics. We are not fighting you. All we are saying to those of you that are still in politics is, ṣe fi pé peace lè wà even pẹ̀lú kind of politics tá à ń play ní Nàìjíríà? Ṣe fi pa lè rí peace with the kind of politics tá à ń play ní Nàìjíríà? I've answered you. I said ask the question. Mo ti ní kẹ́ béèrè. Big Apple. Apple tẹ́ ń lò yẹn, ẹ má yẹ kí Apple gangan kó wá bá yín o. Ẹ mọ̀ pé Apple ti trademark orúkọ yẹn. Mr Peter Olúwafúnminíyì, mo kì í sà. Question tí mò ń béèrè, mo máa play video yẹn nísìn. Ẹ̀yin mo tẹ̀sẹ̀ dúró dè, tẹ́ bá tètè ju question yẹn wá, tí bá bẹ̀rẹ̀ video yẹn, máa ní sùúrù tí máa fi play video yìí tán délẹ̀. Not literally play it all the way through, but mo fi play it just for a few minutes. Ẹ jẹ́ ká ṣe àyàngbé for àkọlé, the difference, kí ni ìyàtọ̀ àwọn French àti British colonialism in Africa? Ìdí tí a ṣe ń pariwo lẹ́nìí, ìdí tí a ṣe wà nínú wàhálà. Historyville, bẹ́ẹ̀ ni, innovative. Tẹ́ bá ti lọ síbẹ̀, ẹ type ẹ̀ sórí Google, orí YouTube search engine, the difference between French and British colonialism. Ẹ jẹ́ ká gbọ́.
The current political order in most African countries is usually attributed to the legacies of colonialism. Britain, France, Germany, Portugal, Spain, and Italy were the major European powers that were involved in the complete colonization of Africa. However, the two nations that held the most colonies in Africa were France and Britain. The difference between French and British colonialism in Africa is the focus of this video. Before colonization, Africa had wider flexibility of movement as national borders were almost non-existent. There was no structural form of government as large communities led to the formation of kingdoms, powerful empires, and city-states. This led to the formation of common languages, beliefs, traditions, cultures, value systems, art, lifestyle, and religious practices. However, a global European process of reaching all the continents of the world led to the colonization of Africa, and this process changed the world dramatically. European countries fought to take over African countries mainly because of their natural resources. Their reasons range from economic, political, and religious. At the time, the European continent was faced with economic depression and countries were losing money. Apart from being out of harm's way, Africa had an abundance of raw materials. Another reason for Africa's colonization was the need to use the African population, which served as cheap labor For European industries. The scramble for Africa, which was the phrase used to describe how European countries sought to take over countries in Africa, began during the New Imperialism between 1881 and 1914. In 1884, at the request of Portugal, German Chancellor Otto von Bismarck, at the Conference of Berlin and British New Imperialism, called for an end to the confusion over the control of Africa. They met to discuss the division of Africa without Africa being present. They shared Africa like a piece of cake. The countries represented at the conference included Germany, Belgium, Italy, Great Britain, Russia, Spain, Austria-Hungary, the Netherlands, Denmark, France, Portugal, Sweden, Norway, Turkey, and the United States of America. Great Britain, France, Portugal, and Germany were the major players out of the 14 countries at the conference. They were controlling most of Africa at the time. The conference lasted for 3 months and it saw the European countries bargaining over geometric boundaries, and this led to the division of the continent of Africa into 50 irregular countries. The rivalry between Britain and France also saw them fighting over the acquisition of Africa's territories. By 1900, the majority of Africa had been colonized by seven European powers: Britain, France, Germany, Belgium, Spain, Portugal, and Italy. These powers established colonial state systems which were authoritarian and bureaucratic and were the machinery of administrative domination to facilitate effective control and exploitation of the colonized societies. However, these European countries were successful in colonizing Africa rapidly, mainly because of the rivalries between African leaders. Kings and chiefs were competing with themselves over who was the wealthiest and most powerful, and the Europeans took advantage of this by luring some leaders to their sides to join.
By luring some leaders to their side. Is that not what is today again? Tẹ́ bá dé bí báyìí tí fídíò yẹn tó bá mute is because sometimes I get message that the video needs to be muted. I can't play more than that. This was what I was going through in the last couple of days, watching and listening back again. Bí a missing kankan láàrin méjì, are we in a safe hand nísìn? Òun ni topic ti tèmi. Ó lè jálẹ́ lọ́dọ̀ tiyín, ó lè jẹ́ òru lọ́dọ̀ tiyín, ó lè jẹ́ rọ̀lẹ́ lọ́dọ̀ tiyín. Ṣé a wà in a safe hand ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ yìí? Tó bá ti wà in a safe hand, á ní kí ló ń bára wa jà fún? Ìwọ́kọ̀ gbọ́n tí mò ń sọ, kò máa bá tiẹ̀ lọ, kò lọ́ máa wo Big Brother Nàìjíríà. Gbogbo ẹ máa da alágbára Jésù Kristi, no problem. Àlàáfíà ní Ìgbòho wà, kò sí wàhálà, àlàáfíà. Ẹ ṣáà gbọ́n tí bàbá Muyideen sọ, àbẹ́ ẹ ti gbọ́? Gbogbo ilẹ̀ ti gbọ́ náà. Mo ti post ẹ̀ síta náà, mo ti post ẹ̀ sórí TikTok, mo àmọ́ bí ọ lọ lórí TikTok. Ara wa bá le bí ata tatatata tó ń jẹ̀bà tó ń jẹ wédú. Our question now sẹ́yìn olólùfẹ́ wa ni pé, are we safe in Nigeria? Tẹ́ bá sọ pé safe, èmi dẹ̀ ń sọ fún yín pé n tí data ń fẹ́ mi, ó ní à safe. Ṣé data yín parọ́? No, bí àwọn òyìnbó yìí parọ́, àwọn òyìnbó yìí máa parọ́. Kò jẹ́ ká wà ní number 144. Ah, a gbọ́dọ̀ challenge wọn. Bàbá Tinubu, ẹ gbọ́dọ̀ gbé our new minister. Ṣẹ́gbọ́n tí new minister sọ? Ẹ follow mi lórí Instagram ni. Ṣé n sọ fún yín? Ta ló rí nǹkan tí mo post tí new minister sọ fún yóò bí àwọn ẹ̀dẹ̀ ń tẹ̀lé wa lórí social media? Ta ló gbọ́n tí new minister náà máa ṣe láti fi rectify a problem tó wà Nàìjíríà? Lára àwọn tí wọ́n ṣẹ̀yàn náà ni o. Mo ní ṣá safe Nàìjíríà. Ìyá mi Rachel ní à safe, àwọn nìkan ni wọ́n náà safe, àwọn tó kù ní à safe. Ìyá mi Nikki ní à safe, mummy mi Pastor Mo wọ́n ní à safe. Àbí Abdullahi sọ pé à safe àbí? Ẹ jẹ́ ń wo àwọn tó wà lórí Mixlr. Àwọn ní Denmark no, àti sọ answer lẹ́ẹ̀kan. Iceland ní number one.
Quiet Storm ní à safe. Kí ló dé tá a ṣe safe? Ilé àbára wa jàná. Bàbá mi Aládé Sákìrù ní à safe. No, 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 gbogbo yẹn ọmọ Yorùbá Nation ní irọ́ lẹ pa, à safe. Yorùbá Movement ní we are not safe. Irọ́ ni, gbogbo yín ṣe Yorùbá Nation ni. Fẹ́mi Bright, ta ló máa fún mi lánsà? Ẹ̀yin tẹ́ ní ẹ fẹ́ Nàìjíríà, ẹ bá mi dáhùn mọ́ ni, ẹ ti sá lọ. Mo ní ṣá safe nínú Nàìjíríà, so that tá bá safe, then ká challenge, ká gbé petition dìde, ká gbé lọ́ọ̀yà dìde, but government Nàìjíríà ló máa wà responsible, kò ń ṣàwà Yorùbá Nation o. Government Nàìjíríà gbọ́dọ̀ lọ bá wa sọ fún Global World Index pé irọ́ lẹ pamọ́ Nàìjíríà, a kì í ṣe number 144, ó yẹ ká wà níbi number 1 to 10. Àwọn èèyàn ti sá kúrò lórí ètò, ọ̀fẹ́ gbọ́ òtítọ́ mọ́. Òtítọ́ korò. Mo ṣáà kẹ́ fún mi lówó nísìnyí, mo ì tí ì béèrè owó. Mo ní ṣá safe nínú Nàìjíríà, òun ni ìbéèrè tí mo kàn ń béèrè. Tinubu is not the elected president, ìyẹn yàtọ̀. Ṣá safe ni mò ń béèrè. Ah, bàbá mi ọba, ìyá mi Rónkẹ́ ní we are all here o, we are all here o. Kóìkì àkókò ń gbọ́n tó ń sọ o, kí la máa wá ṣe báyìí? Mo rí fídíò kan tí wọ́n ní ọ̀kan fọwọ́ kan kinní kan, wọ́n rán ọmọ yẹn ti sá lọ. Ṣá safe ṣá safe ṣá nínú Nàìjíríà? Èkó nìyẹn ti ṣẹlẹ̀, àyà máa máa já. Ẹ jẹ́ ká wá sáré ka àwọn country tó jẹ́ nínú àwọn country tó sọ pé safe. But bàbá Tinubu, wọ́n ní mínísítà wọn kan, mo gbàgbé òun dà. Gbogbo ilẹ̀ tí rí àwọn aṣọ kan tí mo post, ẹni tó bá nífẹ̀ẹ́ sáwọn aṣọ yẹn, kò wọ́n púpọ̀. Ìtọ́ ṣe orí olókun yẹn sí ₦15,000 ni. A lè bá yín ṣe kó pọ̀, ẹ jẹ́ kí n mọ̀. Èyí tó dẹ̀ jẹ́ àwọn títí shirt yẹn, packet yẹn, gbogbo ẹ̀ mo post ẹ̀ sórí Facebook, but ẹ̀yin tẹ́ bá wà lórí Instagram, ẹ ti rí. Nice, nice, kò wọ́n ju 10,000. Ẹ bá sọ size yín, ẹ wà lamẹ́ríkà, ibikíbi tẹ́ bá wà, ẹ eré ẹ ṣáà ti rí ilé ìta post yẹn, ẹ ó fine gan. Ó dà nǹkan ní kémi náà mẹ́yẹ kan bẹ̀ bọ̀, mo tí mọ̀ bí a máa ta tèmi, màá lè rówó lọ́wọ́. Mínísítà, ibo ni mo fi mínísítà yẹn sí kẹ̀? Mo tẹ̀ wọ́n pọ́ mọ̀ Sófìà kú ṣá, kọ́lọ̀ foríjì ọmọ yẹn. Ọ̀nà mọ̀ Sófìà kú ní June, wọ́n ní liver cancer bí kinní kan. Ẹ̀hẹ́n, mínísítà yìí sọ pé ó ní Nigeria will no longer be known as the world 419 capital. Èèó, so 419 ní Nàìjíríà tẹ́lẹ̀. Èmi kọ́ mọ sọ́nà. Ṣé gbogbo yóò ẹ Channels Television ló kọ ilé síta? Ẹ rí ẹ, ó ní new minister yìí, ó ní Nigeria will no longer be known. So ó gbọ́dọ̀ bá wa challenge global. Oh no, kò lè challenge ẹ̀. A gbọ́dọ̀ change mindset àwọn Nigerians. A gbọ́dọ̀ change mindset Koiki náà. Ó gbọ́dọ̀ nífẹ̀ẹ́ Nàìjíríà, ó gbọ́dọ̀ ṣe dáadáa sí Nàìjíríà, bígbà tí pé mo ṣe dáadáa sí Nàìjíríà tẹ́lẹ̀ rí. Akíkanjú òde, wọ́n ní we are safe. Okay, no problem. No, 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 ẹ má kílẹ̀ ń bu fún. Ó náà ń safe. Ẹni tó bá náà ń safe, kílẹ̀ ń bu fún? Ó ní right láti sọ pé òun safe, but àwa ń sọ̀rọ̀ in the large scale. Èmi náà ní family tó safe now, but mo wàá mọ̀ bí wọ́n máa safe tí bá rán wọn lọ sí Jẹ̀bú, torí tí bá rán wọn lọ sí Jẹ̀bú látẹ̀kù, àyà mi máa ń já. Ṣe tó bá náà wọn safe, ẹ má ẹ kí lẹ́ ẹ fẹ́ right ẹ ní now. Ó safe nìyẹn. So why you arguing with such a person? Ẹ jẹ́ ká fún yín láwọn countries according to what we have. Àwọn ẹlòmíì lè máa sọ̀rọ̀ náà pẹ̀lú proverb pé a save kẹ̀, ẹ̀ ń jẹ ẹran èèyàn àsúyà. There are some àwọn èèyàn rò pé we are talking about big big scale of something. Lift já wá sílẹ̀, pààyàn sínú lift. So many things are happening in Nigeria. So tí bá sọ pé ṣá safe, I'm not talking about one thing. I'm talking about just like UK no safe. But when we are talking about countries, èèyàn kan béèrè lọ́wọ́ mi lẹ́ẹ̀kan pé Koiki, ibo gan ni UK gan wà? Nọ́mbà kí ni UK wà? Mo fẹ́ sáré wo UK. United Arab Emirates, ẹ̀yin wà ní nọ́mbà 75. Gbogbo wa ló lè, ẹni tílẹ̀ bá ká mọ́ ní bàrà wọ̀. Ẹ gbọ́ mi dáadáa, gbogbo wa ló lè, ẹni tílẹ̀ bá bá mọ́ òní bàrà wọ̀. Òun lọ́rọ̀ Nàìjíríà. Tí wọ́n bá ṣàti lè ṣe tó ti mú jẹ, ta ló drive through one way? Gbogbo àná láti gba one way náà. Àwọn àna mọ́tò tó ń lọ ní one way, àwọn kò wrong bọ́ gba ní kó tó kọ̀ lọ́bẹ̀.
But ṣe mọ̀ pé one way yẹn ló pa àwọn family kan ní Imo State ní August 5? The whole family ó pa ọmọ ọ̀dọ̀. Mo sọ kí n tó lọ ní short break. Máa sọ United Kingdom, mo ṣe wá ní. Ah, mo ti rí UK. Ah, UK, ó dójú tì mí ṣá. Ah, ó sì ní 1 to 10, ó sì ní 1 to 20. Kí ló dé mẹ́? Ah, but mo ṣe safe ṣá. Number 37 ní UK wà. Damn. Ah, àṣà àti ṣe ní pé we are not safe. Ìdòwú Michael ní we are not safe. Ah, UK wà ní number 37. Ó dójú tì mí. Ó wà lábẹ́ North Macedonia. Ah, North Macedonia, ìlú ọlọ́tún pè ní North Macedonia yẹn. Ṣé Morocco nìyẹn àbí náà? Kò lè jẹ́ Morocco. Ẹ̀gbọ́n, politics is our problem, we are not safe. Ẹ bọ̀, báwo la ṣe fẹ́ change mindset àwọn politician yẹn kan ní? My friend is still in the den of the kidnappers. Irọ́ lẹ pa o. Arákùnrin tó ń sọ pé òun safe, òun ló sọ fún mi nísìnyí pé safe kẹ̀, wọ́n náà rẹ́ àwọn kan sí wà lábẹ́ àwọn kidnapper. Èmi kọ́ mo kọ́ ń tọ́kọ sórí TikTok ni mò ń kà o. Ah, ẹ̀yin ṣẹ̀ wọlé nìyẹn o. Ìyá mi àbíbá, ẹ̀ ń bèrè number one, Iceland ni. Ó yẹ farabalẹ̀, ẹ ká sáré ka díẹ̀díẹ̀. Number one, Iceland. Number two, Denmark. Number three, Ireland. So wàá lè mọ ìlú tó fẹ́ lọ. Hawaii fire was not a wildfire. Bàbá mi Prophet Ogundele ní we are not safe. Abiodun Lexi ní if Hausa speak language as a Yoruba man, I cannot understand. If Igbo speak Hausa, I cannot understand. We want to stay together without issues. How is that going to be possible? Àwọn kan máa ń sọ pé argument pé America náà, gbogbo wọn jókòó papọ̀, wọ́n gbé together. New York, tó bá rí pé òfin New York kò bẹ́ lára mú, wàyà sá lọ sí California àbí kó lọ jókòó sọ́dọ̀ ẹ̀gbọ́n mi ní Miami. Àwọn èèyàn máa ń move káàkiri lamẹ́ríkà ni, tó bá especially àwọn tó fẹ́ move resources wọn. Netherlands, gbogbo ẹ̀ náà lè máa gbọ́ nísìn. Ẹ jẹ́ ká farabalẹ̀, ẹ jẹ́ kí n start again. I won't be distracted now. Number one is Iceland. Number two is Denmark. Number three, Ireland. Number four, New Zealand. Number five, Austria. Number six, Singapore. Number seven, Portugal. Number eight, Slovenia. Number nine, Japan. Number 10, Switzerland. That is the first 10. So tìlù tí o fi sọ́kàn pé, ah, ṣé pẹ̀lú iná sí ní number 1 to 10, ẹ bó ṣe rí náà nìyẹn. Ẹ jẹ́ ká wá ka number 11 títí dé 20. Number 11, Canada. Number 12, Czech. Ṣé báwọn ìlú yẹn safe? Number 13, Finland, níbi tí prime minister government in exile, ìwọ lè má agree pẹ̀lú ẹ̀, government in exile àwọn Biafra nìyẹn. Èèyàn kan béèrè pé, "Is this real?" Èmi kọ́ mo kọ́. Ìyẹn mo ṣe ń sọ pé bí a ká challenge ti Nàìjíríà yẹn náà tó fi wá sí number 144. Global World Index ló kọ́, Global World Index. Màá share link yẹn. Mo ti share lẹ́ẹ̀kan anyway, lẹ́yìn tẹ́ wà lórí program, mo ti share lẹ́ẹ̀kan. Èmi kọ́ mo kọ́ o. Ẹ́, kí ló ń pa àwọn èèyàn lẹ́rìn lórí program? Juliet Tosin, kí ló ń pa ẹlẹ́rìn? Èmi mo kọ́ o. Ètò ọkọ̀ síta, èmi náà mú jáde pé kẹkà kẹ́mi náà káfi kọ́ra wa lẹ́kọ̀ọ́ yé. But ètò ẹ̀ka kọ́kọ́ máa béèrè ni pé ṣé Nàìjíríà position yẹn ṣó wrong? Ká ní kí Tinubu bá wa challenge ẹ̀, ọmọlódé ọdẹ náà. Ẹ jẹ́ ká sáré ka 11 to 20. Dr. Benjamin ní there is a famous quote that says what unites us is greater than what divides us, but with Nigeria, what divides us is much greater than what unites us. Yusuf sọ pé no, we are not safe. Ah, Abeke ẹ ti bínú, ó náà wọ́n gba nọ́mbà yẹn o. Kí èwo lẹ bínú síbẹ̀? Ṣé Nàìjíríà tó wà ní nọ́mbà 144 àbí ìlú tí mo kà tó jẹ́ 1 to 10? Ẹ bá mi ṣàlàyé. Nígbà tẹ gbé Ta ni Ọlọ́run, ẹ mọ̀ pé a máa wà lára index 144. Nígbà tẹ pa Bámiṣé, nígbà tẹ gbé Nnamdi Kanu, bẹ́ẹ̀ tẹ láìkẹ̀ ẹ gbé kalẹ̀. Nígbà tẹ lé Ìgbòho kúrò nílùú, ẹ mọ̀ pé máa wà ní 144. Gbogbo tó máa wò nìyẹn. Oríṣiríṣi criteria ló máa check. Ẹ̀gbọ́n yóò da wọ́n ní Nàìjíríà should be number 1 to 250. Àìtí lùlù, àìtí délùú tó jẹ́ 250, and the world is big to contain everyone. So tá a bá dá dúró as Yorùbá country, kò tún ẹran kan ní ara world. Wàláì, mo kí ẹ lẹ́ẹ̀kan sí quiet storm. Tí Yorùbá bá dá dúró, ṣe mọ̀ pé kò tún ẹran kan lára àgbáyé? A kò máa ní policy tá a máa ní pẹ̀lú wọn,
Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí program àmànúdà, ṣé embassy Yorùbá ló fẹ́ ṣiṣẹ́ tìlú wo? Ẹ jù mí lọ sí North Korea. Irọ́, àlè gbé lọ North Korea. North Korea ò ní peace níbẹ̀. Má jà gbé lọ North. Ó ṣe lọ, ó ṣe jẹ́ ká gbé lọ sí Japan. Àná mo fẹ́ lọ Japan, kí ló dé? Mo fẹ́ wà ní province mi, mo fẹ́ máa ṣiṣẹ́ ní province mi, but ó good gan, ó lè represent. Ṣé ẹ mọ̀ pé lòmíì tí a bá gba country tán, kò ní ní right, no, kò ní fẹ́ lọ sí ìlú mi, torí pé àwa tá òkè èèyàn mélòó ló fẹ́ gbéra ní yàtọ̀ tí nísìnyàn tí nǹkan ti ń change, ìlú àgbáyé ti ń change. Àrí doctor UK náà fẹ́ lọ sí Australia, ó máa gba better money. Bọ̀ ṣé ọmọ Nàìjíríà tó dé sí bíbà, tó jẹ́ doctor, tó ń gba owó gidi, ṣáwá sọ pé òun fẹ́ kúrò ní bíbà? Ẹ jẹ́ ká lọ sí the next 10 to 11 to 20. Number 11, Canada. Number 12, Czech. Number 13, Finland. Number 14, Croatia. Number 15, Germany. Number 16, Netherlands. Number 17, Bhutan, Bhutan. Mo mọ̀ ló tí yẹ jẹ́. Number 18, Hungary, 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 Hungary. Number 19, Malaysia. Àwa máa la fún Malaysia lépo yìí. Wọ́n máa ní oríṣiríṣi a máa ń ṣèrántí. Àwa la fún wọn lépo yìí. Malaysia is number 2 in the world nípa epo pupa. Indonesia ní number 1. Number 16, ṣé mo pe Netherlands ṣálẹ̀ nǹkan àbí mo fò? Ṣé mo pe 16 lẹ́ẹ̀kan? Number 16 is Netherlands. I'm not sure bí mo pe Netherlands anyway. Number 17, Bhutan. Number 18, Hungary. Number 19, Malaysia. Number 20, Belgium. Ẹ jẹ́ ká tún dá dúró síbẹ̀. Àti ka 1 to 20. Ẹ jẹ́ kí n tún wá kà fún ilé nǹkan sí kó lè máa wo country tí wọn náà fi sá lọ pé ọmọ Koiki, ǹjẹ́ mo ní wá bí ṣe máa dé Iceland báyìí? Bó ṣe fẹ́ débẹ̀ lèmi wàá mọ̀. Nàìjíríà wà ní number 144. Ẹ mo kàn remind yín ni, 144 ní Nàìjíríà wà. Afghanistan ni ó gbẹ̀yìn gbogbo àgbáyé, 163. Kò sí peace níbẹ̀ yẹn rárá. The question we are now asking, let's come back again. Níjọ́ wo la fẹ́ gba peace nínú Nàìjíríà? Níjọ́ wo ni peace yẹn máa dé? Lóòótọ́, àwọn kan ní Koiki, Rome was not built in one day. I agree, but Rome yìí ti ń pẹ́. Ìjọ́ la fẹ́ build Rome yìí tán? Bẹ́ẹ̀ ni, Germany is number 15. Ẹ jẹ́ kí n sáré move again. Ẹ jẹ́ ká lọ sí 21 to 30. Number 21, Qatar. Number 22, Australia. Number 23, Mauritius. Ah, mo lọ sí báǹkì níjọ́ kan, bàbá yẹn ń bínú, ó fẹ́ transfer owó lọ sí Mauritius. Ó wá ní kí n wo gbogbo bíbà, ó ní gbogbo wọn, ó ní kò sí cashier. Ó ní ní Mauritius, DG 75. Wọ́n ṣà ń dúró sí mo mọ tó jẹ́, mo tí mo bí ṣe fẹ́ cash gbogbo owó yìí 10 send yìí. Mo kí gbogbo ilẹ̀ nǹkan sí. Mo ní bíbà international platform lẹ́wà ní bíbà. Tẹ́ bá ti wà lórí ètò tèmi, international ni, torí èmi máa mú ọ̀rọ̀ lọ síbi tí international ti ń bá wa sọ̀rọ̀. Until the Igbo rule that country, no hope. Ah, bí lọ́ọ̀dì ti bínú tán o. Ṣé a máa jẹ́ kí Igbo wá rule báyìí? We don't like Igbo people. I mean, that's what people say. So why would you allow Igbo to rule and become the president? The next president after Tinubu is going to the north. How many people knows that? Mo máa kí Engineer Sulaiman. Èèyàn mélòó ló mọ̀ pé after tí Tinubu bá ṣe tán 8, 4 years, ó ń padà lọ sí north? Ẹ jẹ́ ká má ti divert. Ẹ jẹ́ ká sáré ka 20 to 20 to 30. Ah, UK ò sí ní number 1 to 30, ó dójú tì mí. Ah ah, UK, ah, tí mo lè máa ń fọ́nu fáwọn èèyàn, tí máa ń take picture, tí máa ń upload ẹ̀ ní Koiki, àṣé kò sí peace níbẹ̀. Safety will never happen in Nigeria. Ẹ àwọn olóyìnbó dé unless we dissolve. Mr. Sunday, àwọn òyìnbó yìí ti pọ̀ jù. Mr. Onadi, ẹni tí bá ka comment, ẹ má bínú, I'm just picking it at random. Ẹ jẹ́ ká sáré ka 20 to 30. Number 20, Belgium. Number 21, tá a fẹ́ bẹ̀rẹ̀ nísìnyí, Qatar. Number 22, Australia. Number 23, Mauritius. Number 24, Norway. Number 25, Estonia. Number 26, Slovakia. Number 27, Latvia. Latvia, number 27. Ah! Ìjẹ́yàn ní kó lọ sáwọn ìlú yìí báyìí torí Ọlọ́run? Ṣé pé peace wà níbẹ̀? Báwo ló ṣe géèjì gbogbo kìíní náà? Àwọn people ń parọ́. Number 28, Sweden. Number 29, Poland. Number 30, Bulgaria. Abáyọ tí Sky ṣe gbé business wọn lọ sí Bulgaria is business friendly. Wọ́n ń lò yẹn náà, ìlú tó bá wà business friendly. Ṣé Nàìjíríà wà business friendly?
Ẹ jẹ́ máa rán yín létí, Nigeria is number 144. Èèyàn kan fún mi ní information kan ní orí Koiki Media Star. Wọ́n ní Apple is preparing to launch iPhone 15 in India. Indian worship ìṣẹ̀ṣe. No big industrial country open, no industry in Arab due to Islamic jihadist practice. Ṣé ń gbọ́? Wọ́n ní iPhone 15 máa jáde. Ta ló máa ra tèmi o? Èyí tó bá ń dunni lọ́kàn nìyẹn máa ń sọ síta o. Bàbá rẹ ni tó bá ti já, tó bá dẹ̀ pẹ́ rèé fẹ́ fún mi iPhone 15 ẹ ra, but any phone tó bá máa jẹ́ tó máa tóbi. Mr. Tony Wahab ni, "Who told you that Tinubu is going to finish his 4 years?" Ah, ẹ má ṣe pé o, à ń ṣe pé níbí báyìí o. Ah, Tinubu ó gbọ́dọ̀ ẹ jẹ́ kó ọmọlódún ọdẹ ó fẹ́ sáré lọ sí wọ́ọ̀ nísìn election tribunal àtẹ̀mọ́ tó máa ṣẹlẹ̀ báyìí. Mo máa kí gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ̀ ń bẹ lórí ètò. Bẹ́ẹ̀ mi bá ṣe sọ, ẹ̀yin má gbà bẹ́ẹ̀, ẹ̀yin kan mú ìtó wúlò fún ẹ níbẹ̀. Kóìkì ó ní nọ́mbà 144, màá challenge ẹ̀, but èmi kọ́ ló máa wá bá wà wá lọ bá gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà, wà wá kọ lẹ́tà sí Nàìjíríà ìwọ̀n pé Kóìkì sọ pé àwa wà ní 144, pé kò sí peace nílùú yìí. Pé kí ló dé tí kò sí peace nílùú yìí? Mickey sọ pé Nigeria cannot be saved until we reduce the ethnic group. Ah, n táwọn òyìnbó òfin gbọ́ ló sọ yẹn o. Òyìnbó ní kí gbogbo wa máa gbé together. Ẹ jẹ́ ká sáré tún mú nọ́mbà 30 to 31 to 40. Ẹ èèyàn kan ní Tinubu will soon fall, may ECOWAS invade quickly. Àwọn èèyàn ṣàfihàn kí Tinubu lọ fall. Mo kẹ́ńbẹ̀ Martin Luther King, mo kẹ́yìn ti Koiki Media. Mo sọ fún yín pé a wà safe lábẹ́ bàbá Akíntóyè. Ẹ máa bẹ̀rẹ̀ pé kí ló dé tá a wà safe? Because ọ̀nà tó ń sọ fún wa pé ká tọ̀, ká lọ through, òun ṣe ni the best option. A máa gbé tó ìwá sílẹ̀ láìpẹ́. A ti fẹ́ ṣe 3 hours gbáko, a rẹ̀ fẹ́ ṣe more than 3 hours. Mo kí bàbá wa Kínládé Scars Gold, mo kí. We can never end the conversation. I won't take calls today, ẹ má bínú. A ní Twitter space that is coming up. Gbogbo ẹni tó bá ní Twitter. Why the sudden silence from Igboho? There's no silence. The silence is good. Anything tí Igboho bá fẹ́ sọ, ibi ìbàlẹ̀ tí máa gbọ́ látẹnu mi. There's no silence. Igboho was out on 1st of July. Ààrẹ ń ṣe jàgídíjàgan. So what do you expect? Ṣe fẹ́ ká máa ṣe jàgídíjàgan ní Nàìjíríà ni? À ń ṣe jàgídíjàgan. Igboho is not silent. And they say silence sometimes is good. Different faces, different people. Èmi ni spokesperson Ìgbòho. Gbogbo tí bá sọ lórí program yìí, wọ́n record it every second, every minute. Ẹ mọ̀ tá à ń jà lé lórí. We are still in the right track. He's not back in Nigeria because his embargo is not yet lifted. He's not back in Nigeria. Igboho is in Benin Republic. He's doing very well. Very, very well. Yes, I mean, he loves his people, he misses his people, but that is the current situation of things. It's a fact. A dúpẹ́ pé ó wà níbi tí mo lè fi fídíò kọ pé tí bá pè ní sáadá mi lóhùn. So Igboho is fine. Igboho is not in Nigeria because wọ́n fẹ́ peace. N tí kò ṣe jẹ́ kó jáde ni tó fi kúrò Nàìjíríà. Ṣèbí peace ló ń fẹ́. Adé náà fẹ́ peace, so a wà ní 144. So when we are saying that we want peace, asking for self-determination kò ń ṣe crime. Neighbor mi ló ń gbọ́ nísàlẹ̀, mo dẹ̀ ṣe ń gbọ́ yẹn, ó máa máa wọnú program yìí. So I need to take the program down. Bí a máa padà wá lálẹ́ for a late night. What do you think? Gbogbo bó ṣe ń play ní ẹ̀ ń wọnú feed. Ẹ̀rí pé mi gan avoid láti play anything from YouTube tó ń ṣe tèmi, but mo lè control. Ó dẹ̀ wà lọ́sàn-án, ó ní right ẹ̀ for now, but òun náà mọ time tó yẹ kó cut off. Èyí tó ń ṣe nísìn, ó ní right. Tá bá bí da ní time kan tí òun náà mọ̀ kó play, òun náà mọ̀. Wọ́n máa gbé kinní kan wá sádùúgbò wa ni, wàá kàn fi sound kinní ni, àwọn council ni máa pè pé wọ́n disturb náà, jẹ́ káwọn ọmọ sùn nílé.
Èyí táwọn church ń disturb, tí mọ́ṣáláṣí ń disturb, tí gbogbo èèyàn ń disturb. A kò gbé device yẹn ni. Inú ilé mi lọ́kàn máa dúró sí. "Okay, Mr. Koiki, don't worry, don't worry." Wá dẹ̀ lọ sọ fún un. Tó bá dẹ̀ refuse pé òun ò ṣe, ọlọ́pàá dé nìyẹn, a kó gbogbo wa lọ. So he has his right. Right ẹ̀ ló enjoy yẹn o. Èmi lèmi máa wá adapt pẹ̀lú right yẹn for now, but tó bá ti di time kan, right yẹn ó gbọ́dọ̀ put a full stop. Ìyìn la ṣe ń ṣe party nínú hall, à ń ṣe party àdúgbò, ẹ wá gbàdúgbò. Àfi tí queen, ìjọ tí queen kú, gbogbo yẹn ẹ wọ́n fàyè sílẹ̀. À ń ṣe party bẹ́ẹ̀ ṣe ń ṣe Nàìjíríà, àtẹ̀dúpẹ́ kọ́ ti ń ṣe party inú hall nísìn. So before we go, because I'm gonna wind down now, àkókò rẹ̀ ni fún wa lówó látàárọ̀, ẹ̀ fún wa lówó. What are you guys doing about people arrest for agitating Yoruba nation? Well, good question. Bí a kì í gba question bí mélòó kan kí n tó máa lọ, bí maybe another half an hour. Ẹni tó bá ní question ní sẹ́lẹ̀, throw question yẹn wá, máa try. The people that have been arrested, they are Yoruba people, but Onítìrí ló rán wọn ṣe. But notwithstanding, I have to be honest, I've not followed their case. I've got to be honest with you. I personally have not followed their case, so I don't know what the situation níbi tó wà. Mo mọ̀ tí bá ní mo mọ̀, irọ́ ni mo pa fún gbogbo yín. I don't know. I don't know. But they have the right to fair hearing based on the fraudulence. Not that what they've done is not a crime in a way, but we know that they don't listen to the leadership of Professor Akintoye. So I hope that Ìjìnlẹ̀, èyí tí Ìjìnlẹ̀ fi ń ṣe 24 hours marathon, ó yẹ kó máa sọ̀rọ̀ nípa àwọn people yẹn díẹ̀díẹ̀. Somebody is asking if there is any hope for Yoruba nation. There was always a hope for Yoruba nation, just like any other country. There is still hope for Yoruba nation. It might not happen as quickly as we wanted it because of some other factors, not because of Tinubu, because there are so many people níta tó fẹ́ kí Yorùbá nation kó wáyé. I am not talking about Tinubu now. Tinubu is one factor. So, what is the relationship between us and Gani Adams? There's synergy between us and the OPC. I haven't spoken to Iba Gani Adams, but I know that Baba Akintoye has a cordial relationship with him. I mean well for my country, but the way things are going, everybody means well. My mom means well for Nigeria. Ìmọ̀lẹ̀ yìí wà. Ẹ ṣe wọ́n program yìí ni. 1991 ni mo sì mi ti sá kúrò Nàìjíríà. Dollar was just ₦34, kò tí pé ₦40. So, èmi ò mọ ọmọ ọdún mélòó ní, but mumsy tèmi ti dàgbà díẹ̀. Nígbà tí mumsy mi dẹ̀ sá lọ, tó pawó díẹ̀, tó ṣiṣẹ́, tó ṣiṣẹ́ ṣiṣẹ́, ó bẹ̀rẹ̀ sí mú àwọn ọmọ ẹ̀ jáde lẹ́yẹ kọ̀ọ̀kan. So tẹ́ bá ń sọ pé you mean well for your country, ẹ mean well tó mumsy tèmi. My mom was travelling with nothing less than $100,000. Mumsy mi ti sọ $20,000 nù sí Heathrow, traveller check. So for you to say that you mean well, that's fine. Koiki, the good guy, twins brother of Simon Ekpa. Hey, thank you, Wallo. This is due to citizens who don't know their right and the incompetent leaders we are choosing. So gbogbo ẹni tẹ́ bá sọ pé, just like I love that comment. Mo like ẹni tí ó fi message ẹ̀ síbẹ̀ pé I mean well. Look, ẹ ò mean, ẹ mean well tó mi. Mumsy mi ṣe tán pè ní U-turn. Those arrested at Dúpẹ́ Onítìrí, the violent, yes, I mean, ó yẹ kí Dúpẹ́ ti ṣe nǹkan kan fún wọn. Ó yẹ kó ti gba lọ́ọ̀yà fún wọn and see what they can do. Alex Mamu, ó tó jẹ́ mẹ́ta, ìgẹ̀ yìí máa ń dẹ́rù bà mí o. Èmi náà máa lọ sí gym, Ọlọ́run, màá máa ṣí gẹ̀mí lẹ̀, màá máa fẹ́ gẹ̀ báyìí. However, so I'm asking question, ẹ béèrè question. My own question, sir, is there alternative to lift the embargo on Osha? Is there alternative? Government lágbára gan, àfi tá a bá fi parọ́. Kò sílùú tí government ò lágbára. Kódà councillor wọn lágbára nílùú yìí. Borough tó bá wà, councillor ní agbára wàláì. But gbogbo nǹkan ló ní process. Kí ni process tó wà láàárín gọ́ọ̀mẹ̀ntì àti olóyè Sunday Igboho? Òun ni pé apart from sentiment pé Tinubu gbọ́dọ̀ gbé yẹ̀wò, Igboho has not done anything, everybody knows that. But government ń lo agbára tó ní lọ́wọ́lọ́wọ́ nísìn. Ẹ̀gbọ́n tí bàbá Muyideen Bello sọ, bàbá yẹn ní ìjọba àná ló fi Ìgbòho síbẹ̀, but Tinubu sọ pé òfin ló fi Ìgbòho síbẹ̀, so kò fẹ́ fẹnu sí ọ̀rọ̀ tó wà nílẹ̀. So Tinubu avoided because already ó ní a lot of issue. Bóyá nísìnyẹn ẹ̀hẹ́n, àti ní new Attorney General Federation, AGF, I hope I'm right here, AGF, Attorney General. Ẹ mọ̀ pé Malami ló wà ń bẹ̀ tẹ́lẹ̀. Pressure nísìnyí, We expect YSDM. Expectation wa nísìnyí ni pé a gbọ́dọ̀ kọ lẹ́tà sí AGF. AGF ló manage government. Ó dà pé a ti ní orúkọ ẹ̀ bọ̀, mo mọ bí tí mo fi sí orúkọ yẹn sí bọ̀, máa wá jáde bí a ká tó padà wá lálẹ́ if I have the strength. Kọ́lọ́n fún mi ní strength yẹn lágbára Ọlọ́run. Ẹ̀ dẹ̀ fún wa lówó anyway, so a máa ra data, a máa ra, àwa náà ra data. Ààrẹ ni fún mi lówó látẹ̀ nǹkan pé Kóìkì ẹ ṣáà rí, kò sí super chat, kò sí nǹkan kan, wọ́n ti yọ kúrò láti oṣù 5. So báwo ló mo ṣe ń survive? Ẹ tẹ bèrè, so ẹ bèrè question, mo ṣe ń gbé question. Koiki, please give the time for the program we start. I don't want to give time, but ẹ mọ̀ mi, tí bá sọ pé màá wá, màá gbìyànjú. Ìyàwó mi ló kàn máa ní o ti promise àwọn èèyàn kó máa wá, o gbọ́dọ̀ jáde. So lórí ọ̀rọ̀ Ìgbòho àti federal government, is there another way? Is there alternative? The alternative is to continue to put the pressure on the government to review the case of Igboho. Now that the new Attorney General of the Federation. So the Attorney General of the Federation has a lot of cases tó pọ̀, kó ń ṣe ti Igboho nìkan. Òun ló máa wá gbé yẹ̀wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan pé ṣé ti Igboho yìí, ṣé a lè review ẹ̀? Ok, kí ló ṣe ná? Wọ́n náà bá ìbọn nínú ilé ẹ̀, àmọ́ kó ọ̀bá ìbọn nínú ilé ẹ̀. Èmi ní kọ́ fún wa ní fídíò tó gbé jáde nínú ilé, so èmi mọ ibi tí gbogbo kámẹ́rà wà nínú ilé yẹn. Àwọn kan ní ẹ̀kọ́ ìkìyẹ, kí ló dé tẹ̀yìn náà ṣe ní cloud? Well, it is what it is. Ó easy fún ẹni tó wà l'abroad kó sọ bẹ́ẹ̀, knowing fully well the technology in Nigeria, internet, gbogbo ẹ̀. I don't want to go into all the details because I know about that sector. Nígbà tí mo dé inú ilé yẹn, mo mọ iṣẹ́ tí mo ṣe lórí ẹ̀, but I don't want to go into all the details. But ẹni kí government fún mi ní CCTV tó mú kúrò nínú ilé, kí ló mú hard drive rẹ lọ fún? Because wọ́n mọ̀ pé iṣẹ́ tó ṣe nínú ilé yẹn ó wrong. Wọ́n náà bá bọ̀ nínú ilé Ìgbòho, irọ́ ní gbogbo yẹn. Tọ́ba náà bá bọ̀ nínú ilé Ìgbòho, kọ́ fún wa ní CCTV. Tọ́ba jẹ́ pé CCTV yẹn sọ pé inú ilé Ìgbòho ni wọ́n ti kó àwọn ọ̀gbọ́n yẹn jáde, then I will be here saying mo apologize. So wọ́n mọ̀ pé irọ́ làwọn pa mọ́ Ìgbòho. Ìtọ́jú ṣe gbogbo ẹ̀ kò ju pé gbogbo àti ó ti yé wa. Èèyàn kan fẹ́ jẹ president, Tinubu fẹ́ jẹ president, Fúlàní àwọn fẹ́ pa Buwo, wọ́n fẹ́ pa Ìgbòho, sódà kí Ìgbòho, tó bá ti pa Ìgbòho, ẹnu Ìgbòho àtàwọn tó wà lẹ́yìn ẹ̀, nígbà tó bá ti mú Ìgbòho kúrò, irú èmi adákẹ́, irú bàbá Akíntóyè á sá lọ. So there is hope pẹ̀lú Ìgbòho àti federal government. It is a legal matter, but government has power and government abuses the power. That is why we are under 144, because tó bá yẹ pé ìlú tó sound well well, okay, ẹni ẹ̀wá Ìgbòho àti gbé yín lọ sí court, I win court yẹn, I win case nìbàdàn. Ẹ lọ wo judgement. Ṣé mọ̀ pé Malami ó dispute judgement yẹn nítorí pé kò favour wọn? Great Yorùbá Nation, mo kí ẹ. Nítorí pé judgement yẹn ò favour Malami, àbí dẹ̀ ṣe ń gbọ́ mi sọ̀rọ̀ pé Malami wà ní UK, ó ti sá kúrò Nàìjíríà, kò sí Nàìjíríà bí ṣe máa ń sọ̀rọ̀. That's what I'm hearing. I don't know how true that is. So question, I'm taking question but not call. Ẹ type it sórí comment section, I pick it. If you have any question, I'll try my best to answer it. Many parts in UK is not safe. Well, àwọn ọmọ yẹn, àwọn ibìkan wà ní UK, I don't take chances to go there. I don't take any chances. Orin tí bàbá play mama wọnú broadcast, so I gotta go. So anyway, that is about it. We've done 3 hours. Ah, okay, 3 minutes, 3 hours, 3 minutes. Mo ti ṣe so far. I think that's my normal time. Any more question? I can't bring anybody in. I'm sorry, those of you that are sending requests. But if you have a question, I can answer it for you. So like I said, we are in a safe hand with Baba Akintoye. What about the case of Tani Olohun? In tí mò ń gbọ́, má ní bàbá ṣe kí ni báwo mo ṣe fẹ́ pé wọn. Wọ́n try láti get mi títí lánàá, but network fóònù mi ò dáa. Mo sọ fún yín, fóònù yóò dáa. But nígbà tí mo gbọ́ Yorùbá World Media lánàá, nígbà tó ń ṣe program, I was listening to them as well. Wọ́n náà ti gbé oríṣiríṣi lọ́ọ̀yà dìde. That's all I can say. Tó bá ti gbé lọ́ọ̀yà dìde, they can find a solution to the case. Why do you think We are safe with Baba? Good question. We are safe with Baba Akintoye. Ẹ forget about gbogbo tí Dúpẹ́ fabricate pẹ̀lú àwọn tó kù tó ń try láti castigate bàbá yẹn àti tí bàbá Adéníran ti ṣe tí wọ́n sọ. We are safe with Baba Akintoye because Baba Akintoye gangan ló jẹ́ kí conversation kó bẹ̀rẹ̀. Do you know that, Mr. Abeke? Ṣe mọ̀ pé Baba Akintoye ló jẹ́ kọ́rọ̀ Yorùbá Nation kó bẹ̀rẹ̀? I mean, not pé àwọn kan sọ̀rọ̀ Yorùbá Nation o, but in terms of the momentum tá a fi gbé nísìn, Baba Akintoye ni. So Baba Akintoye is still the only person that stood honestly in public and in private bá fẹ́ Yorùbá Nation. Mo lè sọ pé in private, Baba Adébánjọ sọ fún mi pé àwọn fẹ́ Yorùbá Nation, but in public he can't say that. Ẹ lọ wo gbogbo fídíò Baba Adébánjọ Afẹ́nifẹ́re, wọn ní ẹ bá sọ fún yín pé not that they are not sọ, but kọ́ sọ pé Yorùbá Nation la fẹ́, àfẹ́ restructure mọ́. Wọ́n dẹ̀ ní bàgbàlagbà ṣe ń rí ọ̀rọ̀ ó yàtọ̀ sí báwa ọmọ kéékèèké ṣe ń rí. That's what they told me. Èmi àti olóyè nìkan wà pẹ̀lú bàbá yẹn. Mo ní, "Bàbá, èmi nìkan ni mo wà pẹ̀lú olóyè, ẹ jẹ́ kémi kàn ṣe recording intent sọ fún wa níbí báyìí." I can't tell you more of other things that he was saying. They regret some few things as well, especially nígbà tí Tinubu fi jẹ governor ní 1999. I dare not, òyìnbó ìlágbára, I dare not going to release Igboho now. Igboho is free man in Benin Republic, but like I said, there is an embargo that came through the DSS in 2021. That was the reason why it was stopped in Benin Republic. I was in Benin Republic the same day Igboho was flying out. I flew out before him, and I was in stopover when he called me. So reason tó ṣe dá Ìgbòho dúró sí Benin, ọ̀pọ̀lọpọ̀ ní ẹ ó lo fake passport. Ṣẹ̀rí ẹ̀yìn tẹ́ máa ń béèrè pé Yorùbá Nation, who go lead? Ọ̀rọ̀ òpònú nìyẹn. Mo fi ìpẹ́ tó nílàkàyò ni máa béèrè ìbéèrè bẹ́ẹ̀. Ṣé Macron, how old ni Macron? Macron tó ń da Áfíríkà rú, how old ni Macron? Ẹ̀yin máa wá sọ̀rọ̀ ẹ ṣẹ́rí tẹ́ bá fẹ́ question àbẹ́ fẹ́ ẹ fẹ́ oppose ní tá à ń sọ, ẹ fi ọ̀rọ̀ làákàyè ẹ fi sí, ẹ fi ọ̀rọ̀ ní pípé who is going to lead Yorùbá Nation? How old ni Justin Trudeau? How old is he? So when people are saying ta ló máa lead Yorùbá Nation, it shows that your IQ tayan ni. Ìwọ náà lè lead Yorùbá Nation now. Ìwọ tó ń pè rẹ ní King Ọpẹ́yẹmí Orímọlá. So n tó ń sọ nísìnyí pé látijọ́ tó ti dáyé nísìnyí. Okay, it's just a question. Who is your leader? You are my leader. You are my leader. You are my leader. Ẹ má bínú. You are my leader, okay? Ẹ̀yin náà ni leader wa. Ẹ̀yin ni leader, Mr. Akinmọ̀lá, ẹ̀yin ni leader. So ẹ mọ Bàbá Akíntóyè, ẹ gbọ́ Bàbá Akíntóyè rí, ẹ gbọ́ Bàbá Akíntóyè ká tó bẹ̀rẹ̀ Yorùbá Nation ni bàbá yẹn ti ṣe wọn kí Balóyè ti interview ẹ̀ rí. The other guy tó lómi lára yẹn náà ti interview ẹ̀ rí. Ó ti ṣe so many presentation. Ìyẹn Bàbá Akíntóyè. Anybody can lead the movement, but ìdí tí Dúpẹ́ Onítìrí tí a ṣe ní clash pẹ̀lú ẹ̀ ni pé in tó gbé wá kò wọ authentic, ó dẹ̀ fẹ́ pé rẹ̀ ní leader. Ibo ok, èmi ò lè mi wà níbí wà nísìn, ẹni kí Dúpẹ́ Onítìrí kó ṣe live Instagram, kẹ́ máa béèrè question lọ́wọ́ ẹ̀, kó lè ṣe ìyẹn ṣe leader. Baba Akintoye is in a very safe hand. Àwùṣe Ògbóni Oǹdó, bàbá àgbàlagbà, mo kí ẹ, kò ní bàjẹ́ fún ẹ. Ẹ̀gbọ́n ẹ ní Kóìkì, mo gbọ́ program wọn ni o, kò ṣe pọ́pẹ́ mi. Ìdí tóun ṣe fẹ́rẹ́ fún Yorùbá Nation ni pé wọ́n náà ń bú àwọn ọba. Mo dẹ̀ rò pé nísìn tí mo rò pé àwọn kankan bí lọ́nà Ìgbòho ti ní kí àwọn kan máa bu ọba kankan. So bí a nísìn ẹ tún bá máa promote Yorùbá Nation. We love you all. Why can't Igboho go to Germany since that was his initial trip? Okay. I'm going to repeat this again. Let me repeat this again. Lady K is doing very well. Èèyàn kan béèrè pé kí ló dé tí Ìgbòho ṣe lọ sí Germany. Ìdí tí wọ́n ṣe dá Ìgbòho dúró sí Benin ní 2021, òun náà ni kò ṣe lè lọ sí Germany nísìnyí. Ó dà pé ẹ̀ tí gẹ̀ẹ́ta rìn yẹn nígbà tí DSS àti àwọn olórí burúkú tó wá sílé Tó fi wá pa Ìgbòho sínú ilé, wọ́n rí pa. Wọ́n wá release statement. Ẹ lọ gbọ́ statement yẹn. Nínú statement yẹn ló ti ní any airport, anywhere tí Ìgbòho bá wà, kó surrender rẹ̀. Ṣé tó bá jẹ́wọ́ wà lọ surrender rẹ̀? Nǹkan mẹ́ta ló máa ń ṣẹlẹ̀ sí activist: is either you are dead, in the prison, or you are in exile. So èyí tẹ̀ ní kí n wálé, mo lè wálé. Exile ni mo wà for now, and I been in exile for 15 years ni mo fi wá Nàìjíríà. Mo délùú ní 1998. Nígbà tí mo kọ́kọ́ wá sí Nàìjíríà was 2015. So tí ìgbà wá sí Nàìjíríà for now kò mean anything sí mi, torí 15 years ni mo fi wá sílé. So n tó máa ń ṣẹlẹ̀ sí ẹni tó bá ń fẹ́ jàjàǹgbara nìyẹn. So question tẹ́ ń béèrè pé kí ló dé tí Ìgbòho ṣe continue journey ẹ̀, eléyìí ní òpònú, go rest with your fake Yorùbá nation. You too go rest with Nigeria. E dey pay you. You too go rest with Nigeria. Fi Yorùbá nation sílẹ̀, ìwọ náà lọ rest, lọ rest, lọ rest. Eléyìí ní ọ̀gá, you have to go home jọ. Ẹ mò ń bọ̀, máa dúró dè mí. So ìdí tí Ìgbòho ṣe lè continue journey yẹn, nígbà tó dé airport, ṣé ẹ mọ bí nǹkan ṣe ń work? Ẹ mọ bí nǹkan ṣe ń work o. Ẹ mọ̀ moment tí Nàìjíríà as a sovereign nation tó ti release information pé ẹni yìí à ń wa nítorí ó commit offence ní Nàìjíríà, wọ́n ti circulate the message lọ sí gbogbo African countries pé ẹni báyìí fèsì lélẹ̀, one button ní ìgbà tó yẹ pé illiterate ti pọ̀ jù ní púpọ̀ nìyẹn ní ẹ̀ ní understanding bí nǹkan ṣe ń work lágbàáyé. Tó bá ń wá mi nísìn, anywhere tí bá fi fly lọ, wọ́n máa stop me pé you are wanted. Information máa wà lórí system. So tó bá mú àwọn kan ní ẹ passport fake ló lò, kinní kan ló lò, ẹ ọdún kálukú kan sọ jágbajàgba, Benin passport ló lò, gbàtẹ́ ẹ̀ ní understanding. Nígbà tó dé airport, wọ́n dá dúró. Kí ló dá dúró fún? Wọ́n dá dúró on the fact that Nigerian government have interest in him, that's all. Nàìjíríà dẹ̀ parọ́ ni adẹ̀dẹ̀ court ní Benin, I win the case. Wọ́n dẹ̀ ti fi sílẹ̀, ó wà ní Benin, oúnjẹ ayé ẹ̀ lọ. So kí ló wà bẹ́ẹ̀? So ìdí tí kò tí ṣe lọ nìyẹn, torí pé that embargo yẹn ó sì wà níbẹ̀, wọ́n ti lift ẹ̀. Embargo yẹn gangan ló ń dá dúró, that's all. So ẹni tó ń sọ pé Yorùbá nation ẹ kò ní wáyé, ẹ fèsì Nàìjíríà yìí náà. Why is he not seeking for asylum in Benin Republic? It will still not make any difference. He's already got a right which Nigeria could not give him. Ẹ mọ̀ pé Benin Republic ó ń protect ẹ ni, because ẹ̀yin lẹ́yìn wo Benin as a small country, but Benin follow international protocol. International protocol ní Benin face láti lè jẹ́ kí Ìgbòho lè gbé láàrin wọn, tọ́dẹ̀ fún ní protection. Àwọn kan wà nílùú yìí tí mò ń gbé, wọ́n fún wọn ní protection. Ẹ lè mọ ibi tó ń gbé. Mo mọ sister wa kan bẹ́ẹ̀, ọmọ àwọn program ìbọn tó jọ mẹ́ta bí ọ̀rẹ́ ti tẹ̀lé onítìrì lọ ni. Wọ́n fún ní protection nílùú yìí. Kò sẹ́ni kankan tó gbọ́dọ̀ mọ ibi tó ń gbé, kò gbọ́dọ̀ reveal ibi tó ń gbé for anybody. So they give people that kind of protection. Okay, tẹ́ ẹ̀ bá ní understanding ẹ̀, Julian Assange, bọ̀bọ̀ WikiLeaks tó ní WikiLeaks, ẹ ṣáà mọ̀ tó ń pè bẹ́ẹ̀. Ṣé mọ̀ pé ó wà ní embassy ní Ecuador embassy ọdún 3? Ṣé mọ̀ pé nínú ibẹ̀ náà ó tún ń jẹ pòrérò nísàlẹ̀, ìyàwó ẹ̀ bímọ? Ẹ ní understanding ẹ̀yin tẹ́ wà nílé. So ayé tí Ìgbòho ń jẹ lọ́wọ́lọ́wọ́ nísìn, ní tán pè ní protection nìyẹn. Wọ́n gbọ́dọ̀ protect ẹ̀. Ìta ṣe ń sọ pé Nàìjíríà wà ní, ẹ jẹ́ ń tẹ̀ lọ ibi tí Benin wà. Nàìjíríà wà ní number 144. Ẹ tẹ́ ìbéèrè ibi tí Benin wà. Gbogbo yóò da. Ẹ jẹ́ ká lọ ibi tí Benin Republic wà. Nàìjíríà wà ní number 144. Ẹ jẹ́ ká lọ ibi tí Benin Republic wà in terms of ìlú tó pì tí Ìgbòho ṣe wà ní Benin nìyẹn. So gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé yẹn, yes na he should be able to fly, àbí? He cannot fly because embargo ti wà tí wọ́n stop ẹ̀ ní Benin Republic. Stop contradicting yourself, Omugo. How it operate abroad? Ọ̀dẹ̀. Nígbà tó fi embargo sórí èèyàn, ó dé airport, wọ́n ní o lè travel. Ìjọba Nàìjíríà ní tá bá ti rí ẹ, ká mú ẹ mọ́lẹ̀. So kí ni mo contradict níbẹ̀, Omugo? Ẹ béèrè question, ẹ ti ń béèrè látẹ̀kọ́lẹ̀ tí ní ẹ fẹ́ béèrè question, ẹ má yọ mí lẹ́nu, Mr. Apple. Òmùgọ̀, òmò tó ń pè lẹ́ńbágò ni ó ní mò ń contradict ara mi. Ó rò pé mi dàbí illiterate bí daddy ẹ̀ ni. Daddy ẹ̀ ní illiterate idiot. Wọ́n dáyàn dúró for the fact that pé nísìnyí tó ṣe dá dúró ni pé wọ́n ti request ní Nàìjíríà pé anywhere tẹ́ bá ti rí Ìgbòho, Tó bá jẹ́ gba Ghana kọjá, the same thing ló máa ṣẹlẹ̀. Tó bá gba Togo kọjá, the same thing ló máa. It does not matter which airport. Someone with travel embargo cannot be a free man. Òwò òmùgọ̀. Ó yá, lọ mú ní Nàìjíríà, lọ mú ní Benin Republic, kó mú lọ sí Nàìjíríà, mú lọ sí Nàìjíríà. Ọ̀dẹ̀ èyí tó wọ́n tó kúrò nínú abúlé, níbo ló wà? Sọ̀lú tó wà fún mi. Ibi ìbàlẹ̀ ẹ máa kọ́gbọ́n ní bíbà. Ẹ rò pé ń tẹ́kọ́ ní University of kìíní ni. Bomb bastard, ẹ̀yin ọ̀dẹ̀. Ẹ jẹ́ ká lọ wo ibi tí Benin wà járe. Nàìjíríà wà ní nọ́mbà 144. Ẹ lè rí peace. Àníyàn wọn dá dúró. Ó ní ẹ ṣé ìgbà tó wá ní embargo, ṣó kò free ló wà ní Benin táwọn yẹn ló ń kí? Tó bá tún máa free jù ẹ lọ́kọ́, tó bá tún máa free jù ẹ lọ́kọ́. Nàìjíríà government ṣe lo agbára tó gbé wá. Ṣé ọmọ tó fẹ́ ṣẹlẹ̀ ní Nàìjíríà fẹ́ ṣe? Wọ́n fẹ́ ṣe irú tó ṣe fún Nnamdi Kanu, òun ló fẹ́ ṣe fún Ìgbòho. Níjọ́ tí wọ́n fẹ́ gbé Ìgbòho, bàbá Akíntóyè ló stop helicopter yẹn. Wọ́n jẹ́ kí helicopter yẹn kó land sí airport. Ẹni mo parọ́ ẹ̀, ẹ̀yin ọ̀dẹ̀. Nígbà tẹ́ pé Nàìjíríà lawless country ni, tó bá báyàwó níyàwó sùn gan sẹ̀, tó bá gbé lọ́kọ̀tì gan, wọ́n ló tún máa win. Lawless country. Embargo pé kò lè fly, kí ni ẹni ṣe pẹ̀lú ìlú tó wà? Ìlú tó wà ní òkè ò ní lè lọ o, but níbi tó wà yìí, àfún ẹ ní protection. In tó ń pè ní protection Ìgbòho ń jẹ lọ́wọ́lọ́wọ́ nísìnyí tẹ́yìn ò lè jẹ Nàìjíríà. Ọ̀dẹ̀, ẹ lè jẹ protection. Some of you need to go back to know how the world works. Ẹ mọ̀ pé the world ṣe work. 25 years lèmi ti gbé níbí báyìí. So and understanding. Tinubu will fall very soon. Many ECOWAS invade quickly. Bẹ́ẹ̀ni, ọmọ àlè ní Tinubu tó bá jàjà yẹn. Mo fẹ́ lọ wo ibi tí Benin Republic wà ní chart. Ẹ̀hẹ́n, Benin kò ní dáa fún Nàìjíríà. Ọlọ́run. It shows the reason why Igboho is enjoying that humanitarian protection. That humanitarian protection, ẹ̀yin ò lè enjoy it as a Nigerian. Ìgbòho enjoy it lọ́wọ́lọ́wọ́ nísìn. Benin Triple DRS, ẹ̀gbọ́n mi, mo kí báwọn ní gbogbo Woolwich lọ́sàn-án yìí. Mr Nurudeen, mo kí wàrí jìnnà ọdún, mo kí ẹ. Benin Republic, bí ṣe ń bá yín sọ̀rọ̀, ó wà ní number 110. Nàìjíríà wà ní 144. So kí wá láǹfààní tóbi? Kí ni àǹfààní ìlú tó tóbi? Kí ni àǹfààní having a big country tí gbogbo yín sọ pé let's remain in one Nigeria? Remaining in one Nigeria is not going to give you the peace. Nigeria is in 144. Benin Republic wà ní number 110. You can see the difference. So tẹ́ bá ti ní any more question, then we're gonna wind down the program. Mo kí gbogbo ilé nǹkan sí i. Bẹ́ẹ̀ ni, ibẹ̀ ló ti máa kọ́gbọ́n. Ẹ rò pé Big Brother lẹ́ ń wò ní bíbá yìí. Ẹ rò bí tó ti ń ṣíìdì tó ti ń ṣọ́yàn lẹ́lẹ̀ mi ṣe ní bíbá yìí. Ẹ bá fẹ́ wo bí tó ti ń ṣíìdì tó ti ń ṣọ́yàn sílẹ̀, ẹ lọ sí Big Brother kẹ́ lọ wò yẹn. Mr. Samuel ní safety is forgotten issue until we dissolve Nigeria. Ẹ parọ́. Mo kí gbogbo ẹni tẹ́ wà lórí ètò. Mo kí àwọn ọmọ Biafra. Uchenna Saitu, Mr. Simon Peter. Let me just appreciate those of you here before I start making my way. So when people are saying, are we safe with Baba Akintoye? We are very, very safe with him. Miss Yami Teresa Mukima, Wisdom Sam Balogun Sikiru. Ah, okay. Kò ń ṣe òkè kíní lélẹ́yìí. Mo rò pé Balógun ti lé phase two lélẹ́yìí. Àdémi kan jẹ́ oúnjẹ Balógun ní phase two. Tíámì Mukin. Bẹ́ẹ̀ni, Chukwuzo Karigo, one Nigeria is a scam. Mo kí ìyàwó Ọmọwùnmí, good evening. Mo kí bẹ́ẹ̀ ni ìyá mi Ìyábọ̀, they are all idiots. Onígbà tó wá fún l'embargo, kí ló dé tí kò wá free ní Benin Republic? Kí ló dé tí Nàìjíríà ò ṣe gbé lọ sí Nàìjíríà? Because Nigeria is not as strong tẹ́yìn ṣe ń wò. Ṣebí wọ́n lọ sí court, ṣe bá pàdé wọn ní court. Gbogbo tó kó wá sí court, knock it off pé rọ́ ni. Ẹni kí DSS hard drive yẹn wà lọ́wọ́ DSS, ẹni kọ́ release ẹ̀ fún yín. Gbogbo tó transpire nínú compound agbèjáde fún yín, bò láyé wà ní fún yín nìyẹn. So on that note, mo kí onílé, mo kí àlejò, mo kí ẹni tó bá wa jẹ́ àtẹni tó jẹ́, mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí as I'm now, because a ní láti wà lórí Ó yà pé 7 o'clock on the Twitter space wa. Mo ní láti connect àwọn ọmọ mi sórí Twitter space. Yes, 7 o'clock. So I just got 15 minutes. I gotta go now. Ẹ join wa lórí Twitter space. Fẹ́ni tó bá fẹ́ follow wa, ẹ join wa lórí Twitter space. Mo kí ẹ̀yin tẹ́ wà lórí MixLR. Coming Plan B, why did the government not after the stupid Ìjìnlẹ̀? Because those guys already mentioned his name. Ẹ Ìjìnlẹ̀ náà enjoy nǹkan pè ní freedom níbi tó wà ní Turkey. So but ó mọ̀ pé kò sí nǹkan kan tó ń jẹ́ Yorùbá nation. Gbogbo adelé tó ń sọ yẹn, fàbú ni. Àwọn náà mọ̀ yẹn, fàbú ni gbogbo tó ń sọ yẹn, so kò lè work. Country at the right appropriate time, everybody will get the message. Mr. Akinlade Mokin, so I gotta start making my way. My Twitter handle is Koiki Media, same thing. We're live there on Twitter space. We're not streaming it on any platform. It's the third one this week. We want to encourage Yoruba people. Ẹ wá parapọ̀, kẹ́ wá join Twitter. Ẹ jẹ́ kí n share link yẹn. Ẹ wá join wa lórí Twitter. Ẹ má kàn máa jókòó sórí TikTok. The world is big. Ẹ explore. Èmi náà wá explore ní 25 years. Ó mọ̀ pé mo ti explore ní UK. Ẹ just watch, very soon something terrible is going to. Well, they don't want to listen, no, Mr. Majemu. Ẹ jẹ́ káwọn àwọn ọmọ kéékèèké yẹn tọ̀nà. Mo ń sọ fún yín pé ìyá tó bí èmi lọ́mọ, ó kúrò Nàìjíríà because of dollar. Ìwọ ṣe àwọn sọ fún yín pé Nàìjíríà máa dà. Ṣorí pé ọ̀rọ̀ yẹn, ṣorí pé ó difficult láti chew. Kó tó bí mi ní 1970, 1978 ni mumsy mi ti ń travel. My mom pé mumsy mi máa kọ́kọ́ travel lágbàáyé, tó máa kọ́kọ́ kúrò Nàìjíríà, 1970 ni. 8 years wọ́n ti bí mi. Òmùgọ̀ wá sí ìlú ní ẹ̀ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Mo kí ẹja rí Collins Ọlábàwọn pẹ̀lú ẹ̀ ṣáwà, very careful pé mumsy mi máa kọ́kọ́ travel, wọ́n ti bí mi ní 1978. Mumsy mi ti ń travel kó tó marry. Obìnrin mélòó ló lè ṣerú ẹ̀ mọ́ nísìn? Lórí ìgbà tó bá báyàn kan sùn. Ẹgbẹ́ tí Tiwa Savage sọ pé tó bá lọ́kùnrin tó bá lówó lọ́wọ́, ṣé peace náà nìyẹn? No problem. Ẹ̀yẹ máa struggle pẹ̀lú Nàìjíríà pé kó wà peaceful, káwọn tó ní opportunity kó máa jẹ́ Nàìjíríà, àwọn bíi Tony Elumelu, àwọn e-money, àwọn big big boys, kó máa fi Nàìjíríà, kó máa fi oppress yín. No problem. So no problem, Nigeria will be good, àbí? Ẹ ẹ tí mumsy mi náà rò tẹ́lẹ̀ náà nìyẹn. Ìgbà tó di 1991 ni mumsy mi ní kó má bàa dípò máa tọrọ jẹ, ó yá sá kúrò Nàìjíríà. So èyí tí wọn náà ń sọ náà ni mumsy mi náà rò tẹ́lẹ̀. Tí Nàìjíríà bá dání, mumsy mi ò ní kúrò Nàìjíríà náà. I will be in Nigeria and we all be enjoy Nigeria. Èmi dẹ̀ gbádùn Nàìjíríà dáadáa torí mo mọ ayé tí mo jẹ. Tó bá mọ orúkọ mi, lọ bèrè ẹni tó ń pè ní Kóìkì tí Ebenezer Obey kì. Bàbá tèmi ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ Constant Star, bàbá mi ló ń jẹ́ bẹ́ẹ̀. 1991 ni mumsy mi sá. Kò ń ṣe pé wá sọlídé o, ó sá kúrò Nàìjíríà, ó dìjà láàrin family pé ó máa kọ́ àwọn ọmọ kéékèèké sílẹ̀. Mumsy mi náà wà kó wọn lọ sí boarding school. Ìwọ ṣe wọn sọ fún mi ní 2023 torí pé òní làákàyè. 1991 ni mumsy mi kúrò ní Nàìjíríà, 1991, because of this dollar. Dollar ò tí wọ ₦500 ni mo ń sọ yìí ó sì wà ní less than ₦50. Less than ₦50 ní dollar wà ó ní economy wise, because àwọn ń tajà, wọ́n rajà. Àwọn ìyá tó ń ṣe, mumsy mi ń ṣe U-turn lọ sí Amẹ́ríkà. Tó bá ṣe tán as a secretary ní Mobil Oil, á lọ sí airport, á bá Nigerian Airways, á gbà lọ sí New York, á lọ ṣe gbogbo shopping ẹ̀, á bá the èyí tó bá dé láàárọ̀, á bá another flight, àjọ ń jẹ breakfast níjọ́ Sunday. Lọ bèèrè lọ́wọ́ parent tiẹ̀ náà pé bọ̀bọ̀ kan parọ́ lórí social media, èèlò ló ń ṣẹ́ dọ́là ní 1991. Olòṣì. Ẹ̀yin tí parent yóò ní foresight, parent tèmi ní foresight ló ṣe gbé mi kúrò Nàìjíríà. Òun ni mo ṣe lè jókòó tí mo lè máa sọ gbọ́n tí mo ń sọ yìí. So bẹ́ẹ̀ ni, I have to be proud. Tí o bá ń dùn wọn náà, ìwọ náà máa bọ̀ London, kò wá wà proud. Tó bá dé London, wà wọ́ àwọn èèyàn proud nísìnyí tó ń gun Mercedes, tó ń ṣe fàájì. Wọ́n kí àmì tèmi sọ yìí. Pàdé mi kan tó bá ti bá pè nísìn, wèrè ni. A ní wàhálà ẹ̀pọ̀. Kóìkì, ìwọ ló mọ tó ń wá kiri. Ó wà òkè pẹ̀lú family ẹ̀. Kí ló ń stress ara ẹ̀ fún? Fàwọn olórí èpè ló máa ń ṣẹ́ fún yín. Tó bá dẹ̀ wá sí Nàìjíríà, kò sọmọ tó lè bá sùn. Ó lówó lọ́wọ́, mo fi dárúkọ ẹ̀. Pàdé mi gidi ni. Ó wá ń ṣe, ó ń ṣe onímọ̀mọ̀ tó lè wọ Nàìjíríà, á ṣe 3 days, á padà. Bàbá ó sin wípa lórí, ó like ẹ̀hẹ́n oyè yín.
Ó máa ń sọ fún mi pé kí ni mo stress ara mi fún, wàhálà tí mo ń ṣe ti pọ̀ jù. Ó ní wà ní London, kí ló ké fi àwọn wèrè sílẹ̀, fi wọ́n sílẹ̀ kí wọ́n máa bá tiwọn yí. Tó bá dé UK, ìwọ náà mọ wàá appreciate tó ń pè ní humanity. Humanity lèmi ṣiṣẹ́ fún. Ó rò pé torí owó lèmi ṣe ń ṣiṣẹ́ ni. Yes, I need owó lóòótọ́, ẹ fún wa lówó, but humanity. So bó ṣe jẹ́ nìyẹn. Mo kí ọjà rẹ Eunice orí ẹ̀ ń bẹ̀ látẹ̀kan, kò ní bàjẹ́ fún ẹ. Humanity làwọn torí ẹ̀ ṣiṣẹ́. Ayé tí àwọn sí wa jẹ ní Lagos State nígbà tó ń ṣe sisi wọ́n bí ẹ̀dá kó jẹ́rọ ayé yẹn nísìn. The question is, is Iba Gani Adams not interested? Iba Gani Adams is trying to play smart. Kò fi wà níbí, kò fi wà lọ́hùn. That's my fact. Mo ti ṣe program lé wọn lórí bí a week ago or sometime 2 weeks ago. Ìbà Gani Adams kò fi ṣe síbí, kò fi ṣe sọ́hùn, ó fi wà láàrin méjì, kò dẹ̀ lè possible, just like àwọn bàbá Adébánjọ. Ṣèbí Buhari ò sí bẹ́ẹ̀ mọ́ ní tí Ìbà Gani tí a máa fi ń dẹ́rù bá mẹ́rin pé Buhari máa wà, ó máa fi sójà gbé àwọn. Tinubu ò lè wá fi sójà gbé Ìbà Gani Adams, gbogbo ọmọ Yorùbá ò ní gbà. But he's not going to do what we are doing. Kọ́ yìí fi máa dagbádá white, kọ́ dẹ̀ máa ṣàpá, kọ́ máa ṣàpá báyìí ìgbàgà. Èmi rí ní kò ṣe pọ́ sọ fún mi, mo tẹ̀lé wọn dé Àkókó l'Ondo State, wọ́n máa jọpa. Mo dẹ̀ mọ̀ tí Prophet Tibet kan sọ fún wọn ní London. Ẹ lọ bèrè lọ́wọ́ Ìbà Gani Adams fúnra wọn. Mo mọ̀ tí Prophet Tibet kan sọ fún Ìbà Gani Adams, èmi lèmi lọ ṣe recording yẹn. Mo ti mọ Ìbà Gani Adams before kí n tó mọ Ìgbòho ṣá. Kò ní bàjẹ́ fún ẹ. Mo ti mọ Ìbà Gani Adams. So gbogbo ẹ̀yàn ọmọ OPC, ẹ má rò pé mò ń knock bàbá yín. No, I have known him before kẹ́yìn tó mọ Ìbà Gani Adams. No, èmi rí wọn. Mo mọ tí Prophet Tibet sọ fún wọn lórí ìjókòó. Kọ́lọ́mbà àfọ̀rún kẹ́dàpọ̀ Williams. Ẹ kó bó ṣe ń lọ, gbogbo ìtẹ́ ẹ̀dá kankan mọ̀. Ẹ kò rò pé yẹn kàn ń sọ̀rọ̀ níbí báyìí. Ètò ẹ ti ra tẹ́tẹ́ ń kọ́ bọ́ MTN. A ní kẹ́ farabalẹ̀ kẹ́ gbọ́n tá à ń sọ. Nàìjíríà ò ní peace. So Ìbà Gani Adams fẹ́ wà láàrin méjì, wọ́n fẹ́ wà Yorùbá nation, wọ́n dẹ̀ sì fẹ́ ṣe Nàìjíríà. Kò dẹ̀ lè possible, kò lè possible, kò lè work. Yorùbá ni wọ́n. Mo tẹ̀ gbọ́ tí àfáà kan sọ pé ẹ ibà yẹn kò ń ṣe fáwọn àwọn Muslim kan. Ara ń tà ń sọ náà nìyẹn. Mo post nǹkan kan yẹn kan fi fídíò yẹn sínú comment, àwọn àfáà wèrè, àwọn àfáà terrorist. So bó ṣe jẹ́ nìyẹn. I don't care. Ẹni tó bá fẹ́ gbọ́ kó gbọ́. Ọmọ àlè ló pọ̀ jù ní gbogbo wọn. Gbogbo ẹ, you want to insult people and you want to educate, and then who cares? Èmi jẹ́gẹ́ bí Ṣeun Ọ̀kínbalóyè ni. Tẹ bá fẹ́ gbọ́ Ṣeun Ọ̀kínbalóyè tó ní abuse yẹn, lọ jókòó sórí platform ẹ̀. Èyí tó máa jẹ gbogbo wa níyà Nàìjíríà, èmi náà ti ń jẹ̀yà because owó tí mò ń send sílé kò tó àwọn èèyàn náà. So kí ló kàn mí pẹ̀lú pé you want to insult, you want to educate? Èmi jẹ́gẹ́ bí lecturer yìí ni, one bastard. Mo rán kẹ́ wá jókòó síbi báyìí. Ẹ lọ jókòó síbi tí Ìbà Gani Adams tí kò lè sọ tèmi sọ. Ní tèmi sọ, Ìbà Gani Adams ò lè sọ. Ṣé Ìbà Gani Adams tọ́lẹ̀ kó máa sọ tèmi sọ yìí? Ẹ yẹ you want to educate people and you want to insult, born bastard, and then who cares? Ẹ bá máa wà educated, ìbí gbogbo ala máa jìyà. Èmi náà ní family nílé, ojoojúmọ́ náà kọrin sí mi. September nísìn, wọ́n ti ń béèrè owó school dá o, owó náà dá o. How can I be paying ₦20,000 tó fún yàn kan níná? Mo fi sọ àdúgbò yẹn, kò ní da fún Nàìjíríà. Mo ń san ₦20,000 owó náà, wọ̀ fún wọn níná. Mo tún rán ní generator fún wọn nílé. Ẹ̀yin ṣẹ́ wọn sọ pé unit tá à ń rà láti almost one year, màá ní kó take a picture, màá ní kó fún mi ní breakdown yẹn. Tó bá ra 10,000 unit nísìn, kò fún yàn ní kankan mọ́. Ṣe fi pé gbogbo àwọn tó wà l'abroad ló fẹ́ ṣe tèmi ṣe? They are not ready to do it. They don't care. Bébí gbogbo wọn là ń rí tán ṣe fàájì kiri. They don't care. Àwa dẹ̀ sọ fún yín pé for us to move forward, ọ̀rọ̀ prayer kan ni tó wà nílẹ̀ nísìn. Gbogbo prayer yẹn fi sẹ́gbẹ̀ẹ́. We need to bring the system down and we need to bring it down. I gotta go now. Thank you so much. Let's play the anthem. Appreciation to those of you that watch it. Tẹ́ bá fẹ́ ibi tí wọ́n ti ní bú yín, ẹ lọ jókòó sórí àwọn broadcast tí wọ́n ní bú yín. Ibi bàbá máa ń búyàn lẹ́ǹkọ̀ọ̀kan, so kò ń ṣe gbogbo ìgbà náà. Tẹ́yìn náà bá bú mi, èmi náà máa bú yín, máa bú ìyá yín, máa bú bàbá yín, máa bú gbogbo yín. Ẹ̀yin náà bú èmi náà, èmi náà bú yín. God no vex. Tá a bá ṣáà ti nọra wa.
I just want something real.
Kò mú ní láti bẹ̀rẹ̀ Twitter space ẹ̀ nísìn. I need 4 minutes. Thank you so much, everyone. Bye for now. Koiki Media ní Twitter yẹn, Koiki Media. Koiki Media. Thank you so much, everyone. I appreciate you.
Iṣẹ́ wa fúnlẹ̀.
Orílẹ̀-èdè. Ìgbàgbọ́ àti bẹ̀rù. Ẹ jẹ́ ká máa ṣiṣẹ́, ẹ jẹ́ ká ṣiṣẹ́. Ẹ ṣé gan ni, ìyá mi Kẹ́mi Sọ́lá. Ẹ má bínú sábúrò yín o, bó ṣe gbà nígbà mí nìyẹn o. Wèrè la máa fi ń pọ̀tì wèrè o pẹ̀lú àwọn tó wà lórí TikTok yìí o. Thank you so much, everyone. Tẹ̀síwájú.
Ọ̀pọ̀ ire àtòhun tó dára.
Àtòhun Àwọn ọmọ dúdú wa.
Bọ́ sípò ẹ̀tọ́ rẹ̀.
Ẹ ṣé gan ni, ìyá mi, thank you so much.
Ìwọ ni ìmọ́lẹ̀.
Èmi náà ti miss gbogbo yín. Ẹ wá sórí TikTok o. No, ẹ wá sórí Twitter o, ẹ wá sórí Twitter o. Gbogbo yín ni mo rí nísìnyí o. Tẹ́ ẹ bá wá sórí Twitter, tí bá wá lálẹ́, màá bú yín dáadáa o. Ẹ má bínú, gbogbo ẹ̀ tẹ́ bá ti gbẹ̀ bú, ẹ jẹ́ ká jọ jẹ́ bẹ́ẹ̀. Thank you so much. I gotta go now because àwọn boys mi ń dúró dè mí báyìí. 2 minutes to go. Bye for now. Thank you so much. One love, one love. Bye for now. Mo kí gbogbo alẹ́ nǹkan sí ní gbogbo platform pátápátá. I hope